Iṣẹ́ mi tí bá tíṣẹ́ mi bá dẹ̀ change tí mi ráyè ṣe ṣó mọ̀, ìyẹn ò mí ni pé mo ti sá lọ nà.
Àwọn ọmọ tó ń bu yín lélẹ́yìí o.
Ọ̀.
Àwọn ọmọ tó ń bu àwọn olóṣù.
Ọlọ́dún tó gbé àwọn rádà.
Bóyá alámàlà náà wà bẹ̀.
Tó yà lábàlá ṣé ẹni bòmí ṣá? Ó kàn lè wá.
Ó fi bóyá òun náà kẹ́rin sí i. Ó clever.
Space for other cast.
Ẹ̀wọ̀n pé ṣe kúṣẹ́ yẹn ní tiẹ̀. Ẹ̀wọ̀n pé ṣe kúṣẹ́ yẹn ní.
Àdúgbò àbí iṣẹ́ yẹn kan ṣe wọ́n ni báwo? Èló ni gbogbo ọmọ tí lọ́wọ́
Àwọn tó ń pín lélẹ́yìí.
Àbọ̀jà wèrè.
Eléyìí bò òun ní blogger tó ń sọ báyìí. Títí kò ṣe lórúkọ ẹ̀. Àbókí ọ̀ṣìn. Àbókí ọ̀ṣìn.
Ọlọ́run ṣàánú wa o.
Àbókí ọ̀ṣìn ni. Òun náà wà ń blog, ó ń blog.
Blogger tó sọ lọ́wọ́lọ́wọ́ rẹ̀. Àbúrò kò tó sáré. Ọlọ́run ṣàánú.
Àwọn tó máa ń bá ìṣe sáyìn nílé. Àwọn onímọ̀ employee wọn lélẹ̀. Àwọn àbókí ọ̀ṣìn. Èyí kọ́ ló yà mí.
Jẹ́ o. Ẹ ọmọ tó ti kú ní bàbá yìí kò fẹ́ gbowó lórí ẹ̀. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad gọ́gọ́ tí sáwọn rádaràdá báyìí.
Kò sábẹ́ ní ilé ìgbà yẹn.
Ọwọ́ ìjà tó gbé wá ní ìdíra rìvásì gba irọ́ òkú ọmọ ọlọ́mọ lélẹ̀ mi lè fi máa lè fi máa fi ọjà.
Ẹ Facebook mò ń bọ̀, ó ní fẹ́ oníkẹ̀kọ́ wá lórí
Àyíká wá justice fún wọn. Ẹni tí ó kọ́ tí wọ́n sọ fún mi ibi tí mo ti ń rí pé àwọn ìwọ ọlọ́pọlọ ni pé ṣé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ justice yìí wọ́n rí mistake kankan tí bàbá yẹn ṣe rí.
Àbí o.
Wọ́n sọ fún bàbá yẹn ṣe mistake láti ìgbà tó ti bẹ̀rẹ̀ justice yìí.
Bàmí èmi náà máa pàrọ̀ lóòótọ́. Èmi náà ti support bàbá yẹn jù náà. Oyè yín.
Nígbà mi náà support yẹn.
Gbẹ́rẹ́ ló ṣiṣẹ́ lára mi. Gbẹ́rẹ́ ló ṣiṣẹ́ lára mi.
Bọ̀tẹ́yìn bá ṣe mistake bí kan, ìyá sọ fún kò ṣe mistake bí. Adé tó mú bọ̀. Kí orí rádaràda ló lọ kọ́. Ó ní igi pàṣẹ àti ewé bí àti.
Bàbá yóò kí n gbà tó ṣe.
Ẹni tó kọ̀ kú ráyè nǹkan orí irú orí bẹ́ẹ̀ yẹn ni.
Àbí o.
Ẹni tó kẹ̀ tó ló wọ justice ṣó ráyè kọ orí orí bẹ́ẹ̀ yẹn. Ọ̀ sọ fún bí bàbá orin tẹ́ ẹ̀kọ́ yẹ kò make sense. Èmi lè ṣe mistake, ṣe ṣe fún àwọn ọ̀dẹ̀ bá lópẹ́. Olórí èmi náà lè ṣe mistake ni wọ́n perfect. Ṣé bàbá yìí kò wẹ́gbẹ́?
Ẹni tó máa wá sókè, ta ló bring Àbíkẹ́ wọ?
Lọ sí.
Ṣé ó ti tán?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, ṣé ẹ máa gbọ́ o, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa o. Ó ní ọmọ yẹn ń parí, ẹ má bínú mọ́mí ọ̀kẹ́ wo. Ó ní ọmọ yẹn ní ọ̀rẹ́ yín gan náà. Ishaq, ó ṣàn pé Ishaq, Ishaq nígbà tó máa ó gbóhùn sílẹ̀. Ó ní kò lè sọ bẹ́ẹ̀. Ó mọ̀ pé Ishaq ò lè sọ bẹ́ẹ̀. Ibi tó dẹ̀ ti gbọ́ ti jẹ́ 270 ó ṣe ní kó play. Ẹni tó ń gbẹ̀mí ẹlẹ́kẹ̀gbẹ̀ngbèrè o, eléyìí eléyìí olójúràn gàndọ̀. Ibi ó ò ṣe sọ bẹ́ẹ̀. Ìgbà tó pé Tóyìn Alámàlà ó ò ṣe sọ bẹ́ẹ̀. Ṣé ó play ibi tèmi ti sọ pé owó ló wá gbà? Ṣó play ẹ̀ fún ẹ? The same you were talking about GoFundMe. Ó ní ó yẹ kán tí kò máa ń ṣe pé kinní ni ní Nàìjíríà ni ó yẹ kán arrest bàbá Mohbad sórí ibi tí ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ sí. Why can't you come for the people in America? The people that their name is on GoFundMe, Ayọ̀délé Fámúìwá, Ọláìtàn Paul and Bukky Jesse. But the only person you mention is Bukky Jesse. Tí kò bá ṣe pé o fẹ́ jà alábòsí. Ẹni tórúkọ ẹ̀ tó jábúrò bàbá Mohbad gangan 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 tí power of attorney wà lọ́wọ́ ẹ̀ that moment. Ó ṣe Amẹ́ríkà gan ló easy láti lọ arrest wọn náà. Tó bá yẹ kó fẹ́ arrest èèyàn. Orúkọ bàbá Mohbad ò sí ní orí GoFundMe. Is justice for Mohbad. Orúkọ bàbá Mohbad kọ́. Àwọn méjì tó kù lára Amẹ́ríkà ò ṣe porúkọ wọn síta. Tó bá mọ oníwọ̀ àwọn tẹ̀yìn tí ń jà ń jẹ́ justice for Mohbad tipẹ́tipẹ́ yè tipẹ́tipẹ́ yè, but o mọ nǹkan tó yẹ kó sọ, o mọ rules and regulation àbí nípa GoFundMe. You live in America and you call yourself a military man and you don't know the policy of GoFundMe.
And you are saying that tí kò bá ṣe pé bàbá Mohbad wà lámì Nàìjíríà, yẹ kán arrest ẹ̀.
Oṣù kẹyọ kan Minute.
Obi. Ẹ mú kọ́ra kọ́bìdì kọ́ra òbídì ó gba $50,000, ṣé wọ́n arrest ẹ̀ lórí GoFundMe? If you don't have a knowledge about something, you don't open your mouth and speak it out. GoFundMe is a voluntarily kinini. Nobody, I repeat myself, they cannot arrest nobody. Ó ṣe mẹ́rin lé mú ìwá Ayọ̀délé Fámúyìwá tó lọ withdraw owó without those two names consent. Ó sọ̀rọ̀, ó dẹ̀ sọ pé wọ́n wà ní justice for Mohbad. If you don't know anything, don't even open your mouth. Okay? Ètí wà fún ẹ. And I'm ready for you. Ọlọ́run wà láìka láti mọ́ bí láì lè àsìn. I'm ready for you. Ẹ̀pà gbóyún mi ká. Oníkọ́ ju mo follow ẹ̀ náà, ó ṣe lọ. Account mi wà open now. Picture wà ń bẹ, video wà ń bẹ, òde lọ ṣá. Kó wá go round, kó wá go level of your fracas, and I will not go that fracas. Màá gbé evidence jáde ni. Ó tọ́ lèmi máa ṣe, mi ò ní purọ́. Ṣé kò ṣe pé ó rẹ̀ ẹ́? Èmi ò ní ṣẹ́, ìwọ nìkan ló ń ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn játijàti. Òun ti wà fracas ti pẹ́ bẹ́yàn kan bá wá bí nìkan wọ́n mọ̀ òun. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ó béèrè, who are you? You are nothing. You are a destroyer. Because if you're in fracas, a fracas people, most of you, you are destroyer. Ẹ̀ ń tóbi kan kó da láyé yín, kẹ́ bàjẹ́ ni. Mo tuntun sọ torí èdè tó pè nìyẹn. Mo dẹ̀ wálé fún ẹ back to back. Mo máa ń sọ pé tó bá lọ sí èpò kíá ẹ kìnnì kan, nǹkan tó ń pè lógún adé àdàbí tí bá sọ nǹkan tó fi ṣépè fún mi lókù. Ó lè ṣépè fún mi kí n má reply yẹ fún ẹ. Ẹ̀yin lè máa kọ́kọ́ máa ṣépè fún èèyàn, èèyàn wá reply yẹ fún yín, ẹ wá máa heart victim. Ọmọ kékeré tó lè bí nínú ẹ, ó sọ, ó ń sọ̀rọ̀ sí ẹ lẹ́nu, dẹ̀ ń dá lóhùn, ó dẹ̀ ń wá fáwọn èèyàn. Ṣé wọ́n wá fún ẹni? Àbí ẹni tó kọ pé blogger bàbá Mohbad ṣó gbé, ó gbé ọ̀rọ̀ ẹ sórí orí blog ẹ̀, ṣó wá fún ẹni? Ó porúkọ mi ni mo fi sọ̀rọ̀. Tó bá porúkọ mi, mi ní sọ̀rọ̀. Mi ò lè gbèjà anybody. Mo tó ìjà ara mi gbè. Mi ní sá wọlé fún yàrá ìjà anybody yín. Ìjà alájà anybody mi ní sá wọlé fún yín. Nobody can stop me for using my voice to advocate for justice for Mohbad. And I stand with Baba Mohbad 101%. Ṣé ń gbọ́? Èmi ò ń ṣe alábòsí. Mi ò ń sá kiri. Tí bá dúró tìyàn, mo dúró tìyàn ní. Bí bá dẹ̀ dúró tìyàn, mo máa wọnú ilé mi lọ ni.
Ẹ ṣe, mummy Yéṣu, ẹ má bínú.
Ẹ jẹ́ mute.
Ẹ ṣe your submission, màmí, ẹ má bínú. Ìyá mi. Ọmọ olóko àbàjá lọ́rùn. Kí lorúkọ orí kìyìn kìyìn? Ọ̀rẹ́ mi, ẹ ṣe. Ẹ ṣe ó wà ń bẹ́ o.
Màá sọ̀rọ̀ later.
Ike owó, ẹ give submission yìí.
Ọ̀kẹ́ owó.
Yeah.
Yes ma. Ṣé rí, Yorùbá sọ pé, ẹ má bínú o, mo láìpẹ́ òwe díẹ̀, pé ọmọ àlèyàn ló máa ń rínú tí ò kì í bí. Kò dẹ̀ sí ẹni tá a bá bù yẹ̀ bú bàbá ẹ̀ lójú ẹ̀ tí ò bá sọ̀rọ̀. Nílẹ̀ Yorùbá, wọ́n gbàgbọ́ pé ẹ̀rù ìjà ló ń bà. But ju gbogbo ẹ̀ lọ́mọ mi yé t 70 with the little nǹkan tí mo gbọ́ ń sìn, I just have to tell you pé kẹ́ má bínú. Ẹ wò ó pé títorí ọmọ tẹ̀ ń jà fún yẹn lẹ ṣe gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń gbọ́ yẹn. Ọlọ́run dẹ̀ máa vindicate wa, a máa jà àjáyege lórí ọ̀rọ̀ Mohbad. Lórí ọ̀rọ̀ yẹn, ó pọ̀ díẹ̀ lójú tèmi. Mo rí bíi pé ẹni tó ń sọ̀rọ̀ fún máa tẹ show picture ẹ̀ nísìn, ó kàn fi máa yẹn cash cruise ni. Bọ́ máa yẹn òbí àgbàlagbà láti farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀ bó ṣe ń lọ náà ń tẹ̀lé. Ẹ má bínú, ó pọ̀, ó loud, kò sẹ́ni tó máa gbọ́rọ̀ ẹ̀.
Èmi kékeré gan bá gbọ́, máa jà, máa bínú, but ẹ torí tọlọ́run, ẹ farabalẹ̀, má bínú. One thing tó dá mi lójú ni pé kò ní pẹ́, kò ní jìnnà, ẹ̀kọ́ máa padà fojú mímu wọn. Justice tá a fẹ́ yẹn, bọ́lọ́run ṣe wà tẹ̀mí ẹ̀ wà, á máa padà rí. Torí tá a bá rí, ọ̀pọ̀lọpọ̀ owó ẹ̀ tún ṣe máa ṣẹlẹ̀. But tí justice bá jáde, ó máa fojú àwọn ẹ̀ka èèyàn síta, á dẹ̀ jẹ́ káwọn kan náà tún tọwọ́ wọn bọ́ṣọ. Mo kàn gbàdúrà fún gbogbo ẹ̀yin màmá màmá tẹ́ ń jàjà láti ọdún yìí tí ò dẹ̀ sun yín, tí ò rẹ̀ yín. Bọ́lọ́run ṣe wà tẹ̀mí ẹ̀ ń bẹ ò, lórúkọ Jésù, kò sẹ́ni tó máa fọgbọ́n bójú ọmọ nù gbogbo wa.
Àgbàgbé mi kalẹ̀.
Àní ṣe lásán irú ẹ̀, àní fi irú ẹ̀ gbà á. Bọ́lọ́run ṣe wà tẹ̀mí ẹ̀ ń bẹ ò, àyìn Ọlọ́run. Ẹ má bínú mà, that's just my little submission.
Thank you, ma. Àbọ̀wé. Ọdún yìí. Sí kọjọ.
Hello, àǹtí Àmọ̀rí, ẹ kálẹ́ mọ́, ẹ kúrò lẹ́mọ mi létí.
Ẹ máa ní sọ̀rọ̀ sí pẹ̀. Kí ló dé?
Ẹ wo, ojú mi dí gan ní lẹ́nu ọjọ́ mẹ́ta ìjàre, ojú mi dí. Yeah.
Ọjọ́ Fọlá ẹ̀wọ̀n wá.
Ah, ẹ wo jàre, ẹ wo, ẹ kí ló ṣe pé mi ò really lè sọ mọ́ ìtorí mi tí really get nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. So mo àárín méjì ni mo ti join. So I still mi ò tí get nǹkan tó ń ṣẹlẹ̀, kò tí really yé.
Ẹ pàgbé yín mi ká lọ sọ́dọ̀ the music.
Ẹ
Ẹ pàgbé yín mi ká lọ sọ́dọ̀ the music.
Bẹ́ẹ̀ mo ok, ohun the music ni mò ń gbọ́, mo ń rò náà pé ó dà kí bọ́ yẹn ló ń sọ̀rọ̀. Ẹ wọ́n náà, ṣé bọ́ yẹn ń sọ̀rọ̀ sí mọ́mí yé tí 70 again ni?
Ó wá sọ fẹ́ pàgbé yín mi ká pé àwọn tó wà ní Justice for Mohbad, wọ́n sọ pé owó lẹ pàgbé yín mi ká fẹ́.
Ah, ah.
Kọ́tẹ́ mímọ̀ tẹ pàgbé yín ká ẹgbẹ́ pàgbé yín ká yẹ kó wá béèrè pé àwọn olóṣọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbé fọ́tò each and every one jáde, ẹ pàgbé yín ká wá ń bọ̀.
Ah. Ọmọ yẹn orí ẹ wá ní iṣẹ́ ṣòkò orí ẹ̀ pé gan ṣá. Mọ́mí yé tí 70 máa pẹ̀lú àwọn ọmọ rántí alẹ́ ọjọ́ kan tó ní tó ń try láti make excuses fún ipe àtòrò ń ká lòlù ni torí ẹ̀ kò dẹ̀ torí ẹ̀ lè jẹ́ kó máa bínú kíákíá káwọn èèyàn understand ẹ̀ ipe torí ẹ̀ náà wọ́n ṣe support ẹ̀.
Ẹ máa gbọ́ màámi, ẹ gbọ́. Ká wá fi ẹ̀yà, ẹ máa gbọ́.
Pẹ̀lú àwọn
Àwọn náà àbẹ́ ẹ̀lẹ́kẹ̀ olùsí tó ti owó mi ti bá wọn. Èlò lọ́fẹ́ gbà lówó àwùjọ pàápàá. Ẹni tí ẹni tó ń sọ̀rọ̀ owó lójoojúmọ́ àti máa tọrọ owó ni. Àbúrò òṣì làwọn eléyìí. Nígbà náà pẹ́ tèmi jáde tí mo sọ pé
Èyí tó gbé sojú ni, èyí tó gbé sojú lẹ̀ ṣe ní Yankee.
Ẹ
Ẹ àwọn oníṣẹ́ fàmí lẹ wá sọ̀rọ̀ sí báyìí. Bàbá ẹgbẹ́ agbóyún lọ́wọ́ àti
Ẹni kọ́kọ́ tá ló dúró, àbóyá wèrè ni, àwọn olówó nu òkú ọpọlọ ọmọ kókó.
Kásán ìwé báyìí tọ́jú.
Àwọn ohun táwọn sọ sí ni pé àwọn kan fi àwọn fi ń wékè owó ni làwọn ṣe dúró síbẹ̀.
Ẹ o. Kásán ìwé báyìí tọ́jú píkṣù ẹ̀ sílẹ̀. Ìwé báyìí tọ́jú píkṣù ẹ̀.
Ẹ bá mi ẹ bá fún kí ni kẹ bá mi sẹ́yìn sí ní WhatsApp.
Ẹ pàdé náà máa wà lára wọn.
Ṣé mi sì sí gbogbo ẹ justice for Mohbad, justice for baba Mohbad, owó làwọn mékì tí wọn.
Pàdé Ṣákì náà máa wà pẹ̀lú wọn.
Nígbà rẹ nǹkan sọ fún gbogbo wa nìyẹn.
Bẹ́ẹ̀.
Ẹ̀yà máa fi kúkú náà tó jẹ́ kẹ́mi dúró sí justice for Mohbad ní pé mo mékì owó o. Ẹgbà mi ní káwọn kúrò owó ló ṣe kúrò. Bí ìyẹn kúrò ní iṣẹ́ mi ò fún ní táìmù omi ti
Wọ́n pọ̀ tó máa ń pín wọ́n pọ̀ gan.
Wọ́n yà fún mi.
Wọ́n wà lọ́wọ́ mi. Pẹ̀lú pàdé ní Ṣákì náà, pàdé Ṣákì náà máa ń wà láàrin wọn. Pàdé yín lásìkò Bukky Jesse.
Ẹ mọ́ mọ́.
Gbogbo jọ máa ń wà ní.
Bàbá bẹ́sẹ̀ la gbọ́ gbọ́dọ̀ dúró kó ní pé mò ń wówó nínú justice for Mohbad. Èmi di èmi wówó nínú justice for Mohbad.
Bàbá fẹ́ lọ wọn kì í sọ̀rọ̀ yẹn ní ìṣèjú best caller. Wọn ò lè sọ ní ìṣèjú best caller.
Owó bíi ti báwo? Nígbà tí
Èyí best caller náà ti máa ń sọ.
Iṣẹ́ mi tó bá tíṣẹ́ mi bá dẹ̀ change tí mi ráyè ṣe ṣó mọ̀. Ìyẹn ò mí ní pé mo ti sá lọ nà. Ìyẹn
Àwọn ọmọ tó ń bu yín lélẹ́yìí o.
Ọ̀.
Àwọn tó ń bu àwọn olóṣù.
Náà wà ń bẹ̀.
Tóyìn Alámàlà, ṣé yẹn lè bomi ṣá? Ó kàn lè wá.
Ó fi bóyá òun náà tẹ̀lé sí i. Ó clever.
Owó báwo lẹ bá.
Yeah, mom is culture. I hope.
What exactly is that boy's problem? Kí ni problem ẹ̀ gangan náà? Ṣé relevance ló ń wá ni àbí kí ló ó tún nísìnyí ó tún kó tún máa forí gbárí ló tún ń ṣe báyìí? Ah, ah. No, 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 this is too much. Àwọn tó ń bu yín leléyìí o, àwọn tó ń bu yín ó tún ah ah. So lẹ́yìn gbogbo eléyìí tó ṣe tẹ́ everybody yìí gbà, I'm even surprised bó lè sọ nǹkan bẹ́ẹ̀ yẹn nípa mummy 8070. I'm so
Ẹ rà pé ẹ get ẹ̀.
Bàbá yẹn ò
Tí n bá sọ nǹkan pa yín, tí bá ní èèyàn kan sọ nǹkan pa yín, ṣé ẹ máa ní kí n send the evidence kan ni? Ṣé yẹ kẹ́ bú èèyàn immediately? Eléyìí àgbàlagbà ni, kò yẹ kó bú èèyàn immediately. That means that tẹ bá wo content nǹkan tó bó ṣe ń sọ̀rọ̀, ìgbà tó dárúkọ Mr. Ishaq, ó ní láíláí kò lè bóun ṣe gbọ́. Ó dárúkọ Tóyìn Alámọ̀lá, ó ní kò lè bóun, but èmi lè bú ló fi ṣépè fún ara ẹ̀, àbí?
Dípò ó ti ní sínú tẹ́lẹ̀.
Ayé yẹn Da, this is what I'm saying. Ẹ gbàgbé boy yẹn. Ọmọ kékeré ni boy yẹn jẹ sẹ, ẹ jẹ́ máa ṣe nǹkan bíi kínní. Ọmọ kékeré ni boy yẹn jẹ. And kékeré lélẹ́ Yorùbá tó ń send sí mi, mo wọ́n ṣẹ̀ṣẹ̀ wà ló ń gbọ́. Tẹ bá rí ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó ń sọ jáde lẹ́nu. Bàǹtàbàǹtà ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Ah, àná èmi ò ẹ̀ ọ̀kẹ́ máa ń ṣèdè kan ọmọ yẹn.
Sẹ́ni tẹ́sẹ̀ sọ pé ex military man lélẹ́yìí.
Ó ní ṣèbí sójà níṣẹ́ tó ń ṣe. Èmi lanu sátẹ́gùn UK ní mi ìṣiṣẹ́.
Kò kí ń ṣe sójà, wàláì sójà ọkọ̀ tó mi ò dẹ̀ mọ̀ bóyá other rank ni o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ officer tó jẹ́ rank, kò lè sọ̀rọ̀ bí eléyìí. Bóyá other rank ni, he can never be an officer kó máa sọ̀rọ̀ bí eléyìí láíláí. Bóyá other rank ló wà ló ti kúrò ní iṣẹ́ military. No military man will talk like this. He is not. Ó lè jẹ́ àwọn sergeant.
Létí ó dẹ̀ ń dá lóhùn, ó dẹ̀ ń wá fáwọn èèyàn, ó dẹ̀ ń wá fáwọn èèyàn. As if you are
Because they are taught intelligence. Any military man tẹ́ bá rí mà, wọ́n kọ́ wọn ní intelligence.
Máa sọ ní
So tó bá wá gbọ́rọ̀ fún bẹ́ẹ̀ yẹn, kò ní jump to conclusion. So ó láti jẹ́ bóyá depot ló lọ, kò lọ NDA. This is another rank. Kó wá prove ẹ̀ fún mi pé military man lòun, òun dẹ̀ jẹ́ officer. Tó bá kọjá rank corporal àbí kí, what is the other one? Corporal àbí staff sergeant, ó pẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. No military man tó jẹ́ real officer ló máa sọ̀rọ̀ bí eléyìí because they are taught intelligence. So téèyàn bá ń sọ̀rọ̀ fún ọkọ, tẹ́ bá ní Muslim tó bá ń rojọ́, wọ́n máa máa dákẹ́, wọ́n máa wò yín. They won't say anything. Wọn ò ní fèsì. They will not reply. No, àgbàyà ó dẹ̀ tún wá já gbàlagbà, ìwà àgbàyà ló wù yẹn o. So òun ló wá mú gbogbo ebú tó tó yẹn just because wọ́n sọ pé you've not even seen evidence. Tó bá jẹ́ pé rọ́ ló wá pa ńkọ́? So ó jókòó pẹ̀lú ọmọ kékeré yìí, òun ló ń ṣe bíi pé round table náà wà tó ti ń sọ̀rọ̀ yìí. I did not even know that. Ó ga o. Ẹ̀tọ́ ọmọ yẹn náà mà ó ti ń kọjá ìyẹ̀jú o. He is doing too much already. Ìyẹn the music.
Àní speaker
He's doing too much. He's doing too much already.
Speaker ní sẹ́ ó sì ní.
Ma? Hello? Kí ló ṣe ń pè é? He needs to be taught a lesson o. He needs to be taught a lesson. Na kí ló dé? It's too much. The other day náà ló jẹ́ kí n sunkún tó gbé picture bàbá síta tó ń pariwo lórí.
Àní ẹ̀fọ́ ọmọ yẹn lè sẹ́.
Ẹ́
Sí kọjọ, sí kọjọ, ọbẹ̀ ọ̀rẹ́ mi, ọmọ yín ó jù lọ, sí kọṣọ. Àwọn nǹkan kan wà, ẹ jẹ́ èmi máa ń mọ nǹkan tí máa ń sọ o. Ṣe rí pé mi ò sọ̀rọ̀ láti.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ nǹkan mà based on nǹkan tẹ sọ lọ́jọ́ yẹn, mi ò sọ̀rọ̀ pé ó máa ń ká lòlò pé kinní kọ̀ọ̀kan àwọn èèyàn understand pé kinní. I didn't know about him. So ọjọ́ kan báyìí tí mo wá rí pé wà ní mo kàn rí pé wà ní platform kan, mo dẹ̀ join ẹ̀, mo wá rí pé okay, ọmọ tẹ́ ẹ̀ ń sọ, ìgbà tí mo wọ́n tó yẹn tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ní, "Oh, this is the boy tẹ́ ẹ̀ ń sọ," because ó jẹ́ kí n follow ẹ̀ ní. But immediately after ọ̀rọ̀ bàbá yẹn, mo follow ẹ̀, mo ọ̀fọ̀ tó dé mi náà lẹ́ni tó close mọ́ mi tó ń ká lòlò, so mo understand.
Èmi náà lẹ́ni tó close mọ́ mi tó ń tẹ́ kó ó ń ká bẹ̀tẹ̀ ìyẹn ò kí torí kò kí ń sọ̀rọ̀ much, so ẹ ó quiet gan, ẹ lè really mọ̀. But mo fẹ́ kí n understand nǹkan tẹ̀ ń sọ ní ẹbẹ̀ tí.
Namesake mi.
Bọ́ọ̀ yìí, ẹ jẹ́ ká gbàgbé pọ̀pọ̀ kékeré ni.
Mọ́mísí culture, ẹ má bínú, ẹ ní sùúrù.
Ó dà pé ẹ̀mọ̀ nǹkan tá à ń sọ.
Ẹ má bínú.
Ó pè tọmọ kékeré bá tiẹ̀ wà ọmọ kékeré, kí ló àgbàlagbà ò lè wúwa àgbàlagbà?
Wọ́n gbé.
Ọmọ fúnra rẹ̀ ò lẹ́kọ̀ọ́, ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́.
Ibi tẹ́mi lọ kọ́ nìyẹn ṣá ẹ.
Mọ́mísí culture, ẹ change ọ̀rọ̀ yín sẹ́. Ah, ẹ change ọ̀rọ̀ yín. Ah.
Ọ̀tọ̀ nìkan tẹ́ ń sọ.
Ẹ change ọ̀rọ̀ yín. Ó sì lọ́mọ yẹn, ẹ change ẹ̀.
Nǹkan tẹ́ èmi mú jáde nù ẹni yìí gangan.
Ọmọ tá à ń sọ yóò ní.
Torí mi ò ní any connection pẹ̀lú ẹni.
Ẹ gbàgbé yín ká àjẹgọdọ̀ bọ́ wọn náà. Ó ti yẹ yín mà.
Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ má wòrí.
Ẹ gbàgbọ́dọ̀ bọ́ wọn yẹn. Advice la kọ̀ máa fún ẹ, má dọ̀mọ́ ẹ má fihàn ní relevant. Ẹ gbàgbé yín má tó jẹ́ kọ́tà ní gbé wa. Tó ti yẹ yín.
Èmi bẹ́ẹ̀ kẹ́ nǹkan tí rí
Even the ẹ pagbo yìí mi ká mi ò mọ̀. Nígbà yẹn náà mo ti rí
Brother mi ni wọ́n.
Ṣé mọ̀ pé orí platform yìí, àǹtí Àmọ̀rí, mo ti mọ a lot of people tó wà fún justice tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó máa ń tó tọ́ ni wọ́n máa ń confuse mi. Ẹ ní mọ eléyìí tó jẹ́ eléyìí aṣọ left lẹ́ni, aṣọ right lọ́la. So gba tí mo join, mo ẹ̀ṣẹ̀ máa mọ̀, ok, èèyàn báyìí, èèyàn báyìí, mo ẹ̀ṣẹ̀ mọ àwọn tó jẹ́ true justice fighter. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò, so mi ò, this particular person ẹ pàgbọ́, mi ò mọ̀. So bí mo ṣe rí picture gan, I was wondering pé bóyá eléyìí.
Ẹ má bínú, ẹ Amọ̀rí, ẹ gbé pẹ́là wá, ẹ kò yẹ yín. Mo ti ẹ̀hẹ́, ó dà kó ti wọlé, kó wá kó gòkè sí i. Mo ti Yes, ó ti join.
Ẹ pàgbé yín ká. Ẹ pàgbé yín ká, ẹ join. Ó yẹ jẹ́ mi invite wọn.
Ẹ láyọ̀ quit, ẹ má worry, ẹ má play òun yẹn sìn.
Ẹ jẹ́ kí n tó.
Ẹ ṣé kí n máa play òun yẹn sìn?
Mo ti invite wọn. Sọ fún pé wọ́n ń ṣèyàn, ẹ máa rí i.
Ẹ̀hẹ́n. Ó yá, ẹ mú lẹ́ Amọ̀rí, ó yá, play o, play, ẹ play kíní yẹn sìn.
Ẹ gbàgbé yín ká ọ̀hún náà, ṣùgbọ́n mọ̀ nǹkan tó sọ. Wọ́n gbé kíní yín wá pé ẹ bú àwọn, pé àwọn sọ pé ẹ ń pa, ẹ ń gba owó, ẹ dẹ̀ gbọ́ confirmation, gba owó, ẹ dẹ̀ gbọ́ confirmation.
Understand? But bí an hour to this time, ó yẹ kí n parí mi iṣẹ́ ṣe gbọ́. Ẹ má bínú o.
Ẹgbẹ́ ọmọ mi yé
Ó yá, ẹ play kíní, ẹ play kíní, ọmọ ó kò ní gbọ́ ni, ó máa gbọ́ náà, ẹ play sí létí.
Àwọn lè sọ̀rọ̀ dáadáa mọ́ wọn.
Ẹ lè play sí létí kó gbọ́, tèbí kò ohun ẹ̀yìn àbí ohun tèmi ni.
Ẹ̀yà. Wọ́n kọ́ máa join ni wọ́n ní lè sọ̀rọ̀. Wọ́n kọ́ máa join ní lè sọ̀rọ̀.
Wà lórí platform wà nínú àkáǹtì. Mo
Òkò náà lè chat. Ok.
Àwọn àgbàlagbà tí èmi máa
Ìlú fẹ́ gbà ló wà òun lọ pàápàá. Ẹ̀yin tẹ́ ẹ máa fún ọ̀rọ̀ lójoojúmọ́ àti máa tọrọ owó.
Kí ni ọmọ yẹn tí.
Mo jẹ́ ok. Ṣó mi ń pè lókè? Ẹ má bínú. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ọ̀yà. Ẹ má bínú, èmi sì mọ̀ pé mo láàdì ṣó mi. Ọ̀yà.
Àbólòṣì yé ti sẹ́wọ̀n tó wọ́n bá wò.
Èèyàn tó sọ ní ìláwọn.
Àwọn náà àbẹ́ ẹ̀rẹ́kẹ̀ olóṣì ẹ̀ lójú. Owó mi ti báwo. Ìlú fẹ́ gbà ló wà òun lọ pàápàá. Ẹ̀yin tẹ́ ẹ máa fún ọ̀rọ̀ lójoojúmọ́ àti máa tọrọ owó ni.
Láyọ̀ please, ẹ má bù wọn.
Náà lọ pẹ́ tèmi jáde tí mo sọ pé
Èyí tó gbé sojú ní, èyí tó gbé sojú lè ṣe ní Yankee.
Ẹ.
Ẹ ààyè.
Òun ni ẹ pàgọ́ yìí mi ká. So wọ́n lè chat. Yé tí 70 ò dẹ̀ síbi ọ̀dẹ̀ ẹ̀wọ̀n náà wà bí báyìí. Yé 70 ṣe máa sọ̀rọ̀.
Ah, mo ṣe ti máa ṣe fẹ́ kí n sọ̀rọ̀, mi á sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Nítorí agbègbè yín mi ká mi, ibi tí mo ti sọ pé owó ló wá gbà, mo need evidence yẹn for abusing me. Mo need evidence o, nítorí as old as you are, ọmọ tó ń ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ó lè bí lọ́mọ, ó yẹ kó béèrè evidence. O kàn bú everybody and it's like you want to come for me. When they mention Mr. Ishak, oní kò lè bú ẹ. Ẹ Tóyìn Pẹpẹrẹpẹ, even Bayo Bini, oní kò lè bú ẹ kó ti mọ̀ tẹ́lẹ̀. So ṣé mi ni mo máa bú ẹ? Anything tó bá sọ, ma reference back to what you said on this justice for Mohbad.
Because ìwọ ló gbé record wá fún wa nígbà tí Tọ́lání tí wà tí Tọ́lání sọ̀rọ̀. Ìwọ ló gbé voice note wá fún wa. Ìwọ náà ló wá wá ní year 2025 tó tún ní bàbá yẹn mọ kú tó pọ̀ mọ́. Ìwọ náà ló tún sọ wọ́n ibi tí mo ti sọ yìí pé ẹ bá gbé yín mi ká, owó ló fẹ́ gbà, òun láti bring it out, torí ẹ̀ ló fi fúnra ẹ lépè. Ibi kan tó fi fúnra ẹ lépè nìyẹn, òun láti bring it out. It's like you want to come for me. Òun sọ̀rọ̀ GoFundMe. If you know the policy of GoFundMe and you live in that America, you should know better. GoFundMe is a voluntarily something tí wọ́n force anybody láti dá. Ó ní tí kò bá ṣe pé bàbá Mohbad wà Nàìjíríà ló yẹ kó arrest ẹ. Ṣé orúkọ bàbá Mohbad ló wà lórí GoFundMe? And the only name you mention on that GoFundMe is Bukky Jesse. Why can't you mention Olaitan Paul, Ayọ̀délé Famuyiwa, because they live in America, abi? Why can't you mention those names? Àwọn yẹn gan, ẹni tó gbowó jáde gangan ni Famuyiwa, òun gan ló yẹ kó sọ pé kán lọ arrest. And you are saying that you've been on this justice for Mohbad. Àwọn kan wá join, ẹ tẹ̀ máa ń pera yín léèyàn. Àwọn kan wá join. Justice for Mohbad is not for only TikTok or
Mummy Yeti, ẹ wọ́n lè chat, ẹ jẹ́ kán chat, ẹ má bínú.
Ẹ kọ́ ṣé mo dì lọ́wọ́ mu ní mi dì lọ́wọ́ mu náà, ṣèbí ọ̀rọ̀ lèmi sọ, òun lè chat náà.
Ẹ̀yẹ ní sùúrù, ẹ jẹ́ kán chat, ẹ ní sùúrù.
Wọ́n ń gbé mi pé kémi wọ ẹ̀kẹ́, báwo ni wọ́n ṣe rí ìyàwó tí wọ́n gbé sílé, báwo ló ṣe rí?
Mummy Yeti, mo ti sọ fún ẹ, má bínú.
Ẹ wọ ẹ jẹ́ ń dákẹ́ ẹ.
Ẹ jọ, ẹ lè chat, ṣe ti gbọ́, ẹ jọ. Mi sọ fún yín pé ẹ pé wíyín ká tèmi mọ̀, tó bá gbé nǹkan kan wá, bébí ṣe mọ̀ wọ́n ni pé wọ́n á ní evidence dà. Ṣó ti yé yín? Láti ṣẹ̀gbàgbọ́ ìgbà tí mo mọ̀, wọ́n máa ń béèrè evidence. So bí ṣe wá jẹ́ tó ń pè evidence kan tó ẹ̀gbọ́n bí everybody. Ẹ má bínú tó yín pèpèrè ìpàdé gbogbo yóò ti yé yín. Wọ́n máa ń sábà ń béèrè evidence. Ẹ zi culture ṣe fẹ́ sọ ní ẹ̀sìn ẹlẹ́ẹ̀tì rẹ̀ dì.
Mi ò ní, mi ò ready o. Mo busy lẹ́ẹ̀kan ni. Mo ń tajà. Ṣe rí nǹkan kan tẹ́lẹ̀ kọ̀ọ̀kan fẹ́ sọ sọ́rọ̀ ọ̀rọ̀ wọn ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Wọ́n ṣe máa ń sọ̀rọ̀ sí everybody nìyẹn. Tẹ́ ń kó gbogbo wa pọ̀ láti ọjọ́ ta ti ṣe justice. Ṣé nǹkan tá à ń ṣe?
Wà ń bíbà ẹ̀ tó ń pèpèrè.
Ẹni pé àwa ń gba owó lórí justice. Kí là ń gba owó fún? Kí nìkan tẹ̀yà àti mummy Yétì, kí nìkan tí wọ́n ti ṣe fún yín tẹ́ fi ń bú wọn lépè, tẹ́ fi ń ṣépè tó tó yẹn? Èpè yẹn ti pọ̀ jù náà. Bí wọ́n bá tiẹ̀ rí anything yẹn, máa béèrè evidence lọ́wọ́ mi. Ìpẹ́ fún mi lẹ́vidence. Àgbàlagbà ní ìnà ẹ̀ kì í ṣọmọdé. Tẹ wá fún gbogbo wa. Ṣé irú ìyẹn ló mọ máa sọ̀rọ̀ fún ilẹ̀ máa gbà wọ́n gbọ́? Bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ láti bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ sí everybody nìyẹn bẹ́ẹ̀. Ṣé lórí pàjọ́ wá justice of Mohbad? Lọ́wọ́ ti pọ̀ jù náà. Tó bá jẹ́ pé bóyá ọ̀dọ̀ àmọ̀rí àbí ọ̀dọ̀ ohun èèyàn wa kan tá wà, a máa fa jáde báyìí lọ. Aṣẹ́nu kò fún yín ni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ́wọ́n èèyàn ẹni àwùsí wa nípa wa tọrọ owó ṣáwá jó ní bára àbọ̀ sọ nípa wò níṣẹ́ lọ́wọ́. A níṣẹ́ lọ́wọ́ náà. Tábà tẹ̀yẹ́ pọ̀ àwọn èèyàn wá sọ nǹkan fún yín, at least ẹ máa máa wò ó wò kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní judge. Ọ sọ̀rọ̀ ọmọ mi yé tì fún yín, ẹ dẹ̀ mi evidence dà. Ẹ jẹ́ kí n rí evidence. Èèyàn máa work with evidence ni. Ẹ rí evidence. Èèyàn dédé sọ nǹkan fún yín, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè tó tó yìí. No, ó ti pọ̀ jù náà. Ah, ó pọ̀. Ah, kí ló dé?
Tóyìn pẹpẹrẹmpẹ, ṣé ẹ ti gbọ́ ẹ ti gbọ́ kí
Mo fẹ́ sọ ọkọ̀ fẹ́ gba ẹ̀pà gbẹ̀yìnká, ẹ̀pà gbẹ̀yìnká. Tó bá ń wá mi, I follow you, I swear, mi block ẹ. Go to my account, lọ ṣe shopping. Tó bá jẹ̀fẹ̀ lọ sórí Facebook, Raliat Yetunde Kazeem ń jẹ́, mo fọwọ́ gbàjà, lọ ṣe shopping.
Tóyìn pẹpẹrẹmpẹ.
Mo nídìí láti send picture mi fún ẹ because oní fracas ló ń ṣe.
Tóyìn pẹpẹrẹmpẹ, sister mi.
Ẹ jẹ́ àjẹ rẹ́rìn kí n dákẹ́.
Máa ní Fracas, fracas, fracas.
Ìbílẹ̀ yín wà.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Tóyìn máa ń
Ṣé máa fi fracas dáhùn èèyàn lé dẹ́rùbà èèyàn ní fracas tó tiẹ̀ ti di gúgúrú àtẹ̀pà? Òun lè fẹ́ máa sọ̀rọ̀ kí ló ń jẹ́ fracas? Àwọn èèyàn ti mú bọ̀, wọ́n ti ṣe nǹkan tó ní nǹkan tá a gbé wá sórí sí TikTok. Ẹ fẹ́ gbé fracas wọ̀. Ẹ lè máa fẹ́ máa ṣe fracas. Fracas fún kí ni?
Tó sọ ní ilé ìláwọn.
Kí ló dé ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wa? Kí la ṣe fún yín? Ẹ̀yin máa jẹ̀ yín náà gbọ́ kọ́tẹ̀ sílẹ̀ lágbára. Ẹ̀ ń pè yọ̀kọ̀ ló ló ṣìyàwó lé fọ̀dá máa tàn. Kí ló ṣe fún yín tó ṣe ìtẹ́lẹ̀?
Ṣákí ló máa wà pẹ̀lú wọn.
Nígbà rẹ nǹkan sọ fún.
Gbogbo tẹ̀ ń sọ, má bínú, mi ò tí lè sọ̀rọ̀ ṣe gbọ́. Màá sì join yín later.
Iṣẹ́ mi ò ní kí táàmù mi ti
Ọ̀pọ̀ nǹkan tó máa ń pè é. Ọ̀pọ̀.
Hello, sorry, ẹ má bínú.
Àwọn ò ṣe fracas.
Ẹ dúró, ẹ gbọ́ bíbá, ẹ gbọ́ bíbá má mi.
Pàdé yín lásìkò la Bukky Jesse.
Ẹ kó mọ.
Gbogbo ìjọba máa ń wà ní.
Bàbá Bẹ́sọ̀lá gan gbọ́dọ̀ dúró kó ní pé mò ń wówó nínú Justice for Mohbad. Èmi ní wówó nínú Justice for Mohbad.
Yorùbá fẹ́ ló wọn kì í sọ yẹn ní ìṣèjú best caller. Wọn ò lè sọ ní ìṣèjú best caller.
Owó bíi ti báwo? Nígbà tí
Èyí best caller náà ti máa ń sọ.
Iṣẹ́ mi tí bá jíjẹ́ mi bá dẹ̀ jẹ́ tí mi ráyè ṣe ṣó mọ̀. Ìyẹn ò mí ni pé mo ti sá lọ nà.
Àwọn tó ń bu yín lélẹ́yìí o.
Ọ̀.
Àwọn tó ń bu àwọn olóṣù.
Olórí fẹ́ gbé àwọn rádà.
Bóyá alábàlà náà wà ń bẹ̀.
Tó yẹ lábàlá sí ẹ̀rí bomi ṣá. Ó kàn lè wá.
Fi bóyá òun náà tẹ̀lé sí i.
Owó.
Ẹ̀wọ̀n bí ṣe pé
Àwọn gbogbo ilé ìṣẹ̀lẹ̀.
Èyí ló ṣẹlẹ̀ kú ṣẹyẹ báwo?
Wàhálà èmi tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ ni.
Báwo? Ìlú ni gbogbo ọkọ̀ lọ́wọ́
Àwọn tó ń pín lélẹ́yìí.
Èyí ló ṣẹlẹ̀ èyí. Mo dẹ̀ mọ̀ pé Star Tóyìn ò lè bẹ pàgbó yìí nìkan.
Ẹ pa bóyí mi ká, bọ̀dá Yínká, bọ̀dá Sunday.
Wọ́n wà bí iṣẹ́ wọn ní ó dá after one hour, wọ́n máa join.
Ṣé o wà pa báwo ni? Kásán.
Mo wà. Kí lẹ lọ ṣe lọ́dọ̀ ọ̀bọ̀n yẹn? Ìgbà tó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún yín, kí ló tẹ̀lé dààmú lẹ́nu pé kí ló mí ìbàdí àti pé Tóyìn ò lè bú mi?
Ẹ má worry, màá sì sọ̀rọ̀.
Ó ti dààmú lẹ́nu, ó ní wò lè bóun.
Ní time díẹ̀.
Ó ní ẹ̀pàgbé Yínká ti sọ pé wò lè bóun. But ẹni tó fẹ́ wá fún ló fẹ́ wá fún. Mo dẹ̀ ti ń dúró sí ẹ̀ wà láìka
Ṣé ní music bible ṣáyé ẹ̀dùn ọ̀nà ṣáyé ẹ̀ fẹ́ bàjẹ́ olórí
Ó máa fòfo débẹ̀ ni.
Ó fẹ́ kú ṣá.
Star Tóyìn, Star Tóyìn, ẹ ká
No, Tóyìn, Ẹ̀pàgbé Yínká ní ìwọ ò lè wá fóun.
Màámi.
Ìwọ ò lè sọ.
Ọlọ́run.
Èmi ló kú ẹ pè láti bẹ̀rẹ̀. Ó dà pé àwọn èèyàn
Olórí burúkú ni bọ́ yẹn ni, ó ń ṣe èrè ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má.
Téèyàn bá sọ pé ọ̀hún dákẹ́ láti jọ èèyàn fẹ́ sọ̀rọ̀. Àwọn olórí burúkú kọ̀ọ̀kan máa kọ̀ fẹ́ kéèyàn sọ̀rọ̀ ṣá. Are you mad?
Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyá mi.
Dàdà dídí ọ̀pọ̀nù adatọ́.
Ní ẹ ká lóore gbọ́ ẹ jẹ́ ká mọ̀ replay, ẹ jẹ́ ká mọ̀ replay kó lè yá àwọn èèyàn ibi tí mo ti ń bọ̀. Torí mo dídì ìní dídì wá fẹ́yàn.
Má ẹ̀ ẹdún náà, ẹjọ́ máa ẹjọ́ má ẹ̀ fún àtúndárúkọ mi ní ayé ẹ̀ tó máa fi kú. Tó máa fẹ́ kú pa ẹ́ dànù.
Nǹkan tẹ́bi kọ́ mọ̀ ni pé.
Oyin kínní yẹn tó bá fẹ́ gbé ó wà lọ́jọ́ títí.
Ọkọ̀ ẹni yẹn kọ̀.
Ó ti send ẹ̀ sí títí.
Ẹ̀fà yìí kò mọ̀ pé kankan ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn join platform yẹn.
Àgbọ̀ ìgbẹ́ yín ká mọ̀. Ọmọ.
Ẹ̀fà yìí kò lè mọ̀ pé the music bú gbogbo yín kó wá.
Alẹ́ ní sùúrù, ẹ ní sùúrù. After this tí wọ́n send ẹ̀ sí mi, mo wá lọ sọ́dọ̀ the music. Mo lọ gbọ́ gbogbo nǹkan tó ń sọ pátá. Ohun tí gbàtà ẹgbàgbé yín ká lóhùn lọ́bi iṣẹ́ ni mo kúrò mbẹ̀ wà láìtàláì. Gbogbo nǹkan tó sọ pátá, ẹ mọ̀ pé ó wà nù kínní. Everything. Èmi ò ní mi ní purọ́ mọ́. Gbogbo nǹkan tí Ẹ̀pàgbé Yínká sọ pátá. Ohun tí gbà tó lóhùn lọ́bi iṣẹ́ ni mo fi kúrò. Torí kó fi mọ̀ pé mo mọ̀ pé mo wà bẹ́ẹ̀. Mo dídí jókòó tí ẹ ní Ẹ̀pàgbé Yínká. Ó ní à ó máa òun lọ́bi iṣẹ́. Á kàn ọmọ tó lè bí nínú ẹ, ọmọ tó lè bí jáde nínú ẹ, ó dẹ̀ ń tú ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ó dẹ̀ ń dá lóhùn, ó dẹ̀ ń ṣépè fáwọn èèyàn with no evidence. It seems that he want to come for me.
Ṣé mo kè kódà lẹ́yìn níwájú wọn mi ṣe máa sọ pé tọ́ bá gbọ́rọ̀ Wọ́n máa sọ pé prove that.
Ẹ̀wọ̀n láìpàláì. Yes, prove that.
Wọ́n máa sọ
lórí Facebook, you cannot have the proof.
Wọ́n ní tó ẹ má wàá dá wà lálẹ́ bíbá ẹ̀.
Evidence.
Wọ́n yẹn máa sọ nìyẹn. Wọ́n ní tó bá sí bí proof, ẹ̀mi ò lè, ó ní kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí mi ò lè fún sí bá ti rí proof. Wọ́n máa sọ òun mo yẹ sọ pé wọ́n lè máa mọ̀ wọ́n rú
Ẹ mú mi sẹ́nu, èmi nìkan ló ṣépè fún.
Ẹ má bínú.
Ó mú mi sẹ́nu, ewu bẹ́ẹ̀ kẹ́ ṣe rí, báwo ni wọ́n ṣe rí, báwo ni ìyàwó ẹ̀ ṣe rí.
Má bínú.
Gbogbo rẹ̀ ṣàánú glass. Èmi ò lo makeup, mi ò lo filter, ojú mi gangan ni mò ń gbé jáde and I'm on holiday. Okay. Mo ti kọjá ẹni tí wèrè kan lè sọ̀rọ̀ sí. Mo ti mọ̀ pé irú yín báyìí máa wá sí Justice for Mohbad. Nítorí ẹ̀ mo fi gbójú mi síta. Mo dẹ̀ sọ Facebook handle mi fún ẹ. Torí ẹ máa ní àmì ẹ Èmi tó jẹ́ pé mo ti wà nù fracas, ṣé fracas jẹ́ nǹkan tó yẹ kó máa bá ní kó máa bọ́ ọmọ gidi nínú ẹ̀?
Ẹ má bínú. Mummy Tóyìn pèpèrè.
Ẹ máa fi fracas proud.
Ẹ má bínú.
You can't use that fracas and think that I will run for you. Ẹnu la máa jọ fi gbé sílẹ̀. Nítorí pé yóò ṣe fracas omi pé olúwo ní ẹnu láti sọ̀rọ̀. You can type, you cannot talk. Kí ló dé tó jẹ́ pé wàhálà ṣá, wàhálà ṣá? Ṣé ọmọ ti kú lọ́wọ́ wọ ìgbàgbọ́ yìí nǹkan tó fi mọ nǹkan tó yẹ kí bàbá Mohbad ṣe? Ìbéèrè ni kò fàjà. Ìbéèrè ni kò fàjà. Má yẹn kò sí ọpọlọ ò lè dàbí ọpọlọ mi. And I understand what they call a humanity. And you call yourself a army soldier. You don't understand what they call a humanity. Humanity, you understand it. Ẹ ṣé bàbá Mohbad ò ṣe, ṣé kò ṣe nǹkan tó bàjẹ́ rí ni? Tó bá tiẹ̀ ṣe nǹkan tí kò dáa, ṣẹ́nu tèmi ló yẹ kí n ti gbọ́ ẹni tó pa ọmọ ọmọ lọ́wọ́ tó gòkè ọmọ ńlẹ̀ lẹ́yìn tó ti gbọ́ ọmọ kiri gbogbo Lagos State. Abiyamọ ni mímì ṣàbíàgbà. Mi ní sọ pé torí pé bàbá Mohbad is a carpenter, màmá wa wọ ẹnu sí lára. Ah, ah. Ọkùnrin ni wọn náà ṣe lè dátọ́ àwọn ọmọ tiẹ̀ ni. A man that look after three children without the mother of those children for 15 good years.
Má bínú.
Irú wọ ló yẹ kó wá wẹnu sí ọkùnrin yẹn.
Má bínú.
No, mo láti máa sọ ni torí nǹkan tó ń sọ jáde lẹ́nu ẹ̀ lọ́dọ̀ ọmọ yẹn nìyẹn.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Kó dáná.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ọmọ tó yẹ ká lè bí jáde mi, ẹni pé mi ò ń reply ọmọ yẹn torí oúnjẹ ọmọ tí mo ti bí dànù ni.
Ẹ má bínú.
Kò lè sọ̀rọ̀ sí mi lẹ́nu kí wọ́n ní ẹ̀ ẹ́ ṣé tòótọ́ ni? Ah, báyìí láyé kinní kan ṣe máa rí, báyìí láyé lágbájá ṣe máa rí. Kí ló dé? Kí ló fà á? Èmi ò bínú, èmi gan lọ ready. Èmi iṣẹ́ alẹ́ ni mò ń ṣe o. Bóyá tó bá tó lè jẹ́ time yẹn máa wà bí iṣẹ́, èmi gan máa type tí bá dé lè ráyè ganu sí, máa ganu sí tí network bá dà.
Tó ìṣẹ́jú bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ má bínú, ìyá mi, ẹ jọ̀ọ́. Fọlọ́run bẹ̀. Ẹ má bínú, ẹ ti gbọ́. Mummy Tóyìn. Mummy Tóyìn pèpèrè ń pè.
Máa ẹ ká sọ ma.
Ẹ ká sọ ma.
Number one, mi mọ̀ pé bọ̀dá Sunday tiẹ̀ lè lọ bá ọmọ yẹn jókòó pé kó máa bá rojọ́, kó máa ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu, because it doesn't make any sense. Ibi tí mi tiẹ̀ mọ̀ pé ṣọ́nbù anybody bú bọ̀dá Sunday lẹ́ni wẹ̀ tẹ́lẹ̀ before now?
No, mi kò rí. But èmi kò rí.
Okay. Perfect. So why? Because nobody ever mentioned his name. Pé bóyá kìnìún ẹ̀ tiẹ̀ sínú picture rárá for now. For a while, he's saying you've not been in the picture, you've not been in the movement, nobody spoke about you. So I don't know why this boy tó ní mental problem yìí, because ó ní mental problem. Òun ló máa kó aago 2 sọ̀wọ́ tóun náà máa ṣe bíi tòótọ́. Nítorí ojú ẹ̀gbẹ́ kan mo fi ń wò tó bá my G, my friend, mi ní choice ni mo kó má dàbí ní pé èèyàn kanra mọ́ ni. Mo wò pé jẹ́ ká, because mo rí pé ó ní disability. Èèyàn ò dẹ̀ lè máa fi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bóyàn kò dáa. Ṣẹ̀rí kéèyàn máa kálòlò, kéèyàn máa sẹ́mi lọ náà for a very long time. Disability níbi ẹni kò fẹ́ kú. Ṣó ti yé yín? So nǹkan tí mo wò mọ́ lára nìyẹn pé wo ibo la fẹ́ ti wèrè yìí sí. Òun dẹ̀ ló wá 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 kọ́ ló wá lọ. Òun ló máa wá sọ́dọ̀ wa. Tó bá fẹ́ gbé mi sókè gan, mo lè sọ fún pé mo busy. Mo lè sọ fún pé mo busy. Because mi ìfẹ́ ká, number one, mi ìfẹ́ káwọn èèyàn rí mi àti ẹ̀ pọ̀ jù. It's simple as that. Òótọ́ ni mo sọ ń tàn tàn. Mi ìfẹ́ because ẹnu ẹ ti ẹni tó yẹ kó máa fún etí ẹ̀ ní lórí ìrìn. Pé kéèyàn kàn mú dúró báyìí, kéèyàn dẹ̀ di iṣẹ́ tẹ̀ mú, kọ́ dẹ̀ máa fọ́ etí ẹ̀, kí ìfọ̀tí máa dáhùn létí ẹ̀ káàkiri, kí bí like 1 million people kọ́ fọ́ etí ẹ̀, bóyá ohun ẹ̀ máa padà, kò ní máa ká lòlò mọ́, and senses ẹ̀ náà máa tún padà. Number one, ó wà temperamental. Temper àti ẹ̀yẹn mi ìrírú ẹ̀rí àfi bíi ti wèrè. So such guy, èèyàn ó kò gbọ́dọ̀ kò tutù ni, èèyàn kàn máa fi sí arm's length, wàá fi sí ọ̀kan, wàá máa wò ó.
Because you can't call that kind of person your friend, because tó bá ṣe nǹkan irú yẹn, ẹnu ẹ̀ ò bò, ó máa tú ẹ̀ fóònù. Yes, so sis, no be he no even dey part of the people wey I go dey give audience too much. Do you get? So it's just a nuisance. It's just a nuisance that we need to ignore totally. So Ekwagboyimika, nobody spoke about you, bro. Kò sẹ́yìn báyìí tó sọ̀rọ̀ yín. Mi ti ẹ̀ even mention, even mo ti sọ mention orúkọ yín gan. Wípé bóyá wọ́n ń bú yín, wọ́n ń bú yín gan, wọ́n wá ṣe show fún yín, wọ́n ń bú yín, no now. Ẹ bá ti ní kó mú proof wá, gbogbo ẹjọ́ tó rò yẹn, ẹ bá ti ní proof dà.
Yes. Nǹkan tí wọ́n kà gbé kan tọ̀ ni.
Because ẹ ti pẹ́ nù kínní, ọmọ kékeré kò gbọdọ̀ máa lo brain yín náà. Ẹ ti pẹ́ nù ẹ̀ náà. Wà á téyà lámàlà náà bu yín, téyà lá olórí burúkú tí ọlọ́run ti ní kí n má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn kan. Mo fẹ́ béèrè pé màmá ẹ̀ ni mo fẹ́ ta sí straight pé tí ó bá kú màmá ẹ̀ ṣe dáadáa nú ayé ni, kò ṣe bí ayé ẹ̀ ṣe máa rí nìyẹn. Because he was not trained by a mother. He was trained by a
Mo kọ̀ ra bá step aside mi. Ṣe tó gbọ́? So ohun tó ṣẹlẹ̀, ẹni tó bá mọ̀ mí dáadáa, tó bá sọ̀rọ̀ nípa owó tó fi bí allegation owó lọ̀ mí.
Ta ló fi owó?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ bí allegation owó.
Ẹ máa là ó, ẹ máa là á, tó bá ti sọ ẹ̀pà bóyá mi ká, ẹ máa là.
Máa sọ̀rọ̀ ìṣọmọdé náà. Ṣé you understand? Jẹ́ kí n máa sọ̀rọ̀ tó ní bó ṣe ń sọ yìí. Tó bá fẹ́ béèrè question, mo lè dákẹ́ fún ẹ, then you ask, I mean, you ask your question. Ẹni bá mọ̀ mí dáadáa, tó bá sọ̀rọ̀ owó tó dàbí pé allegation nípa owó, kíní yẹn máa ń trigger mi. So mo mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó kì í ṣàṣọ wípé ó come in my weakness side. Nígbà tí mo kọ́kọ́ débẹ̀, ó ní à wọ́n ti ní pé fi justice for Mohbad lẹ̀ nítorí ẹ̀ rí owó ń bẹ̀. Owó tó sọ yẹn ó trigger mi. Ah, ó ní ta ni? Ó ní iye tí 70 àbí kankan. I'm sure this is the person. Mi ò mọ̀ ń tọ̀hún dáadáa, to be honest. Ah, mo wá wò pé lóòótọ́ èmi náà ti bá ṣe ṣó gbà mí, mo máa sọ̀rọ̀ sí bàbá Mohbad ipò yẹ kó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó ṣe báyìí. And bó ṣe sọ̀rọ̀ yẹn ìgbà nítorí owó lẹ̀ ṣe justice for Mohbad mọ́, ẹni bá bọ̀ mí dáadáa, kí ni ẹ máa trigger mi gan o. So mo sọ̀rọ̀, of course mo sọ̀rọ̀. Tó bá wá jẹ́ pé ó pa irọ́, wàláì mo máa padà lọ bá. Èmi ò bẹ̀rù anybody, mi dẹ̀ ní bẹ̀rù anybody. Máa padà lọ bá, máa tún padà sórí iṣu ẹ̀, máa tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé jẹ́ kí n rí proof. Yá ẹni right pé mi rí evidence kí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. You are right. Níwájú ọlọ́wà ni 100% right ni. Mi ò ní nǹkan pé ò ní evidence. Kádìpọ̀ sọ pé Tóyìn Pèpèrèpè ló sọ ni, màá ní láéláé Tóyìn Pèpèrèpè ló sọ̀rọ̀ ẹ̀. But ẹni tó sọ, ẹni tí mi fi bẹ́ẹ̀ mọ̀ ni, mi ní purọ́. Kì í ṣe pé mi gbọ́ iye tí 70 rí o, mo gbọ́ rí, but èmi àti ẹ̀mí rẹ̀ pa sọ̀rọ̀ àbí bóyá àti ẹ̀ mọ́ra wa. So mo ti wí pa, oh, there's possibility pé èèyàn bẹ́ẹ̀ lè sọ ńgbà tó mọ̀ mí. Kádìpọ̀ sọ pé bàbá best caller ló sọ, bàtí mo láéláé jẹ́rí pé ńgbà tó sọ, mo ní bàbá best caller ò lè sọ bẹ́ẹ̀ láéláé wípé mi fi justice for Mohbad lẹ̀ torí pé mi ìrówó ń bẹ̀. Ṣe understand? So ó mú mi níbi tó dàbí pé mo máa ti ń weak. Tẹ bá rí èmi àti Dorcas bá ń jà lọ lórí owó ìyá àbèjì yìí, tó bá ti lè jáde pé kíní kan, ìyá àbèjì máa jáde pẹ̀lú ẹ̀ ni. And that is olúbọ́lọ́ ṣe dolúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tó bá wá jẹ́ kó wá pa irọ́ àti ṣe apology ò kì í pẹ́ lẹ́nu tèmi tí bá ti rí pé mo ṣe mistake. Iye ti 70, tó bá jẹ́ pé ẹ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́, I'm sorry. Ṣe understand? Tó bá jẹ́ pé ẹ ò sọ bẹ́ẹ̀ o, I'm sorry. Ìyẹn ò fàjà. Òun tó wá wá purọ́ fún mi sì máa padà lọ bá ẹgbẹ́ òkè tó wá fún mi ní evidence, nítorí ìgbà tó sọ yẹn náà, evidence ò wá sí mi lọ́pọlọ. Kìíní yẹn máa ń bè mí nínú níwájú ọlọ́wọ́ àtẹ̀yàn. Ṣe understand? So along the line, a sọ̀rọ̀ dáadáa, yes. Àwọn mistakes tí bàbá ṣe, àwọn nǹkan tó yẹ kó ṣe, mo sọ gbogbo ẹ̀ bí èmi ṣe rí ni. Olúkálùkù ní opinion títí ẹ̀. Ṣe understand? N tẹ́mi rò pé ó yẹ kí bàbá ṣe, ó yẹ kí bàbá ṣe. Èmi àti bàbá ti sọ̀rọ̀ dáadáa náà kó tẹ̀ tó di pé gbogbo TikTok wá di èpè ìpìlẹ̀ yìí.
Ìgbà yẹn, èmi àti kí máa ń pè Tọ́lá ní a máa kọ́ ọ̀bẹ. You understand? So lọ́kàn tèmi pé tí bàbá bá ṣe báyìí, ok, àbá lè ṣe, àbá lè ṣe. Now àwa ń jà lọ́tùn lósì, ojoojúmọ́ ìjà ìjà. Ṣé ìjà yẹn la máa fi solve justice for Mohbad yìí? And gbogbo nǹkan tí mo dẹ̀ máa ń sọ náà ni pé kíní yìí, justice tí gbogbo wa ń wá yìí kan náà ni, kí ló wá ń fàjà in between? Ṣé justice àmọ̀rí náà ṣẹ̀ṣẹ̀
Ìkan náà kọ́ sà. Ìkan náà kọ́, my brother.
Ẹjọ́ ẹ kọ́ béèrè, kí lẹ sọ?
Àmọ̀rí tó join ní wa yìí sí, justice for Mohbad náà ló ń pariwo. Tóyìn Pèpèrè justice for Mohbad.
Ẹ òun ni kọ́kọ́ lè ní pariwo, oríṣiríṣi lè ní pariwo.
Àwùjọ tí tó bá ṣe justice for Mohbad, tí Mohbad rí justice náà ló ń sọ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí wá ní títí ẹ fi yàtọ̀ sí ti tèmi? Tíjà wá fi wà láàrin ẹ̀ tó dẹ̀ wá dá pé ìjà yẹn ò ṣe parí. Torí mo bèrè lọ́wọ́ olórí ẹbí náà yẹn láti sẹ́ gbà, ṣé justice tí gbogbo yín wà yìí tó yàtọ̀ síra wọn ni?
Kú yàtọ̀, bàbá mi. Bọ̀ èmi sì èmi
Ẹ explain ẹ̀ fún mi dáadáa kí n mọ bóyá ìyàtọ̀ tó wà.
Èmi sì èmi ò bẹ́ẹ̀ ní ọkàn jà. Ó ti yé yín. Bọ̀ justice
Sister Amori, Sister Amori, ẹjọ́ mà, ẹjọ́ mà, Uncle Sunday, brother mi ni wọ́n. Àìjọ wà pọ̀ ni. Tàbájà bíbà yà lè pera wa later, kábàárà wa sọ̀rọ̀. Brother Sunday, justice tí mò ń wá, I've been here for years. Tẹ gbọ́ pé wọ́n ní Tóyìn ń jà torí pé bàbá ò ṣe kankan. Ṣẹ gbọ́ bẹ́ẹ̀ sà? Mò ń béèrè sà, ẹ jọ̀ọ́. Brother Sunday.
Ìwọ máa sọ̀rọ̀ lọ torí ibi iṣẹ́ ló wà.
Iṣẹ́ ló wà. Ẹ mo máa láìkan dá mi lóhùn. Ṣé ti gbọ́ pé
Sorry, mo ń dáhùn, mi mọ̀ pé mo ti mú tì ní mo dáhùn.
Ok, ṣe gbọ́ pé Tóyìn Pèpèrèpè bínú sí bàbá torí bàbá ò ṣe nǹkan tó fẹ́?
No, mi ò gbọ́ o.
Okay, thank you so much. That's because I am looking for justice and èmi kọ́ lọ́mọ ẹ̀ kú. Mi ì mọ bí bàbá ṣe máa act. Mi ò mọ feelings bí èèyàn tọmọ ẹ̀ kú ṣe gbọ́dọ̀ act. I don't know. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀. Mi ì fẹ́ sí irú situation yẹn, mi ì fẹ́ ní idea of how baba will act. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́yìn náà ní idea ẹ̀. So if we are in a situation and you don't know what the person is going through, don't judge them. Just calm down.
But there are some things náà tó yẹ kí bàbá take na, there are some steps tó yẹ kí bàbá take kí gbogbo àná dẹ̀ mọ̀ pé.
Okay, number one.
The problem tẹ́mi ní kàn ní pé tí bàbá bá ṣe mistake, á sọ fún pé ṣe mistake, it's not a big deal.
Yes, it's not that I agree with you. But in this kind of situation, Baba does not have upper hand. If not for the people in diaspora that have been standing for Baba, the genuine ones. Ṣé gbọ́ pọ́n ti set oríṣiríṣi trap fún bàbá ṣá tí bàbá ò ó kù díẹ̀ tí bàbá wọ páńpẹ́ tí bàbá ò wọ̀, ṣẹ́ mọ̀ ṣá? Ṣé gbọ́ pé oríṣiríṣi trap ló wà lẹ̀ fún bàbá tó ṣe? Ẹ̀hẹ́. So ẹ hold on, sir, ẹ hold on, sir. Tó jẹ́ pé Ọlọ́run
Hey, you been there because you said oníyàn kan tó ń sẹ́yìn sí bàbá.
Ẹ hold on, Now, ah, ẹ jẹ́ mi fún ìta ní bíbá yìí, mo máa mute and sing. I have stuff to do.
Ni mo láti sọ kinní yẹn torí kó má kúrò.
Okay ma, okay ma. Bọ́dà agbóyin mi ká. Ṣé rántí, ṣe gbọ́ pàǹpẹ́yàn kan làgàtà tó lọ close mọ́ bàbá, ṣe mọ̀ pé ó record bàbá in the first place? Mi mọ̀ bóyá yìí náà record wọn rí. Ṣé mo kó record bàbá?
Mo record bàbá bàbá dáadáa nígbà tá a kọ́kọ́ ṣe kéré. Ìgbà yẹn àwọn ṣì wà ní Facebook.
Bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀.
So nǹkan tí bàbá bá ń sọ kí n má gbàgbé, mo má lò ní ìpínlẹ̀ ẹ̀ ṣá. But mo record bàbá yìí dáadáa.
Okay, good. Ẹ̀yin ò fẹ́ record, ẹ̀yin ò fẹ́ play ẹ̀ nítorí pé ẹ̀yin ní ìkọ́ láti fi sọ̀rọ̀. Okay, good. Ẹ mọ̀ pé ẹ̀yin ti confess pé nǹkan ẹ̀ ní tí ń yàtọ̀ sí ti làgàtà. Làgàtà record kó ba lè wá play lọ́dún ọjọ́ ìní. Èèyàn tí ò ní nǹkan kan towards
Ṣé làgàtà tó ti ń bá bàbá jà ni?
And ẹ gbọ́dọ̀ tí mo sọ ni, ṣé ẹ gbọ́dọ̀ tí mo sọ ni mo níyàn record bàbá láti beginning àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó record wọn pẹ̀lú Gùrẹ́gì. Òun ló wá ń lò ó sí wípé ẹ Gùrẹ́gì fọ́ etí bàbá. Ṣé justice náà wá nìyẹn?
Justice náà wà kọ́ nìyẹn.
Okay, good. Ẹ̀yin náà ẹ wo orú yẹn. Ṣé mo máa pẹ̀lú làgàtà pé justice fighter ni? Kí ló dé tí èmi ò ṣe lè record bàbá kí n wá lò ó against ẹ̀ níta?
Ṣé mo pé nǹkan tó jẹ́ kí n bá Tọ́lá níjà náà nìyẹn gbà yẹn lọ́rùn?
Ẹ̀yin, hold on, my brother, tí yẹn yàtọ̀ sí ẹ má fi pọ̀ sí ẹ̀. Ẹ̀yin expose Tọ́lá ní, which we appreciate. But me, more reason why they change. Everybody ló ní opinion tiẹ̀. But my own point is, you can't force Baba
To do what you want because you are not a lawyer and you don't even know what this man is going through. You don't know the pressure they are giving him behind closed door. You don't know who are the people. Ẹ mọ̀ pé àwọn èèyàn tó wà ní kìíní ẹ̀ wọ́n ń ṣe bí Ọlọ́run ni. So if you are in that situation, you might not even have any power. You might not even see the opportunity that Baba is seeing right now. Because opportunity tí bàbá rí, kò ṣe gbogbo èèyàn ló máa rí o. Kò ṣe gbogbo èèyàn ló lógo tí Mohbad ní o. Nǹkan kan yẹn ni mo fẹ́ kẹ́ mọ̀.
Ok, jẹ́ kí n kọ́kọ́ clear one thing pẹ̀lú
Àbújá, ẹ hold on, Àbújá, ní ti Àbújá, gbogbo sórí tó sọ set up náà wà ń bẹ, àṣírí wọn tú wípé tòótọ́ ni wọ́n fẹ́ kidnap bàbá tòótọ́. So gbogbo kinní yẹn, kí lè fẹ́ kí bàbá ṣe náà? Bàbá ti ẹ bàbá ò kò petition yẹn kankan. Ta ló sọ fún yín pé bàbá ò petition àwọn? He tried his best, but they are turning him down. They are not answering. What do you want him to do? You want him to run mad until you know that he's working? You want to see him sad until you know Baba is working? You want to see him with a tear tear cloth before you know that Baba is trying his best as a father? So if you're saying ẹ fẹ́ kí Baba ṣe àwọn kankan, remember you are not the only one in this movement. And Baba has the people he talks to behind closed doors aside from TikTok.
So àwọn tí bàbá bá sọ̀rọ̀ lọ ní pé kọ́ lọ pé bàbá lọ kọrin kọ́ bú àwọn èèyàn. So you have to understand one thing. Do you understand? Tí èèyàn bá ń wá justice.
Ẹ hold on. Ẹ hold on, sir. Ẹ hold on. Ẹ hold on.
Okay.
Baba has right. Baba is on the line. Kò ṣe line wa, kò ṣe line mi lórin. Line baba lórin. Nǹkan tó bá ti, for me, I stand with Baba. Nǹkan bá jẹ́ pé kí bàbá wa bú mi lọ́la pẹ̀lú orin wọn, kó fi sọ̀rọ̀, kó fi ju òkòrò sí mi, ló máa mú èkó happy. I am pleased with it. Òun lọmọ ẹ̀kú, èmi kọ́ lọmọ ẹ̀kú. I need to learn how to mind my business láwọn ibì kankan. Fine, kò wá pè wá.
Nǹkan tó ń sọ ń sìn pé tí bàbá bá jáde lọ́la sí tọ́ba ní pé kó stop, kó shut up, kó má sọ̀rọ̀ nípa justice for Mohbad mọ́, you are okay with that?
Yes, it's his son. It's not my son. It's none of my business.
Yọ tó yìí, mo fẹ́ sáré sọ̀rọ̀ torí máa tó lọ bí iṣẹ́.
Àwọn kò dẹ̀ ní bí ẹ nínú pé bàbá ṣọ́ọ̀tì
Tí bá bínú, kọ́ ló ń jẹ mí yà, kọ́ ló ń já okùn ẹ̀mí mi. Tí bá bínú, kọ́ ló ń já lókun ẹ̀mí.
Ó má kàn jẹ́ pé màá máa sọ̀rọ̀ lọ́la ní máa béèrè question kankan.
Exactly, kò kan any motherfucker. Situation bàbá ni àwa làwọn ganu sí i. Tó bá ti sú ẹ lọ́lé, go home and rest. If you're tired of the movement, he's not forcing anybody to stay. Anybody that abuses him is a bully. You just feel like bullying him. Just because, why would you force somebody to do what you want? It's your not his child. He gave birth to the one.
You see what one thing you don't understand ni pé tẹ bá ń ṣe justice lọ, bàbá ní láti put some effort kankan kankan which we don't see.
What if he's trying? What if he's, hold on, ma. What if he's doing it the one he has?
Tí bàbá bá ṣe mistake, don't make any correction.
Ẹ hold on, sir, ẹ hold on. Gbogbo ìtọ́ tí ń ṣe tí wọ̀ ẹ tó tí mo ṣe Spanish ni mo sọ ni mo ní ó ń ṣe àwọn nǹkan wọ́n tàn ẹ̀ down.
Ẹ jẹ́
Ọlọ́pàá ti sọ fún bàbá pé ẹ mistake ti ṣẹlẹ̀. Kí lẹ fẹ́ sọ sí yẹn? Kí lẹ tó fẹ́ kó ṣe fẹ́ pa á ni? Ọ̀yà ṣe fẹ́ pa á ni? Ṣé bá Amẹ́ríkà lẹ́yìn náà wọ́n ṣe fẹ́ iṣẹ́ ọlọ́pàá lè ṣe?
Tó yẹ pèpèrè you have to calm down. Ẹnì kankan lè bá
Ọlọ́pàá sọ fún yàrá pé ẹ lọ sí ọmọ yín, mistake ti ṣẹlẹ̀, kí lẹ tún fẹ́?
Tó bá jẹ́ pé bàbá wọn fún bàbá ní nọ́mbà ọlọ́pàá pé bàbá pọ̀ ọlọ́pàá, tí bàbá òde call wọn tó sọ pé ọlọ́pàá ló máa pò òun, that is a mistake.
It's not a mistake. It's not a mistake. In UK, what are you talking about?
Tí bàbá bá kọ́ ọlọ́pàá
It's not a mistake.
Bàbá should call any ọlọ́pàá. Ẹ hold on, please.
Ọlọ́pàá ló yẹ kó wá bá bàbá.
If Baba should call any police himself, that is a foolish man. He will never call any police.
Ẹ jẹ́ kí wọ́n tún ẹ pàgbé mi ká ṣe fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ jẹ́ kí n sáré sọ kankan. Ẹ jẹ́ sáré sọ kankan. Ẹ pàgbọ́ yín ká make one statement. Ẹ jọ jẹ́ èmi náà lọ́bi iṣẹ́. Ẹ jọ mú lọ́bi iṣẹ́. Ẹ ó ní òun ní èèyàn kan tóun máa ń send sí bàbá obìnrin pé bàbá òun jẹ́ nìyẹn lóhùn. How can you people be sending people to bàbá tó jẹ́ pé ọmọ ẹ kú? Davido, ọmọ Davido máa kú, kò máa sí kankan nu wa tẹ ganu sí.
Kò sẹ́ni tó pọ̀ ọmọ Davido náà.
Ẹ má bínú, comment section, please don't abuse Epagoyimika.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ní sùúrù.
When you abuse Epagoyimika on my mute Don't abuse Epagoyimika on my
Ọmọ Davido kú, ó dẹ̀ tún ṣe wedding. Pátá ẹ̀ kú ló lọ ṣe ìyàwó.
Let's respect the host.
Ló lọ sọ̀rọ̀ ẹ̀ ṣé ọmọ ẹ̀ máa ganu sí i.
Ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀, kí ló yàjọra? Ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Kò sí kankan tó yàjọra. The Access Bank, Access, ẹjọ́, ẹ jẹ́ á sọ̀rọ̀.
Kò sẹ́ni tó pọ̀ ọmọ Davido.
Ẹ jẹ́ á sọ̀rọ̀. Access Bank. Ẹ jẹ́ kíyàn sọ̀rọ̀. Davido, inú omi ni ọmọ Davido kú sí, inú swimming pool. There is a question mark in that.
Ẹ gbọ́dọ̀ bú brọ́dà mi ń bí o.
Ẹjọ́, ẹjọ́, bẹ́sẹ̀lá, ẹ jẹ́ ń sọ̀rọ̀. The same thing happened to Access Bank. Bàbá ẹ̀ ń bá àwọn ọmọ ọmọ ẹ̀ jà sí ogún, ẹ̀ máa ganu sí. Tí bàbá Mohbad ní gbogbo yín ganu sí, lẹ̀ ń rán family yín lọ sọ́dọ̀ ẹ̀. Bàbá Mohbad ò dẹ̀ fẹ́ listen sí anybody. Is it a crime? It's not a crime. You sat on that platform, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ. Kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ. Even kọ́mọ yẹn, ká tẹ̀ wá yọ tèmi kúrò. Ẹ pa Gbóyìnká, you talk too much. You talk too much. There's a lot you said on that platform. Tí mo wọ pé ṣàgbàlagbà ló ń sọ̀rọ̀ báyìí.
Mummy ẹ sì wọ́n ti sọ pé tí kẹ má bínú.
Okay. No, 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 mo ní kán yọ tèmi kúrò bẹ́ẹ̀. Nǹkan tí màá yìí sọ pọ̀, I say, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Àwọn náà dẹ̀ mọ̀. Ọ̀rọ̀
Kò síbi tá a ti sọ̀rọ̀ yẹn, ẹ̀ náà dẹ̀ ti clear, wọ́n náà dẹ̀ sọ pé ó ti clear. Ṣó ti yé yín? Ẹ pa Gbóyìnká, àwọn náà sọ pé kò síbi táwọn ti sọ, ṣé proof wà? Kò sí proof. Kó wọn sọ pé bóyá o lè ní.
Àníyàn kọ́ Amọ̀rí, ẹ yọ tèmi kúrò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bàbá yẹn.
Ọ̀rọ̀ yìí lè ní ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ni a fi bẹ̀rẹ̀.
Àní ó ti tó mi sọ̀rọ̀ mọ́, ẹ má worry.
Àmọ̀rí.
Sá.
Ah, okay.
Mummy Yeti, Mr. Pagbo, téèyàn bá mọ̀yàn, even bẹ́ẹ̀ ni yẹ ò sí nílé, ó yẹ kéèyàn lè sọ one or two things. Nobody is perfect. I myself am not perfect. Mo mọ̀ pé tí Mr. Agbo tó ń bá point out to mistake wọn in one way or the other, is somebody who will say, "No, I'm sorry," tó ń bá wrong. But nǹkan kan tí mo observe ni pé there have been a lot of misinformation, and out of emotion some of us also became sensitive on this matter. Ṣe é ráwọn nǹkan kan wà tó jẹ́ pé kò wà in doubt, Mr. Gbagbo? Ìjọ tí bàbá kú àbíjọ tí Mohbad kú, sorry, ẹ̀mí bàbá gùn o, n tí wọ́n deploy against bàbá yẹn, ẹni tó lè survive ẹ̀, tó ń ṣe ordinary carpenter o, ẹni tó lè survive ẹ̀, àfi tí Ọlọ́run bá kún, Ọlọ́run bá dúró fẹ́ni yìí. Ìgbà tí bàbá tọmọ yẹn kú, tí bàbá dé Lẹ́kì, wọ́n ní kó padà sí Ìkòròdú. Ìgbà tó ń jà kó tó di pé Mohbad oná máa ń pè ó. Ìgbà tọmọ kú, wọ́n ní kó padà sí Ìkòròdú. Over 100 people dẹ̀ ti wà nílé ọmọ yẹn. Ìgbà tí bàbá yẹn délé yẹn, ẹ máa wo gbogbo twisting o. Bàbá yẹn lẹ́yìn ló ń gbà wọlé. Níwájú ilé, wọ́n gba fóònù lọ́wọ́ èèyàn. Mr. Agbo, ẹ̀yin gan mọ̀ pé kò possible kéèyàn kú Nàìjíríà, kí Nàìjíríà wá wà so orderly pé àní rí fídíò ààrẹ anybody tó tiẹ̀ record, àwa rẹ ní kò ń ṣe pé kán tiẹ̀ record òkú, kán record ara wọn pé a ti wà nílé Mohbad o, nǹkan báyìí ṣẹlẹ̀, àárí kankan. Bàbá yẹn gbẹ̀yìn wọlé torógun tó ti jà kọ́mọ ẹ̀wù tó kú, ó ti rí pé àwọn sign kan tí nǹkan kan ti ń lọ, kò síbi tó lè jà sí, kò léèyàn, kò ní anything, kò sóhùn gan lẹ́nu. Bàbá yẹn wá ní òun gbà fọlọ́hún. Kí ni next thing? Ó gbé ọmọ yẹn lọ sí police station. Ní police station, ń kọ statement tán, wọ́n ń kọ report lọ́wọ́, èèyàn kan jáde, ó ní kán má kọ report mọ́. Kápẹ́ńtà là ń sọ̀rọ̀ o, a sọ̀rọ̀ nípa àwọn tó tiẹ̀ lé kánná nínú Nàìjíríà o. Wọ́n fún report, medical report tí ọlọ́pàá dẹ̀ ń béèrè, ó wà lára àwọn ìyàwó. Ó gbọ́mọ kúrò ń bẹ̀ ẹ́.
Iṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, téèyàn bá ti report òkú, ni wípé ká kọ́kọ́ detain gbogbo àwọn. In fact, ó yẹ ká query gbogbo àwọn tó gbókùú wá.
No, he agree on that one, but na he draw himself go back.
Sí ni abẹ́ Ó yẹ ká kọ́ mọ kí ni circumstances téèyàn fi kú.
He draw himself go back.
Inú tán bá kọ ló máa fi mọ̀ bóyá gbogbo àwọn tó gbókùú wá, wọn á detain àbí wọn ní detain Ibẹ̀ ló yẹ ká ti discover ṣé bàbá jẹ́ witness or not.
You know they settle the matter.
Nínú statement bàbá, wọn á mọ̀ bóyá bàbá làwọn ti máa dí pẹ̀lú àánú ilé kán bá máa direct wọn to any other station. Ní Police Act Nàìjíríà o, ní procedure o, investigation procedure o, ó yẹ kọ́lọ́pàá tẹ̀lé wọn, wọn tó bá tiẹ̀ máa direct wọn to another place ni. Wọ́n tó kúrò ńbẹ̀ yẹn, bàbá yẹn máa lọ mọ́ṣúárì. Carpenter ó tún dé mọ́ṣúárì, wọ́n béèrè medical report, wọn àmà tún rí gbé kalẹ̀, ó dẹ̀ wà lára àwọn kan. Bàbá yẹn wá gbé ọmọ yẹn, ó ní pé kán lọ sin ọmọ yẹn. This same bàbá tó ń sọ pé ó fẹ́ jogún lẹ́ni ní wọ́n send 2 million sí o, ló ní ẹ má worry, ìwọ pa, ìwọ ni kò gbà dání. Bàbá tó fẹ́ jogún nìyẹn o. Bàbá tó fẹ́ jogún, tọ́mọ ẹ̀ wà láyé, tọ́mọ ẹ̀ ò l'account, tán dẹ̀ ń control resources ẹ̀ through ìyàwó, account ìyá ìyàwó. The following day tí bàbá tó ń sin ọmọ yìí tán, ẹ wo tó ń deploy against bàbá, propaganda. Wọn ló fẹ́ sin ọmọ ẹ̀ ló, wọn ló gún ló ń lé kiri. Àwọn tó sọ lánàá, wọn padà wá apologize o. Àwọn ti tó tán, family àwọn, they are up to task, they can do and undo. Ẹ̀wọ̀n ò tọ́jú owó olówó rí, gbogbo aláwa ń lù this for just a carpenter tọmọ ẹ̀ kú. Ìgbà tí governor máa send representative wa, wọn máa recognize bàbá, wọn máa délé ẹ̀dẹ̀ ní. Ìgbà tí senator máa wá dé, wọn máa délé bàbá, wọn máa recognize ẹ̀dẹ̀ ní. Kò sẹ́ni tó bí ọmọ ní Nàìjíríà lẹ́nìí tá witness irú nǹkan báyìí. Ah, ó ṣe kò sí ohun ló bí ọmọ ẹ̀. Ọmọ yẹn ò pé ní kàkó tó kù, ọmọ yẹn ò pé ní bàbá rádaràda. Ah, gbogbo wa náà là ń ṣe òwò ọmọ. Kò sẹ́ni tó máa ṣòwò tí ò ní jèrè. Gbogbo ẹni tó bá dúró tán, ó yẹ kó jèrè ọmọ ẹ̀ ni. Kí ni bàbá yẹn ti béèrè tá a fẹ́ sọ pé tiẹ̀ pọ̀ jù lọ́wọ́ Mohbad? Kò rojọ́ ọmọ ẹ̀ sí. Bàbá kan ló máa jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó máa rojọ́ ọmọ tiẹ̀ síta, tó ní pé kò tọ́jú òun, ó fìyàwó lẹ̀, kò tọ́jú ẹ̀ nǹkan kan. Bàbá yóò jáde tàbí kó wá rojọ́ ọmọ ẹ̀ fún wa. Ó dẹ̀ wà nú record pé ọ̀dọ̀ Naira Marley ni o, àbí bí wọ́n ti gbé bàbá yìí yọjú síbẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí bàbá kú tán? Ẹ wo ọ̀rọ̀ oríṣiríṣi náà pamọ́ o. Wọ́n ní placenta. In fact, ẹ̀yin náà bẹ́ẹ̀ gan ṣe wà nísìnyí, ẹni tradition náà, kí ìyá owó ọmọ yín kó máa sọ fún yín pé òun suspect yín torí pé ẹ béèrè placenta, ẹ̀yin gan wò pé kí lẹ fẹ́ fi ṣe. Tó bá jẹ́ pé tradition yẹn sọ pé ó bá tradition lọ ni, ẹ wá wo àwọn tí bàbá yìí fi ṣe ìgbẹ́kẹ̀lé bí ọmọ ẹ̀ náà ni. Gbogbo àwọn tán jọ̀rẹ́, kò má sí ètò yọjú. Ńgbà bàbá náà tó bẹ̀rẹ̀ struggle láti fẹ́ bá ọmọ, láti fẹ́ jà fọmọ ẹ̀, kò sí bá a ṣe lè máa rìn torí òní mi. The man is not perfect, he can never be perfect. Kò ń ṣe perfection la fẹ́ fi judge. Téèyàn bá kú, tọmọ bá kú lára èèyàn, ṣé bí n tá a máa ṣe ni pé àṣùgbà àwọn tó kú, ọmọ tó kú? Tó bá yẹ pé ìyá ọmọ yìí ó lọ dúró ti bàbá, wọ́n sọ̀rọ̀ àwọn lọ́kàn nígbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀ à ní dé ibi tá a dé yìí. Àwọn kan ló kún ẹbí sí méjì.
Yes, caller. Láti ìgbà tó ti ṣe justice for Mohbad yìí, strategy wo ló wà lẹ́ẹ̀ tó bá fi gba justice for Mohbad?
Kò síbi tí a ti lè ní strategy àti gba justice nígbà tó authority.
lọ́pàá Gbogbo ìjà tó ń jà yóò lè débi kankan.
No, ẹ jẹ́ sọ nǹkan kan.
Ẹ bá sọ̀rọ̀ lọ́sọ̀.
Kò sí, ẹ jẹ́ sọ. Ṣé ẹ ní lẹ́yìn ń pè ní strategy yẹn? Kí ló dé dẹ́ pé èèyàn ti kú ní Nàìjíríà tí Mohbad ní òkúrò ńlẹ̀? It means that the strategy don deploy from day one is working. Ọlọ́pàá, àwọn authority find it difficult to unstitch and twist them ni. Lẹ́kì gan ò tó báyìí, Lẹ́kì massacre tó jẹ́ pé kìí ṣe èèyàn kan, kìí ṣe méjì ló kú mẹ́, wọ́n wind ẹ̀ down easily ni. Kí ló dé tán tètè rí eléyìí wind down? Is because àwọn abiyamọ kan dúró tán. Wọn kò ń ṣe paid opposition. Àwọn kan wà tán wà paid, àwọn kan wà tán wá sí because of ego, àwọn kan wà tó jẹ́ pé wọ́n wá síbẹ̀ torí pé recognition ni. But àwọn kan dúró. Ṣẹ́ni tó bá jẹ́ pé àlùtà la fi ṣe ni ee sobe sobe ekíní kankankan a lè lọ, because àwọn tá à ń bájà kò ń ṣe ìyàwó, kò ń ṣe àwọn táwa ń rò là ń bájà. Àwọn tá à ń bájà ga jòkè nígbà àwọn kan láwọn gba warrant of arrest. Kí ló dé wọn gba warrant of arrest náà arrest ọmọ yẹn? Ṣé bọ́lá àdúrà ń bá wọn chat tí èèyàn kan sọ wípé yes, ẹ wọ́n push Mohbad ní tó fi kú? Ìyẹn gan, tó bá jẹ́ pé ọlọ́pàá tiẹ̀ ń wò pé àrí 3 seconds àrí, that confession alone is for ọlọ́pàá to say, "Let's do forensic."
Nǹkan tó mì ní pé ṣe rí tí àbá tí ì rí result, á dàbí pé àwọn tó ń ṣe yìí, ah, wọ́n kàn ṣe rádaràda ni, wọn ò mọ tán ṣe ní tó jọ bẹ́ẹ̀ nìyẹn, torí pé àti ìrí result ni. But àwọn tá à ń bá fà á, ẹ̀yin náà mọ̀ ọ́n. Ókè, kí ló dé tí Nàìjíríà ò lójú látijọ́ yìí? Ṣé ká sọ pé torí pé Nàìjíríà ò lójú látijọ́ yìí, ká sọ pé àwọn máàmù, gbogbo máàmù ò dá, ká sọ pé gbogbo pásítọ̀ ò dá, ká sọ pé gbogbo èèyàn nù Nàìjíríà wọn ṣiṣẹ́ ni? Àwọn kan ní òjẹ́ṣẹ́ wa ó yọ, àwa ní dákẹ́ ni. Ṣé ní gbogbo ìjà táwọn kan tiẹ̀ ń bára jà tẹ́ ń cause division, divide and rule àwọn olórí ni. Tán bá ti ju sopi fáwọn kan, wọ́n á dẹ̀ fún wọn narrative. Tán bá ti fáwọn kan recognition, wọ́n á wá bí wọ́n ṣe divide ara wọn. Ok, ẹgbọ́n nǹkan táwọn bàbá yìí béèrè látijọ́ yìí, forensic. So yẹ kéèyàn ṣẹ̀ṣẹ̀ béèrè forensic ní homicide case lọ́dọ̀ ọlọ́pàá?
Kò yẹ o.
Ẹ̀yin náà wò ó, bàbá yìí béèrè wípé ok, 15 people in the house, kí ló dé tí statement wọn contradict? Ẹ wo the first hospital tán gbọ́ ọmọ yẹn lọ, doctor ni ò yọjú sí coroner látijọ́ yìí. The second hospital ló yọjú. Second hospital tó yẹ sọ pé ẹni tó gbé wá yìí, ó ti kú ti pẹ́. Driver tó wà wọn nínú mọ́tò sọ pé Monday náà pé òun pé Mohbad ti kú, kì í ṣe Tuesday. Ó náà sọ pé kó wọn lọ report ní police station. Kéèyàn gan ò yẹ kó wé ìkọ́ ọlọ́pàá ó pé, ah, gbogbo story tá a kọ látijọ́ yìí, níbo la fẹ́ ẹ̀ǹdẹ̀ sí? Ọlọ́pàá sọ pé èèyàn bleed profusely, àwọn náà kọ́ nu report. Wọ́n wá sọ pé ẹni tó ná ló bàjá, wọ́n lòun òun ò bàjá mọ́. Nígbà tẹ́ ẹ yọ ẹni tó bàjá kúrò nínú picture, bleeding tẹ́ ẹ confirm kó bleed profusely, kí ló fa bleeding? Ọlọ́pàá dẹ̀ láwọn ti parí report, wọ́n fẹ́ charge àwọn èèyàn negligence.
Ṣe rí Ṣe rí pé omi tẹ́ sọ̀rọ̀ dé yẹ kó understand it. Ṣe mọ̀ pé èmi náà máa sọ pé ká ní pé ọlọ́pàá ṣiṣẹ́ bí wọ́n ṣe yẹ kó ṣe iṣẹ́ ni, kò yẹ ká wà níbi tá a wà yìí.
Ẹ ṣe.
First, ìkíní, wọ́n sọ̀rọ̀ pa bóyá fídíò kámẹ́rà nǹkan kan náà. Nǹkan tó ń jẹ́ kémi máa fẹ́ máa bínú sí bàbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan pàápàá ni pé ṣé rí gbogbo ìjà tó ń jà yìí, gbogbo ìjà tó ń jà yìí, ẹ eléyìí ò dáa, tọ̀hún wá justice, tí bí ò wá justice. Ṣé tó bọ́ ṣe ń jàjà yẹn lọ, ṣé a máa rí justice yẹn ṣá? Mi ò sẹ́gbà lè rí o, kò sí ó make sense pé gbogbo wa yìí náà bá a ṣe wà bí justice for Mohbad là ń wá. Ẹ dá bàbá ẹ ló bàbá.
Mr. Gbagbo.
Justice for Mohbad ní gbogbo wa ń wá.
Ẹ jẹ́ Mr. Gbagbo, Mr. Gbagbo.
In between ní ẹ̀, àwa ń ṣe èpè à ń.
Mr.
Ẹ bá mi yé má bínú o, I understand what you about that statement, you understand?
Mr. Gbagbo, mo mọ bí ẹ ti ń bọ̀.
Because mo máa ń bínú gidi ní àbá fọ ọ̀rọ̀ owó fi fẹ́ fi embarrass mi, you understand? So ìyẹn tí wọ́n ti lọ, gbogbo tí mo sọ lọ́dọ̀ bàbá yẹn gan, let's just forget about it. Ẹ já wo bí a ṣe fẹ́ bí bàbá ẹ best caller, thank God you are here, do you understand? A lè máa sọ̀rọ̀ lọ, ká máa sọ̀rọ̀ bọ̀, ká máa sọ̀rọ̀ lọ, ká máa sọ̀rọ̀ bọ̀, ká máa mọ̀ tá a máa ṣe.
Ẹ Mr. Gbagbo, ẹ ṣe gan.
You understand?
Ẹ jẹ́ sọ
Now gbogbo wa wá ń jà, olórí ẹbí bá ti bí jà, tọ̀hún pé tibí níwèrè, tibí pé tibí lásìrí. At the end of the day, ibẹ̀ la máa wà for the next 5 years táà ní rí nǹkan kan lọ. Now, best caller, you are very intelligent, no doubt about that.
Mr. Gbagbo.
Bí gbogbo situation yìí ṣe wà yìí sí, ìròyìn pàlè kọ́kọ́ fi kọ́kọ́ parí gbogbo ìjà yìí ná, àbí ìjà yóò ṣe parí mọ́ ni? Because mo sọ pàpẹ́ pé tó jẹ́ kí n fi justice for Mohbad lẹ̀ jù níjọ́ tí Báyọ̀ Bilọ̀ wá sọ́dọ̀ mi. Báyọ̀ Bilọ̀ èèyàn mi ní.
Bọ̀dá Yinka, olórí ẹbí is a nobody in this movement.
Bàbá ló sọ̀rọ̀ yìí.
Is a nobody in this movement.
Best caller, èèyàn mi ní.
Ó ti náà lè rí justice, so àfẹ́.
Mo sọ fún ọmọ Lè wọ́n táwọn èèyàn mi wà ń bẹ̀. Wọn ò dẹ̀ nígbà kan sọ̀rọ̀ sí mi tí ẹ tó ìfẹ́fẹ́rẹ́ pé èèyàn mi ní. So Báyọ̀ Bilọ̀ wá wá bó ṣe kọ́kọ́ wọlé báyìí, ah, attack yẹn pọ̀ jù. Attack yẹn pọ̀ jù. Ah, ó lọ sí péré kíní kan. Ah, mo ní kí ló dé, ṣe bí justice for Mohbad ní gbogbo yín wá. In fact, wọ́n bínú kúrò ní ibẹ̀. Mo ti mọ̀ pé kò lè ṣeé ṣe fẹ́ mi nítorí èmi láwọn èèyàn ọ̀rẹ́ rẹpẹtẹ. Àwọn kan yà sọ́dọ̀ bàbá, àwọn kan yà káàkiri. Kò dẹ̀ ṣeé ṣe bí mo ṣe máa
Àwa tá a dúró lórí òótọ́ la wà pẹ̀lú bàbá, àdèmà dúró tí wọ́n ní àní bá wọn jà á ní lọ.
tí kò ní jẹ́ pé battleground. Ẹ ṣe rí pé mo tún relax lórí justice for Mohbad. Tóyìn Pèpèrè ò lè wá sọ́dọ̀ mi sì kí lé. Olórí ẹbí ò lè wá sọ́dọ̀ mi sì kí ní láéláé kó má wọlé. Bàbá best caller ò lè wá sọ́dọ̀ mi sì kí ní kó ẹrí ní lọ, mo fẹ́ da ibọ́, kò possible fúnra èmi. Àmọ̀rí náà dẹ̀rí kẹ̀kọ́ lè lọ́dọ̀ mi kí ní kí ló ń wá. So ó dàbí pé mo wà ní between, èmi ò bá ti bí ṣe ọ̀tá mi ìbáṣọ rẹ̀, èmi ò bá ti bí ṣe ọ̀tá mi ìbáṣọ rẹ̀. So tí àwọn méjèèjì bá wá wá sọ́dọ̀ tó bá wá ṣépè lórí péjì mi, èmi ò lè like ẹ̀ bó ṣe Ẹ jẹ́ kí n gbèsè ìgbẹ́ kan.
Ọ̀rọ̀ kan ẹ má bínú.
Bọ̀ ẹ Ẹ
Ìwà fúnra mi ní sùúrù. So tí bá wá dọ́dọ̀ ìwà tó bá ní àwọn nítorí pé ẹ rówó jẹ.
Ẹ̀yin náà ṣépè.
Èpè lẹ́yìn ọ̀ṣẹ́ yẹn.
Jẹ́ ń bẹ̀ lẹ ṣe fi justice for Mohbad nílẹ̀.
Mummy Yéètì, Mummy Yéètì, ẹ
Ẹ tó bá wà dáadáa, tó bá sọ̀rọ̀ gbogbo
Ọ̀ lè sọ bẹ́ẹ̀, Mr.
ọ̀rọ̀ tí lápẹ̀lú tó ti ní kí gbàgbé.
Gbàgbó. Lẹ́yìn Kò sẹ́ni tó sọ̀rọ̀ yẹn.
Tó bá ti sọ̀rọ̀ nípa owó Which is true.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ yẹn. Kò sẹ́ni tó wá sórí platform.
Yé tí tó bá sọ sọ́mọ yẹn ni pé wọ́n sọ kọ́ má bínú ká lè gbàgbé yẹn.
Ẹ jẹ́
Ká wá wo bá a ṣe máa move forward.
Mr. Gbàgbọ́, ẹ jẹ́
Èmi ló lórí ẹbí o.
Our Professor Ishaq.
Èmi ni bóyá kí wọ́n ń pè o.
Professor Ishaq.
Yọ̀mí o.
Ẹ jẹ́ address issue ìjọba.
Kọfí o.
We are not fighting, sir.
Báwo la ṣe máa wà wọ́n
We are not fighting, sir.
Best caller tó jẹ́ pé a máa wá wà focus.
Ẹ jẹ́ address
Nítorí ìjà tá à ń jà yìí níwájú ọlọ́wọ́ àti èrò, a máa ja ìjà yìí dọdún 5.
Mr.
Agbádá ìfúrákàsì tí ẹsàbọ̀dà tàbí kẹ́ṣe tó ń ṣe ni o.
Gbàgbọ́, ẹ jẹ́ Mr. Gbàgbọ́, ẹ jẹ́ address.
Àwọn kan wá pera wọn ọmọ bàbá, bóyá àwọn kan wá pera wọn ìyẹn bí àwọn olórí ẹbí, àwa láwọn olórí ẹbí, ìjà yá wa máa lọ, àwa ní rí focus ibi tá a fẹ́ mú gangan. And that is what I have been telling people. Ìpè strategy wo kan la wá gbélé nígbà tó jẹ́ pé ìjà ìjàdè la wá fẹ́ sọ gbogbo fracas justice for Mohbad sí. Mo ń sọ bẹ́ẹ̀, mo ní pé ọmọ tó kù yìí, kálá tètè bímọ ni màá bí lọ́mọ, kí wá ní mo wá dúró síbi kan tó wá sọ pé ọmọ tiwọn náà ṣe báyìí ṣe báyìí, mo lè mi ò lè ṣe mọ́. I wish it's true.
Ẹ jọ̀ọ́, ẹ ní kí Mr. Ẹgbẹ́
Ọmọ ọ̀yọ́ ló kúta sí ìwé tó bá wà kí ló pa àwa tún débẹ̀ sí. Àwa tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún ara wa, àwa tá a ní à ń wá bí ọmọ ṣe kú, afẹ́mọ tó pa, àwa náà àwa fèsì ara wa, kò lè lọ bẹ́ẹ̀ yẹn. So
Mr. Gbàgbọ́, ẹ jẹ́ address.
Mr. Gbàgbọ́, ẹjọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹni sùúrù, mummy tèmi lọ bí iṣẹ́.
Ìyẹn that one has gone, that is my life. Tí bàbá ti kọjá, ti kọjá nìyẹn, mo máa move on ni.
Mr.
So ẹ jẹ́ ká wá wò ó.
Ṣe bẹ́ẹ̀ ní evidence lọ́wọ́ ẹ pè ẹ́.
Best caller, kí lẹ wá rò pé a máa ṣe?
Mr. Gbàgbọ́, ẹ jẹ́ address ẹ̀ ń dá máa ṣe. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín
Mo ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ dúró, ẹ má bínú sà, ẹ jọ mummy tèmi náà lọ bí iṣẹ́, ṣe fẹ́ sáré address? Ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe short short. Ṣe fẹ́ address ni mummy tèmi? Mummy tèmù wọ́n náà lọ bí iṣẹ́, mo yẹ ní wọ́n dúró o.
Torí mi kọ́.
Ẹ má bínú, hello.
Mr. Gbàgbọ́.
Ìṣàkóso ìṣàkóso máa sọ̀rọ̀ lọ́gbà yẹn.
Mr. Gbàgbọ́, ẹ jẹ́ address issue.
Hello.
Similar matter ti wá sórí flow lórí social media.
Ìgbọ́mọ̀ bí ọdẹ kọlù mi ni.
Mr. Gbàgbọ́. Gbọ́ mi.
Ṣé ẹ gbọ́ mi ṣá?
Similar, mo ń gbọ́ yín, ẹ jẹ́ kí n address.
Ẹ kò wí nǹkan kọlù mi.
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí n address issue yẹn, Mr.
Ah, ẹnìkan kọlù mi.
Gbàgbọ́. Ṣé ẹ ń gbọ́ mi, Mr. Gbàgbọ́?
Ẹ ẹnìkan kọlù mi ni, ẹ má bínú.
Ẹ máa sọ̀rọ̀ Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ kí n address issue yẹn. Ẹ ṣe rí, similar matter ti wá sórí social media. Mo fẹ́ sọ role tẹ́yìn play and position yín. Ẹ wá rí i pé nínú justice for Mohbad yìí, the same role tẹ́yìn play làwọn play up to today. Ìgbà tán gbọ́rọ̀ ìyá àbèjì wa, àwọn kan fẹ́ fracalize ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ lọ wo bàbá ẹfura, bàbá ẹfura àtẹ̀yìn àtìlẹ́gbà àti gbogbo àwọn tó dúró tán, kí náà dúró tán lólórí pé àní àní gbà. Ṣé téèyàn kan bá bú ìyá àbèjì, àbí nígbà tán sọ pé wọ́n parọ́ mọ́ ìyá àbèjì kó jí atagúngún, ẹ wo gbogbo wa ṣe jáde síta. Ìyá àbèjì ò fún wa lówó, kò fún wa lẹ́nìtì, a ní ẹ tó ń parọ́ mọ́ torí wípé kò léèyàn, kò mọ́ anybody. Àní gbà, àdúró tán ni. A dẹ̀ dúró pẹ̀lú ìyá àbèjì, a dẹ̀ insist pé ọlọ́pàá must do the right thing. Ṣe rí eléyìí tẹ́yìn rí lórí social media yìí, ó normal. Nítorí wọ́n sọ pé ó normal ní pé tọ́wọ́ authority bá fi wà nù nǹkan, àwọn kan ló ń fuel àwọn nǹkan kan, àwọn kan ń jàjà ìmọ̀, àwọn kan rò pé àwọn náà kàn, àwọn kan may not be collecting money from government or anybody o, but àwọn ń wò wípé my ego should not be bruised and I will never give up, I will keep up this fighting this cause. Ntẹ́mi wà after ni wípé tí bàbá Mohbad bá gbé irọ́ wálé ni, bàbá yẹn gan sọ wọn ló ṣe pé bàbá yẹn ní pé tóun bá gbé ọmọ òun wá láti wá fi dà wá láàmú, ó sọ ó lé àfi àdàbí àdá. Ó wá ní anybody tó bá ń pa irọ́, tó ń fi justice dé àwọn èèyàn, ó lẹ́ni tó bá gba owó lórí pé ó ń defend ọmọ òun, ó lóun fún àjẹmọ́nú ẹ̀ ni. Ó ní bọ̀dẹ́ tó bá jẹ́ kó wá pa irọ́ kó fẹ́ fi dà òun láàmú ni, ó ní òun náà àdàbí ni. Ṣẹ́rí àwọn kan wá dúró, wọ́n sọ wípé in fact nígbà àwọn èèyàn ń béèrè ni pé ẹ fún wa ní mistake tá a fi lè mọ̀ pé bàbá pa ọmọ ẹ̀. Issue táwa fẹ́ máa discuss ni pé kí n ló pa Mohbad, but àwọn kan gbé issue míì wá, wọ́n lè délé ní wọ́n ní bàbá bọ́ yàn sùn, wọ́n lè dé lọ́la, wọ́n lè ní bàbá sín gbẹ́rẹ́. Gbogbo ilé ìtàn kà sílẹ̀ yẹn, ṣé n ló pa Mohbad? Ṣé bàbá lọ sí gbẹ́rẹ́?
Bàbá tẹ́ ẹ ní kó lọ rú ọmọ ẹ̀ tó lòun ro, tẹ́ ẹ wá rí kó sí bẹ́rẹ́ lẹ́nìí, tó yẹ kó máa sunkún kiri nítorí ẹ̀. Bàbá tẹ́ ẹ ní wípé ogún ọmọ ẹ̀ ló fẹ́ jẹ, tẹ́ ẹ fún ní 2 million tó ní ẹ mú dání. Bàbá tẹ́ ẹ ní pé ó wà nulẹ̀ tó ní ẹ ṣe forensic, tó ń bá wà ń bẹ ẹ ṣe forensic, ẹ jẹ́ àwọ gbogbo àwọn tó wá yẹ kéèyàn kan dúró wípé, ah, lẹ́ni o, ń dáwà wà after ní wípé o Mohbad làwa fẹ́ represent o. Ṣé Mohbad wà nílẹ̀ ní tá a fẹ́ lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀? Kì í ṣe bí náà la máa béèrè. Ó tá a bá la fẹ́ jà fún yàbèjì, ṣáà lè yọ̀ yá ìyá.
Daddy Ṣà, yín tẹ̀ ń kọ́ látàárọ̀ pé ẹ pàgbọ́ àṣẹ tó mọ mi yé tí ọ́n ní kọ́ má bínú. Ẹ̀yin comment section, wọ́n ti sọ ọ́.
Comment section, ẹ má jà wọ ẹ.
Wọ́n sọ pé Torí mọ mi yé ti sọ fún ọ pé kọ́ gbé proof yẹn wá.
sọ fáwọn o.
Kò síbi tó ti sọ. Wọ́n yẹ ti ní kọ́ má
Mr. Pagbo, àmọ́ ṣe rí Mr. Pagbo, ṣe rí, ẹ mọ̀ pé ńgbà tá a bẹ̀rẹ̀ tìjà àbèjì, ṣe báwọn kan dúró lẹ́gbẹ̀ẹ́ náà ni wọ́n láwọn ó dàrú. Ibi tó lúkálùkù bá mọ̀ pé posterity ó ti jọ́ ọjọ́ ni kó dúró sí. Eléyìí ṣe ìjà téèyàn lè pé ẹjọ́ ẹ wá jọ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ kìnìún kan jọ wá support mi. Ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ ru ẹrù tó jẹ́ pé òun ò ní lè sọ̀kalẹ̀, ọ̀bẹ́rù tó ń bá sọ̀kalẹ̀, wọ́n tó ń sọ̀kalẹ̀ síwájú ọmọ òní, kó take position tó bá rọ̀ lọ́rùn. Ká má sọ ní brotherhood of darkness, kí máa sọ pé bá brother mi, brother ẹ gbàgbó, torí pé ẹ mọ̀ mí rí, ẹ wá bá mi support mi lórí kíní. Nítorí lúkálùkù bá mọ̀ pé òun lè pé ní kó rù, tó dẹ̀ mọ̀ pé ó máa easy fóun láti sọ̀kalẹ̀. That is my own stand on this. Ká má ṣe rí ìjọba wa mọ̀ lọ́la pé àwọn kan dúró tán. Tinubu ń jà lánàá ni, ìgbà tó di pé gbogbo ẹ yọjú síbi tó yọjú sí lẹ́nìí, àwọn kan ti wò pé kò ní survive ẹ̀, ó survive ẹ̀. Àwọn kan lè rò wípé tá a bá rà wọn àní survive, bàbá Mohbad ò ní survive. Tọ́lọ́ ń bá dúró ti bàbá Mohbad, yóò survive ẹ̀ o. Èmi ò sì torí ètò so mo busy torí ẹ̀yin.
Ó fẹ́ kọ́ máa survive ẹ̀, ṣé you understand? But àwa táwa sọ pé
Brother mi, mo take permission for now.
Kò sí problem sir, èmi náà Mo sáré bọ́ sí sínú kọ̀rọ̀ kan ni, ṣe understand?
Ẹ ṣe.
Àwa táwa sọ pé a fẹ́ jà fún bóyá Mohbad àbí bàbá Mohbad, ẹ àwa gan ló yẹ káwo bá ṣe máa wà in one accord tí kinní máa fi lè di easy, nítorí tó bá táwa náà bá ń bára wa jà bí mi ṣe ń sọ, kinní yóò lè lọ dáadáa, because ẹnìkan fẹ́ máa lọ síwájú, àwọn kan fẹ́ máa dàrú.
Ẹ Bọ̀dà Mika, a lè wà in one accord, ṣe mistake.
Kò sí. Àwa là ń
A lè wà in one accord and because okay, see, intention tèmi dà, intention tí yóò dà.
Tóyìn,
Báwo la fẹ́ wà in one accord? It's simple now. Ṣé báwo la gbà ní yín now?
Okay, sì.
Ẹ ẹ̀ jọ now ah.
For example, ẹ wọ́n tó bí mo ṣe wọ bíbá sí. Kí ni mo fi yẹ kì? Ah, orí ò pé má pín owó, ẹ má bínú owó kan. Ah, wọ́n lọ sọ pé nítorí owó mo ti wá sí kìnnì kan kìnnì kan. Ṣé kí ló ṣe ẹ̀ ṣe mọ̀ pé.
Tó bá sí Yọ̀mí tó ń wọ horo, tó ń wọ kọ́nà, tó ń wọ
Ẹ̀yin náà ẹgbọ́n kan tí yìí láti sọ, ẹgbọ́n ẹgbọ́n. Mummy Yétì, ẹ tún bẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ mà, ẹ tún bẹ̀rẹ̀.
Tó bá sí yóò bẹ̀rẹ̀ fẹ́yìn fans mi, kẹ̀ má lẹ́ẹ̀ dédé rí mi, because justice for Mohbad, I don't think there's anything nínú justice for Mohbad mọ́. Tí ó bá sí Yọ̀mí, Yọ̀mí tún ní hope tá tún ní báyìí lẹ́yìn Yọ̀mí. Tí ó bá sí Yọ̀mí, justice for Mohbad ti tán, except ẹni tó bá fẹ́ máa ṣe ṣòkó máa gba gift, except ẹni tó bá dé rely lórí gift nìkan ló kù fún. Tí ó bá sí Yọ̀mí tó ń wọ horo, tó ń wọ kọ́nà, tó ń wọ ọ́fíìsì káàkiri báyìí, justice ti tán, because ẹ kọ́kọ́ lọ imagine, tí ó bá sí Yọ̀mí, tá a bá ṣe ṣó Yọ̀mí tá à ń ṣe yìí, kí là bá máa ṣe? Kí ni legal team wa, kí ni wọ́n provide fún wa? Gbogbo àwọn tó like Yọ̀mí, ọ̀rọ̀ Yọ̀mí náà sọ, Yọ̀mí ló fún wa ní update báyìí. Ẹ imagine kó má sí Yọ̀mí. Ẹ jẹ́ ká ní imagine kó má sí Yọ̀mí, irú show wo la bá máa ṣe báyìí? Kí la fẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ? Kí ni kó tá fẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀? Ká kò máa bọ́ta ká máa ṣe show. Èmi ò ní interest lórí show because mi ò gba anything lórí show tí mo ń ṣe. Are you getting my point? Tí n bá ṣe show gan, mi ò gbé €3 kúrò mi báyìí. Gbogbo gift kan fún mi gbà mí kò kí n tó €3 a day, kò tó €3. Kí ẹ lówó òun gba gift nu gbogbo igi ewédú, wọ́n ṣàgé ewédú fún mi, wọ́n ṣà, wọ́n ṣà, wọ́n ṣàjọ, wọ́n ṣàjọ. Mi ò rò pé bóyá mò ń gba owó lẹ́ní other place. Mi ò dẹ̀ rò pé bóyá mò ń tọrọ owó lórí platform yìí. Ẹ̀ tí yóò bá sí Yọ̀mí, kí là irú show là bá máa ṣe báyìí? Kí là bá máa sọ pa ẹ̀? Ẹ wo Yọ̀mí, wọ́n ń ṣiṣẹ́, àwọn legal team wọ́n dákẹ́ pẹ́lú àti ẹ̀wà iṣẹ́ tọ̀dọ̀ wọn, àgbọ̀ update látọ̀dọ̀ wọn àti látọ̀dọ̀ bàbá gan. Bàbá gan fún wa lọ́ update. Ìjà náà ni bàbá náà ń jà lọ́wọ́ tá a wà yìí. Bàbá gan ń jà lọ́wọ́ tá a wà yìí. Ẹ dá mi lóhùn, bàbá gan ń gbé àwọn èèyàn ṣépè lọ́wọ́ tá a wà yìí báyìí báyìí.
Sí Yomi tó fún wa ní update ní ìsìn, kí là bá máa ṣe? So by then, ẹ̀yin tẹ́ ẹ ṣe justice, a máa filẹ̀ fún yín. Ẹ lè lò àwa ṣe show mi. Ẹ mọ̀ pé there is a lot of things láti sọ̀rọ̀ nípa ẹ̀ ní Nàìjíríà. Kì í ṣe kéèyàn ṣe justice for Mohbad. Àmọ́ àwọn tó ti wá tó ti lọ, èmi ò lè já kọ̀kọ́ bẹ̀tì. Lọ́wọ́ tí mo wà yìí, Yomi nìkan, Yomi nìkan ló lè sọ pé get up kí n get up. Yomi nìkan ló lè sọ pé sit down kí n sit down. Apart from Yomi, ẹ̀yin tẹ́ bá fẹ́ wá fún mi, ẹ ṣẹ̀ ń wá, ẹ tètè wá fún bàbá yín, ẹ tètè wá fún bàbá yín. Bóyá ilẹ̀ bá mi ní platform mi ni o, pẹ̀lú àwọn fans mi o, bóyá mi mo, bóyá ilẹ̀ ní ni, bóyá mi mo ní ẹnu ìlàjọ wà yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe ṣe tó náà ẹ̀ tó kàn. Owó lọ, 70 million lọ without gaining anything. 70 million ó disappear. A achieve nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan báyìí, a achieve ẹ̀. 70 million dẹ̀ lọ. Ẹ̀ dẹ̀ ní ká má sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀. Owó dẹ̀ sọnù, àárín nǹkan, a achieve nǹkan ẹyọ kan going to 2 years. A achieve nǹkan ẹyọ kan látọ̀dọ̀ àwọn legal team. Ó ní Yọ̀mí nìkan. Ẹni ibi tí máa dà àwọn fans mi lọ sí, ọ̀dọ̀ Yọ̀mí ni máa dà wọ́n lọ. Nǹkan tó bá dẹ̀ wù mí mo lè ṣe pẹ̀lú àwọn fans mi. Àwọn náà ni mí, èmi ni mo ní wọ́n, èmi mo làwọn fans mi. Ibi tó bá wù mí ni máa dà wọ́n lọ. Ẹ̀yin kọ́ lẹ máa sọ nǹkan tí máa ṣe níbí báyìí. Ẹ̀yin kọ́ sọ pé fans mi, ẹjá tẹ̀lé Yọ̀mí. Yọ̀mí nìkan ni hope ló sì lè fún wa ní hope. Òun náà ń gbìyànjú títí ẹ̀ náà ni. Òun náà ò perfect, Yọ̀mí náà ò perfect, òun náà ń gbìyànjú. Adẹ̀rí yànjú ẹ̀ tó ń gbà. Ẹ jẹ́ ká tẹ̀lé Yọ̀mí, ẹ jẹ́ ká tẹ̀lé Yọ̀mí. Tẹ bá ṣe need justice, Yọ̀mí nìkan ló lè ṣe. Yọ̀mí nìkan. Ṣe ti ready? Ṣe ready ká tẹ̀lé Yọ̀mí? Lẹ́yìn náà, tábà dẹ̀ tẹ̀lé Yọ̀mí, kó ní kálukú máa lọ́lé ẹ̀. Èmi lọ́lé tèmi. Ẹ̀ kò ní dédé rí mi mọ́ ni. Wèrè fẹ́ yìí fast.
Ẹ gbàgbé yín ká nǹkan mẹ́ta mo fẹ́ sọ. Láti ọ̀rẹ́ yín sọ èdè kan, ó léwu mọ̀ nǹkan táwọn legal team ń ṣe. Legal team is Taiwo Odumosu and Baba Mohbad Sake. The same Taiwo Odumosu lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé mo pẹ́ mention Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́dọ̀ ọmọ tó ń rojọ́ fún yẹn? The same Taiwo Odumosu ló lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn Baba Mohbad, lẹ́yìn everybody tó fẹ́ gbowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn lọ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe that autopsy and toxicology. Why tí ẹni tó pè ní barrister tó dúró fún case Mohbad tó lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn without Baba Mohbad consent? That is number two. And ẹjọ́ ma, ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹ̀yin náà dẹ̀ ṣèdè kan, ẹni nǹkan bí owó ó máa ń bí yín nú. The same thing apply to Baba Mohbad. The same thing ló apply sí Baba Mohbad tí Baba Mohbad fi jáde kọrin for láti ọ̀rẹ́ yín tó sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà fún ẹni tó pọ̀ ọmọ ẹ̀, tó bọ́ ọmọ ẹ̀ lẹ́lẹ̀, tó ti gbọ́ ọmọ ẹ̀ kiri Lagos State, tó wá bọ́ òkú ọmọ ẹ̀ ní 10 o'clock ní 12 September 2023. The same thing náà ló apply o. Nítorí ẹ̀kọ́ tá a bá ní gbà, á lè dish it out. Ṣe rí pé nǹkan sáré ṣépè fún ọ̀tá mi because nǹkan tá ẹ lè gbà ní. The same thing happen to Baba Mohbad. If someone said Baba Mohbad kówó jẹ, tí ó dẹ̀ mọ̀ pé lọ́kàn ara ẹ̀ wọ́n kówó yẹn jẹ, ó dẹ̀ fi kọrin, orin ló dẹ̀ fi sọ̀rọ̀. Ó ti ń kọrin kọ́mọ ẹ̀ tó kọrin, kọ́mọ ẹ̀ tó wálé ayé gan, ó ti Ọlọ́run ti bless ẹ̀ lórin yẹn. So nobody can stop that man. Orin ló lè fi make ara ẹ̀ happy. Bó ṣe lè grieve ẹ̀ nìyẹn, bó ṣe lè mú ọ̀nà ọmọ ẹ̀ nìyẹn. Òun lọ́pọ̀ ọmọ ẹ̀, kó ṣe ọmọ tèmi lọ́pàá. So I will not ẹsẹ̀ èdè kan ẹni ṣe àwa tá à ń sọ pé ti bàbá Mohbad àrí mistake kankan. Ṣé mistake bàbá Mohbad ni mò ń wá ni o, àbí àwọn tó pọ̀ ọmọ ẹ̀? Nǹkan tẹ̀mí wá nìyẹn. Àbáwọn tó wà nílé nígbà tí Mohbad kú. And pathologist sọ pé Mohbad die slowly. Lagos Nigeria Police ó ń ṣe press conference fún wa, wọ́n ní Mohbad bleed profusely. Ẹ jọ, ẹni tó bleed profusely, pathologist dẹ̀ sọ fún wa pé Mohbad die slowly, níwájú àwọn tó wà nílé yẹn ló ti kú. Bàbá Mohbad ò dẹ̀ sọ pé kán má gbé àdúrà, nítorí ẹ sọ pé ẹ ńgbà tó yá, bàbá tún ṣáìdì àdúrà níbẹ̀ náà lè ti sọ gbogbo ẹ o. Bàbá Mohbad sọ bẹ́ẹ̀ sọ ẹ jẹ́ mi.
Òkè, jẹ́ ká fún ẹ pa pé ká.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí owó tẹ́ ẹ sọ yẹn. Ṣe tẹ́ bá gbowó fún public, ẹ gbọ́dọ̀ ṣe account yẹn fún public into details. Àwa náà yẹn pé gbogbo alẹ́ kan àbẹ́ẹ̀mejì rí.
Àrí kò tẹ̀sẹ̀ tó máa àfi tó bá fẹ́ fi bóyá fracas àbí kíní náà máa ní mi ṣe dáadáa. Ṣe understand? Ṣé ẹ rí nígbà tó ti ń sọ pé owó GoFundMe, ó yẹ kíkẹ́ nìkan jáde kó wá ṣe àlàyé, kó gbé sójú bọ́ọ̀lù bí wọ́n ṣe ná owó yẹn. Ṣé ẹ rí ẹ wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ní.
Daddy mi, ẹ pa kò yé mi ká. Sorry sir o. Ẹ jọ̀ọ́ sir, owó tí Wùmí gbà, platform ibo ló ti ṣe accountability ẹ̀? And to the best knowledge of this man, he did. Wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀, ó kọ ogun ẹ̀ sílẹ̀, ó dẹ̀ ká sẹ́rí. Kò sóúnjẹ tá lè sè fún abínú ẹni àti onílara èèyàn tó lè wà acceptable níwájú ẹ̀. Thank you, ẹ máa continue sir. Mo kàn fẹ́ jẹ́ kẹ́
Ẹ màá tún jẹ́ kí ẹ understand kankan pé tó bá dáwó fún mi, ó yàtọ̀ sí pé mo bá yàn gbowó. Owó tí mo ló lè jẹ́ kí wọ́n dá fún Wùmí ni pé kò ní accountability fún yẹn.
Wọn ò dá fún, wọn ò dá fún.
Kò dẹ̀ ṣe pé
Wọ́n dá fún torí pé ọmọ yẹn pé kán lè fi ṣe DNA yẹn, àǹtí náà tó ti ṣe DNA yẹn.
Òun náà ni mo sọ pé tó bá dáwó fún mi sìn ẹ, mi ò nídìí àti ṣe accountability, but tí n bá gbowó through GoFundMe, mo gbọ́dọ̀ ṣe accountability, so ìyẹn yàtọ̀ síra wọn. Ṣe understand? So ẹ má jẹ́ ká tó bí sí
Wọ́n tí wọ́n dá GoFundMe fún all over the world, gbogbo wa, gbogbo wa, gbogbo wa kọ́ la wà Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n dá GoFundMe fún, ẹni mélòó ló bọ́ síta tó wá ṣe accountability?
Tẹ bá mọ woman kan wọ́n ń pè ní Maureen, nígbà tó ṣe accountability owó Yorùbá Nation, wọ́n sì fi ibùdó èlé lẹ́nu. Ṣé you understand?
Nǹkan tí mò ń sọ ni pé to the best of my own knowledge, bàbá ó ṣe accountability, ó bọ́ síta, ó sọ bọ́n ṣe náwó. Òdùmọ̀ṣù òun ló lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ọgbọ́n olè tó fi yí gbogbo kinní yẹn, tó fi tó òun àtàwọn tó ń jọ ń gbéra wọn kiri, òun àtàwọn tó ń jọ wà, tó ń close mọ́ bàbá. They are the people tó ń gbowó.
A máa explain fúnra wa náà ní. Ṣé ẹ rí owó tí bàbá ṣe accountability ẹ̀, owó Access Bank?
Reconciliation yẹn ò lè ṣeé ṣe torí pé àwọn wọ́n ní nǹkan míì tí wọ́n bá wá sí justice, àwa ó ní nǹkan míì tá a bá wá. I am here for Baba Mohbad at the same time kí bàbá lè rí justice fún ọmọ ẹ̀.
No. Exactly, gbogbo tí gbogbo
Bàbá lè rí justice, so you cannot separate baba from justice. That is where they are failing. You cannot separate the man from justice.
Let me just say one thing. Ṣé ẹ rí, tẹ́ bá ti gbowó fún public as a GoFundMe, ẹ tẹ́ bá wá kọ̀ lọ sọ pé afúlágbájá ní ₦10, afúntẹ̀mẹ̀dún ₦20, afúnkìní kan ní ₦1, àwọn kan ò ní bìlì. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe account ọ̀hún tó bá jẹ́ pé ààrí proof receipt kó back ẹ̀ up.
Hello, sir.
You understand?
Hello, sir.
Hello.
Ẹ jọ̀ọ́ sir. Hello, sir.
Ẹ má sọ̀rọ̀ náà.
Ṣé mọ̀ pé ìgbà tí wọ́n dá owó yẹn, yes sir, wọ́n dá nítorí pé fún òkú Mohbad ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti understand? Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà pé kóun dá owó yẹn. Ẹ nígbà tí everybody dáwó, wọn ò nígbà tẹ́ bá owó tí mò ń dá yìí o, ẹ máa wá ṣ' account fún wa o. Ṣé ti understand? Wọ́n dáwó yẹn with empathy nípa èèyàn ló kù yìí. Nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe.
Ẹ bẹ bó ṣe bó
And most of àwọn nǹkan, daddy sir, ẹ má bínú sir.
Ẹ má sọ̀rọ̀
Most of àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, wọ́n ti ṣe some of it, wọn ò tí ì ṣe é tán. Ṣe ti understand? Investigation ṣì ń lọ, court wà ń bẹ̀, coroner inquest wà ń bẹ̀, wọn ò tí ì lọ sí high court, DNA wà ń bẹ̀. Kí ló wá ń bèrè accountability fún for now? Kí ló ń bèrè accountability fún?
Má bínú. Kọ́ra Òbídì, Kọ́ra Òbídì ní USA tẹjọ wà yẹn.
Ìgbà tí Tó dá 50,000.
Ó gbà Dollar. Ṣé ó ṣe accountability? Kò dẹ̀ lọ, kò dẹ̀ ṣe kí ni divorce kìíní ẹ̀?
Ẹ fún Kọ́ra. Tó bèrè accountability.
Ẹ please.
Ẹ ò tí understand nǹkan tí mo sọ. Tó bá dá owó fún mi, mi ò ní ìdàkàṣe accountability o. Bẹ̀tí bá gbowó because of
Ẹ bá
Owó yẹn sà, àwọn èèyàn dá freely.
Iná ní Kọ́ra Òbídì tó ṣe kó fi ṣe divorce ní.
Àwọn èèyàn dá owó yẹn freely ni.
Ẹ bá fa
Willingly lọ dá GoFundMe, willingly ni.
Ṣẹ́ẹ̀rí
Wọn force anybody. It was a willingly.
Ẹ jẹ́ kí explain kankan fún yín.
It was willingly.
Now
Even case gan ṣe lọ, kí ló ń bèrè accountability fún?
Ẹ hold on.
Kí ló wà ń bẹ̀?
Ẹ hold on, ẹ jọ̀ọ́.
Báwo lẹ ṣe máa fún yàn lówó, ẹ tún máa fún yàn lẹ́gbàá sí?
Ẹ jẹ́ kí
GoFundMe is a voluntarily something. Policy ẹ̀ nìyẹn. Kò sí ẹni tó lè gbẹ́ nìkan anybody lọ sí court fún GoFundMe.
Ẹ ti mí sí wọ́n ń dáwó fún yàn.
Amẹ́ríkà lẹ́wà ń bẹ̀ yẹn náà. Ah.
Ṣe rí, ó ní mọ̀mọ́ kan tí wọ́n dáwó fún ní Amẹ́ríkà.
Ẹni tí ọmọ ẹ kú.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà.
Ẹni wọ́n máa ṣ account.
Ẹ jẹ́ kó give submission.
Ẹ jẹ́ ká explain fún
Where is our empathy? Ẹni tí ọmọ ẹ kú. Ẹni tí ọmọ ẹ kú. Àbà. Wọ́n máa ṣ account fún yín. Bàbá yẹn kan try.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ náà. Tolú, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tẹ́mu. Ẹ jẹ́ kí.
Ó ní bàbá kan tí ó sùn sí abẹ́ bíríìjì ní Amẹ́ríkà yìí táwọn kan dáwó fún. Ìgbà tí wọ́n ṣe account, wọ́n tì wọ́n mọ́lẹ̀ o. Ìyẹn yàtọ̀ náà. Tó bá wá dúró pé ẹ pàgbé yín mi ká mo mà ní problem ẹ assist mi, tẹ bá dáwó fún mi, mi ò ní ṣ account for anybody o. Tìyá àbèjì, mo bá gbowó, àwọn tó mọ̀ mí bí mo Madam Olúṣọlá Àmọ̀rí, wọ́n mọ̀ pé mo ṣ account àfẹ́tọ̀ ẹ̀mẹ́wàá tó bá ju bẹ́ẹ̀ lọ, nítorí mo fowó fẹ́ nìkan ni mo gbọ́dọ̀ ṣ account yẹn. Now, jẹ́rí àwọn eléyìí ó ti wà controversial. Àwọn kan wọ́n ń bá bàbá jà. Ibi tó máa ti fẹ́ mú bàbá, ẹ gbọ́dọ̀ fàyè yẹn lẹ̀. Ìbàjẹ́ ìpìnì náà sí sínú GoFundMe, ẹ gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé GoFundMe tẹ́ dá yìí o.
Sọ fún wọn, ìwọ tó fi èpè ní síbẹ̀ yẹn, mú receipt yẹn wá kó wá fi gba èpè yẹn. Àwa tá wà ń bí, àwa tá wà lórí ìkànnì yìí.
Èmi ò máa riwo tẹ́ ń pa. GoFundMe is voluntarily.
Kò ṣe bá mọ̀ kó dáwọ́ síbẹ̀, bring your receipt.
Tẹ bá mọ Maureen dáadáa, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ drag ẹ̀ pa.
Èyí kọ́ lè máa sọ̀rọ̀ mo rí ìfẹ́ mi, owó tèmi.
Wọ́n drag ẹ̀, kí ló dé tó fi drag ẹ̀?
Mo gbọ́ owó mi lọ́wọ́ mo rí, mo rí mi lọ́wọ́ mi
padà. Dandan gbọ́dọ̀ ṣ account ẹ̀.
Yes, because mo rí mọ̀ pé òun dáwó padà, ó mọ̀ pé òun dáwó padà.
Wọlé.
Ẹ dáwó padà fún ọ̀rẹ́.
Mummy
Dèdè náà wọ́n sì fún Maureen ipe.
Mummy Yétì, ẹ jọ̀ọ́ máa ẹ allow mi, ẹ allow mi, mo máa tó bọ́lẹ̀, mi ò ní much time. Ẹ káàsán, everyone.
Social accountability fún
God bless you. Àmọ̀rí ọ̀rẹ́ mi, ẹ káàsán.
Owó tí yóò.
Ẹ ṣé, mo kí everybody on the platform. Ẹ pàgbó yín mi ká.
Where is our empathy? Where is our empathy?
Gbogbo wa la ní story o. A mọ story yín dáadáa lórí Facebook. Ṣẹ́rí, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ṣẹ́rí, ẹ Àníkẹ́, hold on sẹ́ẹ̀. Ẹ hold on. O ò lè lówó fún mi, mi ìṣẹ́gbẹ́ ẹ̀. Mi ò ṣẹgbẹ́ ẹ̀ pàgbórí mi ká. Tó bá lówó fún mi, o fẹ́ wọ́n rẹ̀ ńlẹ̀ ní màá wẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bó ṣe ń búyàwó ẹ lé nìyẹn, ó máa dá sí rọ́ọ̀fù. Jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀. Àmọ́ bó ṣe ń búyàwó ẹ nìyẹn, gbẹ́nu ẹ sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀. Ṣé mọmọ èjì ẹ náà ni mo ṣe lè sọ fún ẹ pé kó má lọ tóyàn bá pàdé obìnrin lórí any platform, gbogbo obìnrin ó gbọ́dọ̀ fún wọn ní respect. It's so obvious pé o ò ní respect, o ò lè ní respect. Wọ́n ní wọ́n wà ní army náà ní Amẹ́ríkà. Ṣé any army will address any woman in such manner? Bí ẹnu ẹ sọ̀hún, jẹ́ kí n sọ̀rọ̀. Bí ẹnu ẹ dákẹ́ sẹ́, jẹ́ kí n sọ̀rọ̀. Má dá sí rọ̀. Sọ fún mi ná, nínú owó mi tá à ń sọ yìí, nínú owó mi tá à ń sọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ìṣẹ́gbẹ́ Ẹ pàgbó sẹ́ẹ̀ ní ìṣẹ́gbẹ́ àpapọ̀.
Bíyànjú ilé kan náà, ẹ lè máa claim àgbà lórí social media. Ẹ ní sùúrù, ire ni àánú, ire àánú.
Ẹni mo Ẹni mo fi bá
Ire àánú. Ire àánú. Ire àánú.
Ẹ gbogbo ilẹ̀ mọ bó ṣe dá mi lóhùn.
Address ire àánú, ẹ ó lọ. Ṣe rí tó bá lo, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìgbà tẹ́ ẹ kì í ṣọmọ ìyá kan náà, tó bá anybody bá lo, tó bá disrespect, ẹ ní sùúrù.
Òun náà ni mo ṣe
Ẹ kò ní èébú, kò la ikú lọ. Ẹ ní láti máa kú kẹ́ máa rán yàn lé. It's not good. Kò máa ta tó bá lówó fún yín, ẹ̀yin náà lówó fún yín. Ẹ̀yin náà lówó fún ní ìdíkẹ́ máa rán sílé, kò ní ìdí.
Please, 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 Olúṣọlá.
Náà ẹ ní láti rán yàn. Tó bá tẹ̀yẹ̀ bá lówó fún yín, ẹ̀yin náà lówó fún kì í ṣe èébú náà.
Etí gbogbo yóò Mo kàn sọ pé tó bá lówó fún mi, màá lówó fún ni. Ìgbà tó fún mi, gbogbo ilẹ̀ gbọ́.
Yes, ma.
So ẹ má dájọ́ òṣì, ẹ má dájọ́ ìyà. Ẹ má nǹkan tí mo wá fẹ́ sọ. Ẹ ṣe, ẹ ṣe. Yá, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ṣẹ́rí, he without a sin will cast the first stone. Kò yé yín? When we are talking about GoFundMe, and I stand not to be corrected. Mo ti bá wọn dá owó ní GoFundMe l'Amẹ́ríkà rí. Mo ti bá wọn dá owó ní GoFundMe ní London bíbáyìí. Mo sọ fún yín pé kẹ́ lọ ka policies and procedure wọn dáadáa, kẹ́ digest ẹ̀. Or better still, gbogbo èyí tẹ̀ ń fẹ́ accountability lọ́dọ̀ bàbá yìí, ẹ gbé petition, ẹ kọ lẹ́tà sí GoFundMe gangan. They were reachable. Come on, you are learned people. Ẹ kọ lẹ́tà sí wọn, ẹ sọ fún wọn pé èèyàn kan gba owó o, Ẹ dẹ̀ bèrè accountability, kò ṣe. Let us start there. Start it legally pẹ̀lú bàbá. Jẹ́ ká mọ nǹkan tẹ̀ ń jà fún. Ẹ kọ́ ni wọ́n máa pariwo ń bì báyìí every now and then. Ẹ bàbá ṣe accountability o, bàbá ò ṣe accountability. No, it's not done. Ìgbà tẹ́ ti mọ̀ wípé ẹ sign kẹ́ tó san owó GoFundMe, àbí ẹ sign, ẹ fi signature sí, ẹ sign wípé owó yìí ò tán ọ̀bà ná fún nǹkan tẹ́ fẹ́ fi ṣe o, ẹ máa pe bàbá lẹ́jọ́ o. Ẹ sign any legal document tẹ́ lè lò against bàbá lórí ọ̀rọ̀ owó yìí. Tender it. Ẹ pé GoFundMe, because àwọn GoFundMe tá à ń sọ yìí gan, àwọn náà yọ commission títí wọn nínú owó tá à ń sọ yìí. Àbẹ́yìn ò mọ̀ ni wọ́n yọ commission títí wọn. Aha. So tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ kọ lẹ́tà sí GoFundMe. Stop making it look like I lọ sí school. Ẹ stop making it kama showcase stupidity on the social media. We all know wípé kò sí legal binding. We all know there's no legal binding when it comes to GoFundMe. We know you give the money and with the kindness of your heart. Wọ́n no, mo dá owó fẹ́ tó ní cancer. Mo dá owó ní ọjọ́ Tuesday, ó kú lọ́jọ́ Friday. Mi ò lórí GoFundMe yìí náà dẹ̀ ni àdẹ̀gbowó lọ́wọ́ ẹbí ẹ̀. Wọ́n dẹ̀ pàpà sí owó yẹn dẹ̀ lọ sórí àwọn ọmọ ẹ̀. So ẹ pé bàbá lẹ́jọ́, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. That is not what by Mohbad. That is not what by Mohbad. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn narrative yìí, gbogbo ilé láwọn ọmọ yín nínú ilé, àwọn ọmọ ológo yẹn, ẹ gbàdúrà kan kú bí ó Mohbad ṣe kú. Ẹ fi ìfẹ́, ẹ fi àánú hàn kẹlẹ̀ ráàánú gbà. Ẹ fàánú hàn kẹlẹ̀ ráàánú gbà. Gbogbo kan tẹ̀ ṣe ìṣíní negligence ni. It is not good. Kò dá fún wa. Ẹ jọ̀ọ́, gbogbo wa là ń fẹ́ kí Nàìjíríà dá. Contribute your quotas. Let Nigeria be a better place fún anybody láti live. Gbogbo ṣẹ́rí case is the simplest case whatsoever. Gbogbo wa la muddle up, la dágbórí gbogbo orí ẹ̀rù àmọ́ òótọ́, àwa lọ sá sẹ́yìn kakọ̀. Ẹ pé bàbá lẹ́jọ́. Èmi yìí, ẹ wò, máa gbéra mi jáde. Ẹ pé bàbá lẹ́jọ́ when it comes to GoFundMe. I am interested. Ẹ pé wọ́n lẹ́jọ́. Ẹ jẹ́ kájọ tún kájọ ṣà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè pé bàbá lẹ́jọ́, please, ẹ keep quiet for now. God bless you.
Thank you. Nígbà tí mò ń sọ̀rọ̀ mi lọ, a sọ̀rọ̀ pa GoFundMe àbí kankan. Ṣé mọ̀mí Yétì ló sọ̀rọ̀ ń pa GoFundMe? Ni mo ṣe ń ṣàlàyé fún ẹ pé tó bá fẹ́ gbọ́ kọ̀ọ̀kan.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ owó, ẹni wọ́n ṣe accountability.
Ẹ Ẹ̀yin lẹ
Tó bá fẹ́ gbọ́
sọ̀rọ̀
sí jẹ́. Stop using O for the woman. The woman, she's more than 60. So you should know how to address people on social media, please.
So téèyàn bá sọ̀rọ̀ nígbà mi kò ní.
You don't use O, you don't just use O for anybody. Ẹni tó wọlé tí ò lo O, tí ò lo O. She did not use O fún.
Hold on, hold on. O or Ẹ is nothing. Please.
It's something, please.
It's nothing.
It's something. We are all Yorùbá, it's something.
Ṣe Yorùbá náà ṣọ́ sọ fún mi pé Yorùbá ni èwo ni no, don't use O. Mo fẹ́ máa sọ̀rọ̀ lọ ní don't use O.
You can't be disrespecting people all in the name of à ń ṣe justice for Mohbad.
Ṣé éèjì ni mò ń wá bíbá yìí?
Wo ni kíní yẹn?
Kí ló ní tó bá lówó?
Ẹ
Kí ló ní tó bá lówó kò má pàdé? I don't understand.
Mr. Gbagbo, ẹ jọ̀ọ́, let's have let's
Ó ẹni mo máa gbé sórí ń gbé mo fẹ́ báyọ̀ sọ̀rọ̀ ni.
Let's discuss and not let's discuss. If there's anything to discuss, let's discuss and keep personal issue out of this thing.
Exactly.
Ẹ jẹ́ n sọ nǹkan kan. Ẹ jẹ́ me tell you something. Let me say something briefly. Gbogbo wa la mọ̀ lórí app yìí pé tí wọ́n bá ti fẹ́ dọ̀tí èèyàn, nítorí máa ń sọ ní pé accountability. Ẹni tí ò jalè, ẹni tó lọ, gbogbo yín, gbogbo ẹ̀yin tó wà, àwọn tó wà ń fúrákà pátápátá náà ti pè lólè. Ẹ̀yin nígbà tẹ́lẹ̀ sí.
Bàbá Daddy best caller. Accountability lórí ìyá ìbejì máa fẹ́ ṣe tó 20. Ṣé wọ́n ṣì pè mí lórí àbọ̀ pẹ̀lú lè lórí ẹ̀?
Mo mọ̀ pé fúrákà
Mohbad ti gba, ó ti gba justice fọmọ
Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé kan. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé kan tó ti fọ́nì lórí tọ̀rọ̀ bàbá Mohbad. Àwọn tí wọ́n kọ́kọ́ ń béèrè accountability lénìí, 70% of them ló ń campaign gbà yẹn pé ẹ má fún lówó, ẹ má fún lówó, ẹ má fún lówó, à ní contribute, à ní contribute.
Thank you, sir.
That is the first leg. Second leg, àwọn tó ń sọ pé accountability lénìí, àwọn náà jáde tó ń sọ wípé 70 million ní bàbá náà raise. Ṣé ẹ rọ̀ bẹ́ẹ̀ tó bá dẹ̀ assert must prove. Mélòó nú wọn ló kọ́kọ́ lè jáde kọ́kọ́ gbé rẹ̀ ṣépè pé òun ṣú ọ̀pẹ 70 million wọ account bàbá? Mélòó ló lè ṣépè pé iye tí bàbá disclose pé òun receive kọ́ ni bàbá receive? Ṣé àwọn pé tí wọ́n bá fẹ́ attack èèyàn, màá kọ́kọ́ jáde pé I have full evidence pé wọ́n kówó jẹ, màá kọ́kọ́ ṣépè lé lórí. Àwa sọ pé ó yá, tí n bá jẹ́ pé rọ́ ni mo pa, ẹ wá clear, ẹ wá
Clarify. Bàbá yẹn wá jáde, ó wá ṣe accountability. Wọ́n wá ní pé tí wọ́n gbé jáde yẹn pé irọ́ ni, wọ́n ní wọ́n sanwó fún.
Tẹ́rí nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, mo understand. Èmi kàn explain nǹkan kan fún wọn ní pé tá a bá fẹ́ ká yán kọ̀ǹkọ̀, àwọn kan wà tó jẹ́ bí enemy. Dorcas petition mi lórí owó tí mo ṣe account ẹ̀ bí 20 times. Ó file ó petition yìí pé mo gbowó ni tí mo fún wọn, gbogbo yín dẹ̀dẹ̀ ká pẹ̀lú pé mo ṣe account tó tí mo ṣe ẹ mo even with receipt. Dorcas yóò fún mi ní kọ́bọ̀ nínú ẹ̀. Àbí mo purọ́? Ó petition mi lórí ẹ̀.
Tó ẹ mú mọ so ńgbà tẹ́yìn so ń ṣ account owó ọlá tó gbà.
N tí mo ń ṣàlàyé fún wọn náà nìyẹn pé ṣé rí bí ọ̀rọ̀ bí yìí tó bá ti ń dọ̀rọ̀ olówó, téèyàn bá fẹ́ jẹ̀bi àbí bóyá káwé kó fáwọn èèyàn lọ́rọ̀ sọ.
Ẹ̀rí ṣe mọ̀ pé nínú accountability yìí lodùmọ́sù ti gba owó tó fi call ibi tó hòtẹ́ẹ̀lì tó lọ fi kú pathologist.
No, ẹ tiẹ̀ ti ń lọ jìnnà. Ẹ ti ń lọ jìnnà, ìyá mi. Wọ́n wá, wọ́n ní pé pathology tí wọ́n ṣe, wọ́n ní free ni, wọ́n dẹ̀ ń ṣépè lórí ẹ̀ ọ̀ǹtìgbà tí pathologist jáde, tí receipt tán dẹ̀ fi sanwó fún pathologist, transfer tán ṣe lóríṣiríṣi. Èmi tẹ́mi ń sọ̀rọ̀, èmi ní lọ́wọ́. Àwọn kan dẹ̀ ń sọ pé free ni, àwọn kan ló sọ o. Àwọn tó wá ń sọ pé free ni yìí náà lè dípọ̀ pẹ̀lú lọ́ọ̀yà àná, tí lọ́ọ̀yà yẹn dẹ̀ gbẹ̀yìn lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, tó fẹ́ gbowó double lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, tí ò dẹ̀ jẹ́ kí bàbá wọn mọ̀. Wọn àwa mọ̀ wípé gbogbo kíní yẹn máa leak síta. Wọ́n tún wá ń dọ̀tí bàbá pé bàbá ló fẹ́ lọ gbowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, whereas lẹ́tà tí lọ́ọ̀yà yẹn kọ tó fẹ́ fi gbowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, tó tún claim owó mi, ó wà lọ́wọ́ tèmi ṣe ń sọ̀rọ̀ yìí. Brother mi, ẹ pagbo ṣe é rí.
Yes, sir.
Níjọ́ tí wọ́n ń kówó wá, mílíọ̀nù mílíọ̀nù, MC, governor, senator, wọ́n fún yàwó lówó. Ara àwọn tó ń béèrè accountability yìí, wọn ò pé kíyàwó wá account fowó yẹn o. So ṣé nígbà tá a focus on getting justice, èèyàn ká wá máa distract bàbá pé kó wá máa, èèyàn ká tiẹ̀ gbé NGO jáde, ó ní NGO tó ń wọn ò lè béèrè accountability lọ́wọ́ òun, ó ní kán lọ máa béèrè lọ́wọ́ auditor end of the year. Ẹni ẹ̀ náà ń béèrè pé kí bàbá wá accountability o.
Àwọn kan gba almost £500,000 wọn náà fi lórí GoFundMe, wọ́n wá ṣe accountability, wọn ò rí ṣe. Bàbá tó Bàbá tó gba coins sínú account ẹ̀ náà dì mú.
Wọn ò rí ṣe o. Brother mi, ṣe é accountability?
Ń ṣe tí bàbá nìkan lè sọ. Anybody tó bá ti lówó ó gbọ́dọ̀ ṣe.
Tẹ́ ẹ rí accountability, ó ti di distraction. Ẹni tó bá wá ní confidence wípé ebe yìí náà, inú mi dẹ̀ dùn nígbà tí wọ́n ní wèrè kan pariwo ńgbà kan, ẹni kó lọ EFCC, kó lọ kọ lẹ́tà síbẹ̀, tó bá láyà kó gbé lọ. Ní tí bàbá náà sọ nìyẹn pé bàbá láwọn ń dúró de lẹ́tà EFCC lórí accountability. So what ẹ ṣẹ́rí, mo sọ pé ṣẹ́rí gbogbo tó ṣẹlẹ̀ yìí. Brother mi,
Ẹ ká gbé yín ká.
Ẹ rí pé ẹni pé à ń búra wa.
Lórí ibi tẹ́ wà yẹn tó
Brother mi.
Ẹ bá
Brother, èmi àti rí àjọlẹ̀pọ̀.
Bẹ́ẹ̀ni.
Brother mi, nígbà tẹ́ ni wọ́n ń búra wọn, wọ́n ń ṣe kinní kan. Nígbà tí wọ́n ń bú ìyá àbèjì àti family wọn lánàá, èmi àti yín jọ lẹ̀pọ̀ ni tá a di ṣíìdì, tá a ń ju òkò ògúlùntù àti lẹ́gbàá, gbogbo wa àjọ ń jù padà ni. Ní táwọn kan ń ṣe léènì náà nìyẹn pé bàbá yìí dúró gidi gbí, àwa máa gba òkó nítorí ẹ̀. Ilé mi fi ń sọ pé àwa ni sójà ẹ̀, ọ̀tá lọ́ba ọ̀tá wa ní, ọ̀rẹ́ rẹ lọ̀rẹ́ wa. Béèyàn bá fẹ́ jù kókó máa jùlù wá, àwọ̀ fara gbà á, ṣùgbọ́n àníjẹ́ kókó wọn gba kó pa bàbá yẹn toró ń lọ sọmọ nù. Àwa kan wàá gbẹnu sí ni torí fújù àwọn ọmọ tiwa. Èèyàn kan ò ní nǹkan kan tó fẹ́ fún mi lórí ọ̀rọ̀ yìí, àwa ganu sí ni. Ẹni tó bá wà pé ó ti rẹ̀ ń o, òun lè gba lọ́ọ̀yà o, òun lè forí sòkè, òun lè tàkòtò o, òun lè sọma sọ́ọ̀tì o, kó náà kó máa sọma sọ́ọ̀tì tiẹ̀ lọ.
Orí ìkànnì náà ti dá 40 million fún Yomi. Accountability, ó ti ní k'anybody má béèrè lọ́wọ́ o.
Brother mi, àwọn kan sọ wípé àwọn ti kọ lẹ́tà sàbújá. Bàbá ò sọ pé ẹ má kọ lẹ́tà sàbújá.
Àwọn kan ní àwọn rí 3 second video, bàbá ò sọ pé ẹ má rí 3 second video. Àwọn kan ní CCTV ni, bàbá ní ẹ lọ gba court order, tẹ́ ẹ bá gbà bí tẹ́ ẹ bá gbé dé, torí wípé sọ ẹ rí gbogbo ìrìn tí wọ́n rìn pátá, ìrìn tó jẹ́ pé tí bàbá yẹn bá tẹ̀lé wọn, wọn ò mú tọwọ́ bọ̀ wé ni. Níjọ́ kan náà pé wọ́n náà ti sọ́mọ ẹ̀ ní zone 2 kó máa bọ̀, everybody has to be on the same page. Wọ́n fẹ́ tọwọ́ bàbá yẹn bọ̀ wé ni. Ìgbà tá a tún máa gbọ́ ní wọ́n tún sọ pé wọ́n ti transfer case, wọ́n bá ní bàbá ló transfer case. Later náà tó wá náà tó ní bàbá kọ́ ló transfer case, àwọn tí wàá mẹ́ tó transfer case nísìn. Gbogbo ọ̀rọ̀ tán ti wá pamọ́ bàbá yẹn kọ́ fóònù ló transfer case. Ìgbà tó yá, wọ́n ló ń ṣí ìdí àdúrà. Bàbá tó sọ wípé àtẹ̀bámì tó bá yẹ kọ́wọ́ ọmọ wà ń bẹ ọwọ́ àdúrà pé wọ́n máa gbé lọ kóòtù.
Daddy Isha, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Bọ̀dà Sunday pé Daddy Isha, Sorry sir.
Báwọn bàbá yẹn tó ṣe ń protect ọwọ́.
Daddy Ishaq, ẹ jọ̀ọ́, bá mi sọ fún Bọ̀dà Sunday pé Yomi sọ pé òun ò ṣe mọ́, òun òrówó mọ́, ọdún òun ò ṣe mọ́.
Ṣé ẹ mọ̀ pé èmi náà mo sọ pé irú justice for Mohbad yìí sì bí bá máa dá sí, mo gbọ́dọ̀ lọ́pọlọ, nítorí kí ni àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi pọ̀ ju wọ́n ti pọ̀ ju pé kí wá ní mò ń support ibì kan. Ẹ kò dẹ̀ sí péjì tèmi ò lè lọ, kò dẹ̀ sí tèmi ò lè lọ sí péjì ẹ̀. Ẹ ò bá jẹ́ bí bàbá ló support, màá wá sí péjì ẹ̀.
Ẹ jẹ́ sọ kankan.
Ẹ jẹ́ sọ fún yín sà, ní Pagbo.
Bọ́dà mi,
Ẹ bá ti sọ pé kò síbi tá ẹ lè lọ, á jẹ́ pé wà lára àwọn.
Ẹ jẹ́ fún yín lẹ́sàmù.
I can't any somebody's enemy. Á jẹ́ pé ẹ wà lára àwọn tó ṣe wípé ẹni tó sọ wípé bàbá o, property ni bàbá, property ni kí bàbá máa lé, òun náà torí lọ fi wá property lọ́yà wá fún bàbá.
Ẹ jẹ́ ẹ jẹ́ sọ ẹ jẹ́ sọ̀rọ̀ tó ń sọ, ẹ jẹ́ ń break it down.
Wọ́n fẹ́ dìde bàbá yẹn from Yes sir.
Nǹkan ń sọ, no, nǹkan ń sọ ọ̀tọ̀ ní nǹkan ń sọ. Ẹ jẹ́ ń sọ, èmi náà ti sọ orú ẹ̀ rí. Níjọ́ tí mo sọ, èèyàn kan correct mi, mo dẹ̀ gba mistake mi. Ṣé ẹ rí outside justice for Mohbad, mo sọ ńjọ́ yẹn, mo ní ṣé ẹ rí láti sinẹ́ ọ̀rẹ́ ni mí, ọ̀rẹ́ mi ni o. Mo ní nínú justice for Mohbad àkírí o, ló bá dilẹ̀ òkú fún bàbá màá lẹ̀ lókùúta padà ni. Mo nínú justice for Mohbad yẹn, ẹni yẹn wá correct mi, ó ní with my position, tí n bá ń sọ bẹ́ẹ̀, ó láwọn èèyàn misunderstand, wọ́n á misunderstand the position mi o. Ó ní kí n má sọ mọ́ pé bóyá ọ̀rẹ́ mi ni, kí n máa fèsì tí mo fèsì, tá a bá máa sọ̀rẹ́, ká máa sọ̀rẹ́ wa lẹ́yìn lọ. Mo lóòótọ́ ni o, torí sẹ́rí perception is real ngbà míì. Sẹ́rí táwọn ń sọ sí ni pé àwọn people yìí outside justice for Mohbad, àṣàmọ́ rìn kiri náà ni, ọ̀rẹ́ ni wá. Wọn sọ wípé bóyá báwọn bá rà sí kan, àbáwọn bá rí position kan, àbáwọn sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ sẹ́rí case yìí is a matter of principle.
Ẹ Olúṣọlá jẹ́ àṣù.
Kì í ṣe pé bóyá ń bára wa jàjà personal, à bára wa jàjà personal, ṣùgbọ́n lórí justice for Mohbad, ah ah, alọ́ba, ah, yóò gba justice o.
Ó máa justice, of course.
Yóò gba justice lórí ọ̀rọ̀ yìí by the grace of God.
Àmàrí justice.
Àṣẹrí àwọn tó wá fọ́ by the wayside lánàá.
Ká fẹ́ understand mọ́.
Tó Ọlọ́run á dúró tí
Kò dàrú, kò dàrú, kò dàrú. Àwọn tí wọ́n gbọ́ update, wọ́n gbọ́ update ní fi pé ó dàrú.
Ẹ̀yin náà lè
Àwa tá à ń tò lọ, a mọ̀ pé kò dàrú.
Brother
Ó dàrú tẹ́mi bí ní pé bá a ṣe bára wa jà ní òkè.
Àbára wa jà.
Brother brother mi, ẹ lè tún tó.
Àbára wa jà, àwọn tó ń jà fún wọn tó ń jà.
Brother mi, ẹ mọ bí tẹ́ fi lè tún tó. Kẹ́ ẹ rẹ́ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, tẹ́ ẹ bá bá sọ̀rọ̀ pé ẹ jẹ́ àwo kínní o, kì í ṣe bàbá yìí láàárọ̀ lọ́wọ́ o, ara wa làárọ̀ lọ́wọ́ o. Tẹ́ ẹ bá convince ẹ̀ lé, tẹ́ ẹ tún mẹ́lòmíì, tẹ́ ẹ convince ẹ̀ lọ́la, à ń pọ̀ sí náà nìyẹn. Níjọ́ támọ̀rí kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, mo ní, "Àmọ̀rí, I won't tell you to follow anybody. I give you 2 weeks. Láàrin 2 weeks, make up your mind." Mi ò pe àmọ̀rí rí pé tẹ̀lé èèyàn kan. Níjọ́ tó gbọ́n béèrè pé òun fẹ́ béèrè, òun fẹ́ mọ kí ló tiẹ̀ ń lọ gan, mo ní, "Àmọ̀rí," mo ní, "wọlé láàrin 2 weeks, lọ sí gbogbo platform káàkiri, lọ wọn everybody ń sọ, make up your mind and follow your conscience." Bẹ́ẹ̀ mi ṣe máa sọ fún gbogbo èèyàn nìyẹn o. Don't say because you are my friend kí wọ́n máa wọ yín bọ̀ pé máa bọ̀ ẹ wá defend níta wà ń ṣe ń bí rárá o, torí eléyìí èèyàn lè gbé ègún.
Mr. Ishak, mo fẹ́ sọ nǹkan kan fún ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹ̀pà Gbẹ̀yìnká náà, everything Ẹ̀pà Gbẹ̀yìnká is supporting Yomi fully.
Ṣé kí n
Ẹ jẹ́ kí n sáré sọ kankan, ẹ jẹ́ n sọ kankan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré sọ kankan.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ ọmọ.
Ẹ̀pà Gbẹ̀yìnká sọ̀rọ̀ lórí CTC CTV. Wọ́n sọ̀rọ̀ lórí CTV. Everything about Yomi ní Ẹ̀pà Gbẹ̀yìnká second on that platform today, that why tí bàbá ò support Yomi, as if Ẹ̀pà Gbẹ̀yìnká ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
So gbogbo preaching tẹ́ preach yẹn, Pagboyinka mú know everything. For coming for that man today, Ẹ̀pàgbóyinka ó understand ibi tó wà. Èmi ò dẹ̀ ní kẹ́pà Ẹ̀pàgbóyinka má wà níbí kankan, but don't come for this man. Òun lọ́pọ̀ ọmọ ẹ̀ ló bókọ ọmọ ẹ̀ lẹ̀. Yomi, ọmọ Yomi kọ́ lọ́pa. And today Yomi said he's no more doing anything. Ó ti gbowó. Can you ask Yomi that accountability, gbogbo owó tó kó fún ẹ? No. Kí ni Yomi ti ṣe? Kí ni Yomi ti ṣe tó ti bring out with all the money they contributed for him?
Another
Ẹ no.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò fojú pa yín rẹ́. Mi ò mo wà níbi tí mi ti lè sọ̀rọ̀, so mo ní láti máa bọ́ta láti wá sọ̀rọ̀. Ah, mi ò like on the note tí mo fi bọ́ síta lẹ́ẹ̀kan and my outburst. Ah, olórí ilé ibì kan ni Mr. Ẹ̀pàgbóyèmíká, bàbá ilé wọn dẹ̀ ni, ẹni ọ̀wọ̀ ni wọ́n. Mr. Gboyika, I'm not apologizing because I'm wrong. I apologize because me like output me on social media like that. That is not me. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Ah, ẹ má bínú.
Ẹ̀yin náà má bínú.
Ah, ọ̀dà
You understand? Ẹlòmíì ò lè máa understand pé ẹ bóyá ó lo ẹ̀yìn òbí. To be honest, ẹni tó bá mọ̀ mí dáadáa, ah, mo máa ń respect àwọn èèyàn gan. Ẹni tó bá mọ̀ mí dáadáa. But ní ìfẹ́ abá ṣe ń sọ̀rọ̀ nígbà yìí, òun lọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sáré parí ọ̀rọ̀ mi sà, ẹ wá ní time láti lè sọ ọkọ tẹ́ fẹ́ sọ. Ah, secondly, tí n bá rántí dáadáa, if my memory does not fail me, ó dàbí pé láti ọwọ́ yín ni VN kan ti jáde. VN yẹn, ó dà gbóhùn yín bẹ́ẹ̀, àbí wọ́n porúkọ yín, Bọ̀dà Sunday, Bọ̀dà Sunday. Tó bá jẹ́ ẹ̀yin lẹ release VN yẹn nígbà yẹn, once again, I want to say thank you for doing that. God bless you. It shows you know the truth. It shows you know nothing but the truth. Kó tó di pé oníkálukú yà káàkiri, òtítọ́ ti fìdí múlẹ̀ nínú VN yẹn. Ẹni yẹn pè yín, ó ní Bọ́dà Sunday, ó ní bàbá yẹn ò mọ̀ kankan, ó ní bàbá yẹn ò sí bẹ́ẹ̀, ó ní wọ́n parọ́ mọ́ bàbá ni, ó ní ìyá ẹ̀ wà ń bẹ̀, ó ní ìyá ẹ̀ oríwo òkú ẹ̀ nílẹ̀ ilẹ̀ báyìí. Ẹ ọkùn Sunday, ẹ lọ wò ó, ẹ lọ gbọ́ sílẹ̀ kan náà gẹ́gẹ́ bí bàbá tẹ jẹ́. Àwọn ọmọ yín wọn ní ṣánkú lójú yín, wọ́n á ṣe rere lójú ẹ̀mí yín. Ẹ àwọn ọmọ ológo yín wọn nílò òkú wọn nínú sàárè lágbára Ọlọ́run. Ẹ wá bá wa wò ó, ṣé ọ̀rọ̀ accountability ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn, àbí ká kọ́kọ́ gba justice fún Mohbad? Ṣẹ́rí, àgbàlagbà ní mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n Ọlọ́run wà fún yín. Ẹ gba Ọlọ́run láyè, ẹ má wojú ṣe, ẹ má wojú nobody. When I came here, I came on my own and I will live on my own. But a gbọ́dọ̀ mọ òtítọ́ jẹ mí lógún, because nǹkan tá a bá sí mọ́, nǹkan kan ni gbogbo èèyàn máa fi rántí wa. Ẹ jọ̀ọ́ sá, once again, I apologize for my outburst. God bless you. Ẹ ṣeun sá.
Ẹ̀yin náà má bínú. Ṣe rí ẹ, tá a bá ti ń sọ̀rọ̀ báyìí gbà mí, ẹ ò ní mọ ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn ní. Then èkejì ni wípé bí kí ni ẹ ṣe wá sí mind ẹ ló máa ṣe fẹ́ tètè sáré gbé sílẹ̀ náà. Wọ́n sọ̀rọ̀ nípa Yomi pé mo support Yomi bì kan yá, kò sí rọ́bẹ̀, kò sí rọ́bẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn tó kò sí rọ́bẹ̀ pé mi support Yomi in the sense that, okay, ó jẹ́ irọ́, ó jẹ́ òótọ́ nípa CCTV. Mo ní gbà ó yẹ kí bàbá tẹ̀ ṣe wo bó ṣe máa lọ. Then ibi kejì tí mo tún ti support Yomi ni pé nígbà tó ń lọ sọ́dọ̀ commissioner of police, tí gbogbo àdè máa ń sọ pé, ah, àwọn ọlọ́pàá yóò ṣiṣẹ́, because èmi ti sọ láìmọye ìgbà, àwọn ọlọ́pàá yóò ṣiṣẹ́ náà, ó wá ní pé òun fẹ́ lọ sọ́dọ̀ commissioner of police. Èmi rò pé yẹ kí bàbá kọ́ tẹ̀ sí ní pókè, ẹ jẹ́ ká jọ dé bẹ́ẹ̀ kí bàbá
Ṣé tọ́lọ́ ń jẹ pọpọ́f, tọ́lọ́ ń jẹ pọpọ́f ní station àti omi àbí?
Èló yẹ kí ẹ gbọ́.
No.
Pọpọ́ wọ jẹ pọpọ́.
No.
Bàbá, ẹ jẹ́ kí No, mo rí pé accusation kan wà pé mo support Yomi.
Brother mi. No, brother mi.
Ẹ ṣe jẹ́ kó clear, ẹ ṣe jẹ́ kó clear bẹ̀yẹn náà.
Kò sí ní tẹ́ fẹ́ clear o.
Okay.
Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o.
Yes, sir.
Ẹ ti kúrò nílé ti pẹ́. Ẹ ti di bàbá Amẹ́ríkà. Ẹ kó èrè oko délé o.
Àmì lágbára Ọlọ́run.
Tẹ́ ẹ ráwa tá a wà ń lu amara wa o.
Okay.
Àdèmọ́ra wa jura wa lọ. Bí mo ṣe wà yìí, brother mi, ẹ pagbo. Ẹ jẹ́ n kọ́kọ́ break CCTV fún yín o. CCTV, a ti ń pariwo CCTV even before Yomi came to justice for Mohbad. Yomi dẹ̀ ló ń lọ sí ibẹ̀ yẹn, ó ní neighbor sọ pé òun rí ní CCTV. Ẹ máa gbọ́rọ̀ yìí o, ẹ̀yin lẹ má bá mi dá o.
Ó ní nígbà tó wọn approach neighbor, ó sùn ẹ̀ pé gbogbo wa wò bọ̀tọ̀rọ̀ tó bá neighbor sọ àmọ́. Ó wá ní neighbor sọ wípé òun ní evidence bọ́n ṣe ń wọlé tán ń jáde ní Tuesday, bọ́n ń wọlé tán ń jáde, pé kò ń wá wò, òun sọ pé òun ò ráàyè. Ẹ take note. Ó ní kó wá wò, òun sọ pé òun ò ráàyè. Ní gbogbo evidence gbogbo àgbáyé ń wá, Yomi lòun ò ráàyè nígbà tí neighbor ní kó wá wò. Yomi kúrò ń bẹ́ẹ̀, Yomi bá travel out. Ó wá lòun fi evidence neighbor, telephone number neighbor lẹ̀ fún bàbá. Ṣé ẹ mọ̀ wípé Yomi ò ní nọ́mbà, Yomi ò ní orúkọ, Yomi ò ní address, kò sí mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ ló ti láti padà, ló ti padà bí ẹ ṣe pé lẹ́nu bàbá o, àwọn tí wọ́n jọ wà ló prove, ló sọ fún òun náà, kò dẹ̀ ṣe, kò ń ṣe tó ṣe. Yomi wá ní káwọn èèyàn lọ wò ó, fóun delete nọ́mbà yẹn. Bàbá ṣà ń pariwo pé kò sí nọ́mbà kankan lọ́wọ́ òun, ó fóun lẹ́ni nọ́mbà. Níjọ́ tí Yomi máa jáde, tó gbé kinní jáde báyìí, ṣé àmọ̀ pé èèyàn tó máa ń, èmi ò mọ̀ pé èèyàn tó máa ń doctor date, ṣé date tó ń ṣò lórí WhatsApp tá à ń Yomi dẹ̀ tó fi ń parọ́ fún gbogbo àgbáyé. Yomi wá ní pé òun wà l'abroad, kán forúkọ sínú affidavit, kán lọ fi gba court order. Ẹ jọ, tẹ́ ẹ bá dé court, tẹ́ present affidavit, ṣé wọn ò ní béèrè pé ẹni tó depose fún affidavit yẹn dà? Yomi ti sá, ó lóun ti sá lọ, ó náà fẹ́ pa òun. Ó ní ohun tó dẹ̀ wà lọ́wọ́ òun, tóun bá gbé kalẹ̀, Nàìjíríà máa dà o. Ohun tó wà lọ́wọ́ ẹ̀ tó lóun rí up till now àti ìrí gbà o, kò tí ì gbé kalẹ̀ o. Ó ní in fact, ó tún wá ní kí ní yẹn CCTV yẹn, ó ní CCTV yẹn wà nínú server, nínú central server estate. Ó ṣépè fún gbogbo àwọn ará estate, ó ní ká mú security estate. Ó ní nígbà di síyìn àárín nǹkan kan o. Ìgbà tó wá dé, ó lòun lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn gba court order, àwọn délé yẹn. Ó ní neighbor yẹn sọ wípé kíní yẹn o, ó ti wà deleted. Tí nǹkan bá wà deleted nínú CCTV, opportunity fún wa nìyẹn. In fact, gbogbo forensic tán ṣe, wọ́n ń ṣe forensic lórí CCTV náà, wọ́n á retrieve ẹ̀. Àárín yẹn o, ìyẹn lórí CCTV. Nítorí wá sọ ni wípé bàbá fẹ́ assassinate òun. Ó ní because ìgbà tó sọ fún àwọn bàbá pé kán rán yàn lọ́bẹ̀, àwọn wá èèyàn kan tí wọ́n mọ̀ wípé ọ̀dọ̀ Yèyé Kúdí náà ti pàdé ẹni yẹn. Àwọn bossman náà introduce ẹni yẹn sí bàbá pé ẹni tó lè bá wọn ṣiṣẹ́ ni. Ẹni yẹn làwọn rán lọ bẹ̀. Nígbà táwọn máa débẹ̀ yẹn, Yomi ní ayé assassin ni wọ́n rán lọ wò. Gbogbo wọn náà jọ ń kó ọ̀rọ̀ yìí tán sọ pé bó ṣe rí nìyẹn until last month tí bossman jáde. Mo ní voice note tí bossman lọ́wọ́ tó sọ pé kó má parọ́ tó ń wò, bàbá àti Múyìwá ò mọ nǹkan kan nípa CCTV o, irọ́ ni Yomi pa. For the past one year, wọ́n ti jọ sọ pé wọ́n dákẹ́ o, wọ́n gbé gbogbo blame lórí bàbá bọ́ǹsìn, ó ti accept ẹ̀. Ìyẹn lórí ìyẹn. Commissioner of police, ẹ jọ̀ọ́, nígbà tí wọ́n fẹ́ ṣe protest tí wọ́n ní pé wọ́n máa lọ bá commissioner of police, tí bàbá ní legal team, tí bàbá wà ní coroner, tí bàbá petition lórí ọ̀rọ̀ embalming, tí wọ́n ní kí bàbá lọ sin ọmọ ẹ̀ kó má waste time rẹ̀, tí bàbá ní kán charge lọ sí kóòtù tán ni wọn ò charge lọ sí kóòtù. Ọlọ́pàá nìyẹn o. Nígbà tí Yomi wá gbé ọ̀rọ̀ pàǹdọ̀ sọ́dọ̀ commissioner of police wá, bàbá mọ̀ wípé tó ń bá àpíà ń bẹ̀ yẹn pẹ̀lú attitude police tó ń dẹ̀ wà ní coroner, ṣé kò ń tó ń bá ti yọjú tí wọ́n bá fa wàhálà níbi protest, because wọ́n ní ọba kan ti ní kí wọ́n lọ gbé bàbá pamọ́ lórí pé ó ní bàbá gbóhùn ò evidence produce ni o. Bàbá ti rí pé wọ́n ń sọ òun lọ́wọ́, wọ́n ń sọ òun lẹ́sẹ̀, so yẹ kí bàbá yọjú síbi náà ti fẹ́ ṣe protest. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bóyá wọ́n sunná, wọ́n sọná sí bọ́ọ̀sì ni àbí nǹkan kan, ṣé wọn ò ní palẹ̀ bàbá mọ́ láti bẹ̀? Bàbá ṣọ́ra ni. Bàbá dẹ̀ sọ pé ẹ go ahead láti ṣe, kò oppose ẹ̀. Ṣùgbọ́n to our surprise, nígbà tán dọ̀dọ̀ commissioner of police, ẹ̀wò tán bá bọ̀ bẹ̀, Yomi ní kí gbogbo wa máa lọlé. Ó ní justice ti dé 97%, 3% ló kù. Ó ní commissioner of police máa parí iṣẹ́ fún wa. Èpè ló ń gbé commissioner of police yẹn ṣẹlẹ̀ ni o. Tí bàbá bá wà ńbẹ̀, tó lọ jókòó ńbẹ̀, tó náà mu Pepsi, tó dẹ̀ mu, tó jẹ meat pie, tí bàbá náà jáde tó ní 97% ní justice ti dé, ṣé bàbá yẹn ó tún lè jáde padà dé ní? Wọn ò ní sọ pé ṣé làákàyè ẹ̀ dàrú? Kí ló béèrè lọ́wọ́ commissioner tó fi kọ̀ to that conclusion? Gbogbo ọ̀rọ̀ yìí, ṣé kí n máa continue?
Ẹ ní sùúrù, ẹ bá continue, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó continue
Ẹ jẹ́ ẹ jẹ́ n fi kan lé.
Ẹ jẹ́ kí best ẹgbà tó náà fẹ́ fún ẹ best caller. Ẹ kọ́ ẹ jẹ́ kọ́dà yín lò best caller.
Ẹ jẹ́ n fi kan lé. Mo fẹ́ fi kan lé ni, ó máa clear sí wọn.
Ẹ jẹ́ kó
Ẹ sọ́dẹ̀ ìgbọ́n mo ṣe ní fún clear sí mi.
Mo ṣe ń sọ pé ẹ wọ́n máa ń sọ pé agbọ́jọ́ ẹnìkan dá àgbò ṣìkà ni.
Ẹgbó yín mi ká kò tí ì lè yé yín sáà. Ẹ jẹ́ kó
Ó ti yé wọn.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó òun náà sọ̀rọ̀ kàkọ́ ìṣọ̀mọdé.
Ọ̀pọ̀ kan lè yí mọ́sà, kò tí yé yí, ọ̀pọ̀ kan lè yí mọ́sà ẹ gbọ́ ẹ best caller, ó ti máa yí àwọn bí mo ti ṣe sọ yẹn.
Ẹ pagbo mi bá ní pé kẹ jẹ́ kán ṣàlàyé díẹ̀ fún yín sí kó lè yé yín dáadáa, torí kò yé mi náà gbá tèmi náà ṣe tí mo padà dé. Ẹ jẹ́ kán ṣàlàyé fún yín.
3 second video dé, a bá ní à ṣé àmọ̀ pé nígbà tán gbé 3 second káàkiri, wọ́n bá lọ gbé fún Kàrímọ́. Kàrímọ́ ń jàjà ọmọ ìyá ni. Mo ti sọ fáwọn èèyàn tipẹ́tipẹ́, gbogbo tẹ́ ẹ bá rí Kàrímọ́ tó ń jà fún, ok, nígbà tí Kàrímọ́ ń búya ẹ̀, kí la sọ fún bí mọ́ búya ẹ̀, ìyá ẹ̀ ló bí ẹ, ìyẹn kọ́ ni justice for Mohbad. A ṣe díjú ká sọ pé Kàrímọ́ tó bá yẹ pé fraka la fẹ́ ṣe ni, inú wọn máa dùn ní pé máa bá a fún ìyá ẹ̀ jẹ lọ, máa bá a fún jẹ la ní ìyá tó bí ẹ nìyẹn, ẹnu ẹ ò gbà á kó máa pè é lájẹ, má bù mọ́. Àwọn kan ní pé kó máa bá a lọ, kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Tó o bá ní fact lọ́wọ́ tó máa support justice, ìyẹn ni kókó tó kàn àwa lórí ìkànnì. Nígbà tí Yomi rí ọ̀rọ̀ 3 second, ọ̀dọ̀ Kàrímọ́ ló gbé lọ. Nígbà táwa wá sọ pé ń lò ó evidence báyìí, lọ́ọ̀yà lọ bá pé e kó o gbé kínní kalẹ̀ sódà á fi lè lò lórí ọ̀rọ̀ justice Mohbad. Ó lòun ní petitioner, ó lòun máa dúró. Tó o bá fi lọ dúró as a petitioner, extortion náà máa reduce gbogbo evidence ọwọ́ ẹ̀ sí. Ó lòun ò gbọ́ o, ó lòun ló máa gbé lọ o. Ó bá lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ṣé ẹ mọ̀ pé n tá a sọ yẹn náà ló padà ṣẹlẹ̀? Ọlọ́pàá wa ń sọ wípé 3 second video tó ń gbé wáyìí, àwọn ò lè rí nǹkan kan bẹ̀ ju pé ẹni yìí fẹ́ pẹ̀ láti gba owó lọ́wọ́ ẹ̀ ni, torí pé fídíò ni Yomi ń pariwo. Àwádìí sọ pé fídíò kan ní issue. Nígbà tá a bá take tàdúrà àbí ẹni tó test, ẹni tó sọ tó lòun mọ ikú tó pa Mohbad, tó lè jẹ́ pé ẹni yẹn witness ni, suspect tó ní tó wà ní ilé, ìyẹn ló yẹ kó gbé wá fún lọ́ọ̀yà bàbá. Ó lòun ò lè ṣiṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà bàbá, kó ní NGO tó òun máa dá dúró ni. Ẹni tí bàbá fẹ́ praise yẹn o, ẹni tí bàbá ti praise in the past yẹn o, ló lòun ò lè bá bàbá rìn pọ̀ yẹn o. Ẹ máa wo bí wọ́n ti ń yẹra wọn lọ́tọ̀ọ̀tọ̀ o. Ńgbà tó yá, ó ní kí ló dé tá a máa dáwó fún bàbá, NGO ló yẹ ká dáwó fún, kákọ́ gbé 40 million kalẹ̀ báyìí pa. Ó ní kóun wá máa jàjà yẹn lọ ibi tá a ti ń bá ibi tí gbogbo wàhálà ti ń dé ní àwọn èèyàn. Nígbà tó yá, Yomi bá tó ní kò sí tá a máa mú bọ coroner, ló bá di pé èpè ẹ ní achieve nǹkan kan bọ̀ bẹ̀. Àwa tá a wá fún ọ l'authority pé ìwọ máa bá tọlọ́pàá lọ, káwa máa bá coroner lọ, à á pàdé lórí lójú kan náà. Ẹni tó bá gba justice, á embrace ara wa. Ló bá di pé wọ́n attack coroner. Àwa wá dúró, à ń wò pé ah, bóyá wọ́n tiẹ̀ rí nǹkan kan mú bọ̀ police station. Ìgbà tó yá, wọ́n bá tún ní wọ́n ń sọ̀mọ̀ bàbá kí bàbá ọmọ bọ̀ lágídí. Bàbá must be on the same page. If he's not on the same page, bàbá will be fired. Bàbá bá débẹ̀ o, ọlọ́pàá bá ní kí ló dé? Bàbá, ẹ má tó bínú, bá a ṣe ìgbà yìí láàmú wá bí ẹ máa lọ lé ẹ, wọ́n ti transfer case lọ bòmí. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá wo gbogbo ọ̀rọ̀ yìí, àwọn afẹ́ ajẹmọ́fẹ́ ayé ti wọ̀ ọ́. Tó bá jẹ́ pé tẹ́ ẹ bá ti ṣe nǹkan fẹ́, they are quick to twist anything against you. Ó ń lọ̀rọ̀ 3 second video. Wọ́n dárúkọ ọmọ kan nínú 3 second video yẹn, wọ́n ní Zomo ni. Yomi ní ẹni tó pa Mohbad gangan, ó ní professional soldier ni, ó ní ló finish iṣẹ́ yẹn. Wọ́n bá tún gbé Zomo wá. Bàbá wa ń wò wípé ládùúgbò, ọmọ tó ń mọ bàbá ẹ̀ ládùúgbò. Bàbá bá jáde wípé Zomo yìí tó ń ṣe mọ̀ ó bọ́ mo ṣiṣẹ́ ni, ó dẹ̀ ti kúrò o, kò sí nínú ilé tuntun tó ọmọ yẹn kú sí, kò tẹ̀lé débẹ̀, ó ti kúrò ńbẹ̀ tipẹ́. Wọ́n bá tún ní bàbá, wọ́n ní kí ló dé tí bàbá ń clear Zomo ẹ̀pẹ́ nìkan. Wọ́n bá tún yí, wọ́n ní bàbá fẹ́ protect Zomo ni, ó ní professional soldier ló tún parí iṣẹ́ yẹn. Ṣé ẹ rí forensic tí bàbá wa ń pariwo látijọ́ yìí? Ọlọ́run tó bá wa test ẹ̀ náà o. Nígbà tí Wùmí jà lórí 3 second video títí tí ibi tó dàdé lórí 3 second video, ó bá ní kọ́lọ́pàá ó ṣe forensic, ọlọ́pàá láwọn ò ṣe forensic. The same thing tán deny bàbá náà tó yẹ kó join bàbá láti lẹ̀ lórí ọ̀rọ̀ forensic. Nígbà tí Yomi ó tún jáde ọ̀fíìsẹ̀, ó bá ní ọlọ́pàá ti ń ṣe forensic o, ó kó fóònù jáde, ó ní méjì ni ó láwọn ti bẹ̀rẹ̀ forensic. Nígbà táwọn máa rí tí Yomi ọmọ bá kàrà ọ̀rọ̀ forensic, fóònù King White ni o tí wọ́n fi ń attack àwọn kan tán wà ní justice, ó ní Yomi wá play fún wa. Ẹ̀yin rò pé bóyá bàbá ló ń divide. Ìgbà tí bàbá rí pé wọ́n fẹ́ di ẹrù lé òun lórí, wọ́n ti fẹ́ yí gbogbo ẹ̀ lé òun lórí, ni bàbá jáde ló ní ẹgbẹ́nu sí ẹ, ẹ má sọ ju tẹ́ ẹ rí lọ, torí bàbá ti rí pé wọ́n sọ
Ẹ bá bínú, first caller, ẹ jẹ́ kí n ṣe tètè bèrè question kan lórí fóònù yẹn. Ṣé Yomi ò ra fóònù fáwọn ọlọ́pàá ni? Kọ̀sọ́ sọ pé ó ra fóònù fún ọlọ́pàá ń gbà yẹn.
Mo fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́nu pé fóònù yẹn ń bolo wà. Ẹ béèrè pé fóònù méjì ló fi hàn wáyé, ibo ni fóònù yẹn wà.
Máa bọ̀ lórí Jẹ́ invite.
Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ara yín ẹ̀ẹ̀mẹ́fà pé nǹkan ṣe ó possible pé kí ọlọ́pàá béèrè fóònù lọ́wọ́ individual Fún forensic.
Má wọrí, yọ̀ níbọ̀, mo máa Alẹ́ má wọrí.
I do love all of you. I love you all.
Ẹ gbàgbọ́ Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, mo mọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́.
Yomi ti bọ̀.
You are a very simple man. Tẹ́ ẹ bá béèrè, ẹ béèrè àwọn béèrè kan lọ́wọ́ Yomi. Yomi ó bímọ tiẹ̀ o, single parent náà Yomi náà, ó gbọ́ ọmọ tiẹ̀, ó ń protect ẹ̀ káàkiri. Bàbá yìí, wọ́n ti pa ọmọ tiẹ̀, kò lè rí mọ́ o. In all honesty, kí Yomi kó sọ, ṣé Yomi ò ní voice note tó ti sọ fún Kàrímọ́ wípé káwọn yọwọ́ babaláwo lórí justice? Àti gbọ́ǹtà o. Ó ní kí bàbá yẹn káwọn wá báwọn ṣe silence yẹn.
Ẹ daddy mi ń ṣàkí ẹ̀sìn bá wọn bò ó lọ pa á sọ tó sọ nìyẹn.
Ní ó wà ń bẹ̀, ó ní kí káwọn bàbá yẹn ó làwọn ti ṣaṣẹ́ mọ́jú ni. Ó ní gbogbo division, ó ní gbogbo káàmù justice for Mohbad ti dàrú. Yomi ló ṣàṣìwà o.
Ara ní block èèyàn mọ́.
Yomi ní tó pariwo.
Ó ní kọ́ lọ gbé orò, kọ́ lọ gbé orò, wọ́n fi yọ bàbá láwo. Ẹ wá sọ pé ká ṣiṣẹ́ pọ̀.
Yomi
Báwo ni mo lè fẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ pa bàbá ṣiṣẹ́ pọ̀?
Yomi dẹ̀ post wípé káwọn jọ bàbá yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, kí bàbá yẹn káwọn kọ́kọ́ yanjú yẹn náà. Then nínú justice, ó láwọn ti wá ń ṣàṣìwà pé àárín wa ti dàrú, lóun wa ti ń dàrú, ló fi jọ mọ́ra wọn mọ́. Ó ní kí Kàrímọ́ tún mówó wá káwọn continue iṣẹ́ yẹn, pé bàbá ń ṣaṣẹ́ yẹn lọ. Ó tún gbé bàbá aláwo yẹn sórí fóònù pé àbí báwo ni kìnìyẹn yẹn ṣẹṣẹ yẹn lọ dáadáa, ẹni yẹn náà ni ó lọ. Ṣé àwọn eléyìí tó ń so oògùn lẹ́yìn ká fi lè máa wà divided, ṣáwọn ni wọ́n wá ń sọ̀rọ̀ unity pé ká wà lójú kan lẹ́nu? Àwọn tí wọ́n gbé orò, tí wọ́n gbé odù fá,
Please, a round of applause for Daddy Ishak. A round of applause.
Wọ́n gbé sàǹgbẹ́tọ́. Àwọn yẹn gbé wọnú justice o. Ṣé ẹ rí táwọn ń mọ̀ ní wípé àwọn ti fẹsẹ̀ kọ, wọ́n wá ń wá kéèyàn tó pọ̀ kó tún wá ru ẹrù nítòkù táwọn yẹn ń ṣe ń sìn nìyẹn. Èèyàn kan lọ record bàbá láì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun ló pe Gùrẹ́sì tó ní pé bàbá ò gbọdọ̀ lọ sọ́dọ̀ àwọn orí platform kan. Ló bá ní pé Gùrẹ́sì, ẹ máa lọ sọ́dọ̀ bàbá, pé bàbá yẹn, bí bàbá bá lọ bẹ̀ yẹn, bàbá ò safe. Ẹn tó ní kí Gùrẹ́sì lọ bẹ̀ náà ló tún sọ pé bàbá tẹ̀ bá sọ́ra máa fi ń sí house of arrest o. Òun náà ló tún wá jáde pé Gùrẹ́sì fẹ́ gbá bàbá létí, torí tí nítorí ẹ̀ òun ló provide information pé bàbá is not safe níbi tó lọ yẹn. Àwọn yẹn wọ́n ń discuss pé bàbá, ẹ má lọ bẹ̀ yẹn mọ́ o. Ah, bàbá, ẹ má lọ bẹ̀ yẹn mọ́ o, life ní ò safe bẹ̀ yẹn o, wọ́n máa bójú yín jẹ́ o, wọ́n máa da gbogbo case irú o. Wọ́n ẹni tó dẹ̀ ní kí Gùrẹ́sì lọ bẹ̀ dẹ̀ ń record bàbá. Ẹni yìí ló bá bàbá open TikTok account o. Ẹni yìí ló close mọ́ bàbá bíi sọnù lánàá o. Ó dẹ̀ tún record alọ́ba. Ẹni yìí la tó wá rí voice note ẹ̀ tó jáde tó wá ń sọ fún Kàrímọ́ pé, "Kàrímọ́, well done for protecting your sister." Ẹni yìí la tó sọ fún àwọn tó wà lórí platform kan wípé, ah, we are working together pẹ̀lú àwọn tó ń support Wùmí.
Ó parí o.
Ah, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí Ó sọ sí lẹ́nu ogun yọ sí ni o.
Ó lè continue o. Àwọn
Ẹ máa continue gbogbo.
Ẹ jọ, ẹ jọ sà.
God bless.
Ẹ jọ sà, ẹ hold on, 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 ẹ hold on. Mo fẹ́ play nǹkan kan ni o.
Ọmọ Ifá lèmi, Ifá gangan ló bí èmi. Kò tí yẹ yín. So gbogbo wọn tó ń ṣe ohun tó ti máa lè sọ fún yín tó jẹ́ special one. Gbogbo ìta wá fẹ́ sọ sí kí n sọ lénìí tó wà very very crucial. Tẹ bá fẹ́ get justice fún Mohbad, wọ́n máa gbé orò jáde, wọ́n máa bọ odò. Tẹ́ ẹ̀ bá ti ṣe ẹ̀, kò sí nǹkan kan o.
Wọ́n máa bọ kí ni?
Wọ́n máa bọ odò, kò dẹ̀ sí. Wọ́n máa bọ odò gidi, wọ́n dẹ̀ máa gbé orò jáde. Tẹ́ bá ti ṣe yẹn, tẹ́ ṣe lẹ́ẹ̀mejì léra, as in tó fún ní reasonable gap wáyé tàbí táwa fi ṣe táwa ṣe lọ yìí. Mo fọ náà bá búra, wọ́n ti wọ́n máa jẹ́ tán.
Bọ́dá Yomi.
Ìyẹn mú sọ́wọ́ gidi.
Bọ́dá Yomi.
Mo kàn second nǹkan tí Mr. Isaac sọ, kó má dàbí pé wọ́n sọ for mouth, kẹ́ lè gbọ́ from the horse's mouth. Àwa máa ń ṣe with evidence.
Mo fẹ́ sọ, ẹ má bínú o, mo fẹ́ sọ ọ̀kan fún ẹ̀yin.
Evidence lèmi máa fi ń ṣiṣẹ́.
Ẹ ṣe sà, ẹ ṣe
Kò sí nǹkan tí Godfather, kò sí nǹkan tí.
Ẹ gbàgbé nígbà tẹ̀ ń wo ìkáwá tó di speaker náà ti jẹ́ speaker. Ọ̀ọ́dẹ fún kéré mi bí mo ṣe invite wọn wá. Ẹ̀yin kan tẹ́ wá ní àbíjẹta tá a máa invite wa ṣẹ́ẹ́dẹ́ gbàgbé yìí ká.
Kò sí nǹkan tí kò sí nǹkan tí
Ẹ jẹ́ lọ mú dùn wá wọn.
Mummy Àmọ̀rí, ẹ fi bọ̀dá Agbóyìnmí kálẹ̀, bọ̀dá Agbóyìnmí ká ẹ̀jọ̀ torí Ọlọ́run sir. Can I quickly ask you one sincere question, my brother?
Okay.
I love you. Okay, my brother.
Yeah, of course.
So,
Mr. Tóyìn lélẹ̀, àjọ wà láti Facebook ni wọn ò fojú pa wá rẹ olóṣì ilẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n kà lẹ̀ sà, with your church mind, bóyá jẹ́ pé ẹni Ọlọ́run ní sà, ṣé ẹ ṣì rí wa bíi báwo lẹ ṣe rí àwọn ìgbà ilé jẹ́ ń lo ilé ìfún wa? Ẹ hold on sir, ẹ hold on sir, ẹ hold on sir, gbogbo wa ni mo papọ̀. Àwa eléyìí tẹ̀rí, báwo mo fẹ́ kẹ́ expatiate ni báwo lè rí àwa eléyìí tí Ọlọ́run dá sílẹ̀ ká dúró ṣinṣin ti bàbá yìí, tá a wò pé tá a wò fault bàbá yìí, tá a wò pé bàbá yìí ṣe nǹkan tó wrong, ṣe rí wa bí èèyàn ò ṣì ń sìn, àbí bóyá wèrè ni wá, bóyá àwa la mọ̀ nǹkan tá à ń ṣe?
Thank you.
Mo fẹ́ kẹ́ ẹ̀ explain fún wa sà, ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe rí wa, ẹ explain bẹ́ẹ̀ ṣe rí wa fún wa sẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí dàbí iṣẹ́ àti sọ yìí. Ah, wọn ò tí sọ̀rọ̀ tó bọ̀, explain, tell us who we are, please, I want to hear.
Thank you. Ṣe é rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ ó ní nǹkan tèmi ń fight fún. Ibi tí God best caller bá wà, of course, lẹ́bi best caller tèmi mọ̀ láti ní Facebook o, èmi ò lè rẹ́ anybody, even go àtàwọn other side àti other side yìí, èmi ò lè rẹ́ nìkan kan bí o lè ṣe. Ẹni tó bá dẹ̀ gbọ́ ṣòmi dáadáa, mo máa ń sọ nǹkan kan, mo ní mi ò rẹ́ tó better mi, mi ò dẹ̀ rẹ́ tí mo better jùlọ. We are all the same thing níwájú Ọlọ́run àtẹ̀yìn. Mo máa ń sọ dáadáa pé lágbájá kan better, èmi ò ní báyọ̀ sọ. Àgbo better lágbájá, mi ò ní báyọ̀ sọ. You understand? Gbogbo yìí nìkan náà. But nǹkan tó kàn ń dùn mí ní pé ah, ìjà yìí ti fẹ́ pọ̀ jù. Náà bí best boy, bí best caller ṣe wá ń analyse yìí, ó ń jẹ́ kí n fẹ́ máa rethink mi ní purọ́ fún yín. Nítorí irú ti Yomi yẹn sì tó lọ ń ṣe oògùn ẹ kinní kan, àwọn fẹ́ yọwọ́ kinní kan láwọn oṣù, ah, èmi ò tí pé yẹn make sense lójú tèmi o. Tó bá jẹ́ pé
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, báwo lẹ ṣe rí wa ní question yẹn, báwo lẹ ṣe rí wa, àwa tẹ̀ ń wò bí ẹni pa wà là pa wà là?
Èmi rí pé ẹ ń jà, èmi rí pé gbogbo yín jà fún justice for Mohbad ní in a different dimension. N tí mo rí yín sí nìyẹn. Mi ò rí yín léèyàn búburú àbí ẹ gidi kan. N tó kàn bí mi nú ní pé ọmọ yẹn lo trick fún mi tó mọ̀ pé trick tí mi ò máa hate ni tó bá pọ̀ ọ̀rọ̀ purọ́ owó àbí wọ́n sọ̀rọ̀ pọ̀ wípé à ń torí owó ló ṣe é ṣe kinní kan. Mi ò ṣe jẹ́ gbogbo tí mo sọ yẹn ní ibi ìbínú yẹn ló wà lórí mi.
Ẹ sí bẹ́ẹ̀.
So àti àti àwọn
Lẹ́yìn yín ọ̀rọ̀ tí mo sọ fún wọn nìyẹn pé nǹkan tó lò fẹ́ pàgbó tó fi ṣe nǹkan yẹn yẹn lẹ́yìn yìí, nǹkan tó sọ mi máa gbé ṣó yẹn wá.
Bẹ́ẹ̀ni.
Gbé wá ẹ gbàgbó ṣó yẹn bẹ́ẹ̀ sí.
Ó yé mi. So mo ò rí ní ìrí gẹ́gẹ́ bí èèyàn burúkú níwájú Ọlọ́run àti èèyàn, but nǹkan tó kàn máa ń dùn mí tó fi jẹ́ pé mo fi bẹ́ẹ̀ ní taratara tún justice for Mohbad ni wípé tí bá ní mo fẹ́ ṣe é, àwọn tí olórí ẹbí èèyàn mi ni wọ́n, àwọn tí ayẹ Báyọ̀ Billions èèyàn mi ni wọ́n. Báyìí mo ṣe fẹ́ ṣe é síjà ò ní ṣẹlẹ̀ ni mo ṣe ra withdraw. Mi ní purọ́ fún yín. Kò sí, mi ò dẹ̀ lè báwọn méjèèjì yẹn jà. Báyọ̀ Billions yẹn, àà, èèyàn mi gidi ní. Ẹni bá mọ̀ gbà tí gba Facebook, kí ló jẹ́ TikTok, a máa sọ̀rọ̀ títí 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 tí wọ́n máa sún wa ní kí wá nítorí justice for Mohbad sì kí wá léèyàn burúkú ni wọ́n máa pè léèyàn burúkú. Ṣé bàbá best caller ni máa pè léèyàn burúkú? Ní ìdẹ̀lẹ̀ bọ́ sọ́dọ̀ olórí ẹbí náà kí ní àti olórí ẹbí èèyàn burúkú ni, àbí láti sinẹ́ kí ní láti sinẹ́ olórí èèyàn burúkú, èèyàn burúkú ni. Kò possible fún èmi báyìí níwájú Ọlọ́run àtẹ̀yàn. So ni mo ṣe wà bíi neutral. Èmi ò rẹ́nì kankan pé ẹ àwọn eléyìí òun ọ̀dà, àwọn eléyìí ló dá hùn, but àwọn kọ̀ọ̀kan wà tó mọ̀ wò pé ah, ká ní bàbá dẹ̀ ṣe báyìí ni bóyá wọn bá rí, bóyá bàbá tó jẹ́ kí justice fast bẹ́ẹ̀ mi ṣe ló nìyẹn. You understand? Opinion tèmi ni mo dẹ̀ fi ṣe show ńgbà yẹn. Ah, nígbà tí wọ́n yín à ń pariwo pé àwọn ọlọ́pàá ló ṣe kínní nísìn kó tó di pé wọ́n wá explain ẹ̀ fún mi dáadáa pẹ̀lú tí best caller sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo wò pé ah, ìgbà tí wọ́n fẹ́ lọ rí commissioner yẹn, ó yẹ kí bàbá Mohbad lè tẹ̀lé wọn lọ. Nísìn wọ́n ti jẹ́ kí n understand ìdí tí bàbá Mohbad ò fi lọ. Mo wá fi pa òwe yẹn pé agbẹ́bí ẹnìkan dá àgbẹ̀ òṣìkà ni. Gbogbo tèmi ń gbọ́ngbà yẹn ni pé ah, bàbá ò tẹ̀lé wọn lọ sí kinní kan, kò tó lọ bá wọn sọ́dọ̀ kọmíṣánná kinní kan kinní kan. Lèmi náà wò pé ìkádẹ ló lọ síbẹ̀ nígbà tó tún lè wò pé ẹ kí bàbá tọmọ ẹ kúrò, ẹ jẹ́ ká ṣe báyìí báyìí báyìí. Náà wọ́n ti explain ìdí tí bàbá ò fi lọ. Ṣàbẹ̀ pé mo ti gbọ́ yẹn náà sí, èmi náà ti understand pé ah, òótọ́ dẹ̀ ní lóòótọ́ o, n tí bí best caller sọ yìí òótọ́ ni. So kò séèyàn burúkú nu gbogbo wa. Ẹjẹ justice for Mohbad ló kàn lẹ́ta fi ń wé pé opinion mi yàtọ̀ sí ti tiẹ̀.
Níwájú Ọlọ́run àti èèyàn, bíi pé bí Facebook kàn jẹ́ Facebook ni mo máa ń sọ fáwọn èèyàn, tẹ bá dúró tì mí, mo lè má bàa yín sọ̀rọ̀ for one second. Mo quiet débi wípé ìyàwó mi kan máa ń complain, àmọ́ tá bá ti lè tán live báyìí, bí ìgbà pọ́n fún yàn lábẹ́rẹ́, máa sọ̀rọ̀ lọ ní o. Ọlọ́run, bí ìgbà pọ́n fún yàn ní abẹ́rẹ́, máa sọ̀rọ̀ lọ ní.
Tàbí tẹ́ pa kẹ́rí Opinion ọ̀kan ló yàtọ̀, opinion ọ̀kan ló yàtọ̀, end result ló yàtọ̀.
Tó máa fi ṣépè.
Nǹkan tó ní kálukú bá wá òun ló yàtọ̀. Some people came because of Mohbad royalty. Some people came because wọ́n fẹ́ kí ọmọ yẹn àti bàbá ẹ̀ kó gbá.
Àdúrà tí wọ́n àgbà ni pé gbogbo wọn tó ti ní ìkùnsínú fúnra wọn, Ọlọ́run jù
Ọdún àdàbí kọ́.
Ó dàbí kọ́.
Ṣé rí nígbà kan ní.
Ní bíbá yìí mo máa ń rẹ́rìn ni àwọn èèyàn lè wà fún àti sinẹ́, wọ́n lè ṣe gbogbo ẹ̀, wọ́n á ní kíló kan láti sinẹ́
Ẹ wo irú àwọn yìí náà, mi rí pé lẹ́jà.
Láéláé.
Òun náà kàn fọgbọ́n ṣe ni. Irú èmi ń sìn ń jẹ́ sọ́dọ̀ tó bẹ̀rẹ̀ sí búra wọn ní péjì mi, mo ní à wàhálà dé o. Mi mọ̀ mo ṣe máa bá Báyọ̀ Bílọ̀ sọ̀rọ̀. Ah, Báyọ̀ Bílọ̀ ní sùúrù. Mi mọ̀ mo ṣe máa bá àwọn tí bí náà sọ̀rọ̀ kọ́ ah ó sọ̀pọ̀ sí Báyọ̀ Bílọ̀. Báyọ̀ Bílọ̀ dẹ̀rẹ́ kẹ̀mí lè filẹ̀ láyéláyé. Àfẹnjọ́ bá mọ̀ bàtà wà ní Facebook. Àfẹnjọ́ bá mọ̀ bàtí yé. In fact, ìgbà tí mo bá àwọn kan jà, òun ló máa ń pè mí pé má ṣe báyìí, má ṣe báyìí. Kò sí bí mo ṣe máa fi Báyọ̀ Bílọ̀ sílẹ̀. Olórí ẹbí náà dẹ̀ ní kẹ̀kẹ́.
Ọ̀pọ̀ àpò yìí mi ká.
Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀.
Pé là kì í sọ ni.
Ẹ pa
Ṣé ẹ̀gbọ́n kan tó sọ ni? Tó sọ̀rọ̀ pa owó, tó sọ̀rọ̀ pa kò wò rí iye báyìí wò rí.
Lọ́dọ̀ tèmi jẹ́ ẹ ó dọ̀. Lọ́dọ̀
Èèyàn òṣì lèèyàn òṣì máa jẹ́ èèyàn òṣì wà láàrin wa, èèyàn tó dá wà láàrin wa. It's simple as that. We are not the same. Olórí burúkú pọ̀ láàrin wa.
I understand you, but lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi, Mi ò lè fi That is
Ẹ pagbo. Ẹ pagbo. Ẹ jẹ́ kí sáré sọ kọ̀ọ̀kan fún yín. Ẹ má bínú, ẹ má bínú, gbogbo panel ẹ̀ tẹ́ wà bẹ́ẹ̀. Ẹ ṣe rí, mo fẹ́ sọ kọ̀ọ̀kan fún yín. Ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ tó record yín yẹn. Ṣó ti yẹn? Game ni wọ́n gbá fún yín. Ṣe ti yẹn nǹkan sí mi sàn sí? Ṣe rí ọmọ yẹn, ọmọ tó yẹ kẹ́ jìnnà sí pátápátá ni. Ó fẹ́ sọ orí ọmọ tó record yín, mi morúkọ ẹ̀, tó record yín wá, tó wá ń sọ mí, tó ń sọ fún yín wípé ẹnìkan bú yín, ẹnìkan bú yín, ẹnìkan bú yín. Túlétúlé ní irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí anybody, tẹ́nibody bá wá bá yín, tó bá lẹ́ anybody kan, kì í kò sẹ́mi rò pé anybody wà tẹ̀lé inbox, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ, tẹ̀ ignore ẹ. Ṣé rọ̀rọ̀ téèyàn bá sọ, tẹ́ ẹ bá ti fi ti ara yín gbọ́, ẹ ignore ẹ.
Ó máa
Ṣó ti yẹ
Mo ṣe apologize.
Then Gẹ́gẹ́ ẹ̀hẹ̀, so ẹ má tiẹ̀ ẹ̀hẹ̀ ẹ tiẹ̀ ẹ bá gbogbo mo ti fẹ́ pè yín gan ibi iṣẹ́ tí mo wà ní iṣẹ́ nínú iṣẹ́ ti pè yín gbà tó send ẹ̀ sí mi, mo ní what, mo ní báwo lẹ ṣe máa fọ́ọ̀dù nǹkan báyìí live tẹ̀ gbé yín sí ló ti ń bá yín sọ̀rọ̀.
Mo mọ̀ pé mo ṣe mistake bẹ́ẹ̀ yẹn náà.
So ẹ ní láti wà very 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 careful. Ẹ jọ̀ọ́ tó lọ́dọ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ rí, before justice for Mohbad, we are living, we are friends, and during justice for Mohbad, ṣe mọ̀, many people wà níbi tó jẹ́ pé a kì í sọ̀rọ̀ àmọ́ra wa no.
Of course.
Ṣé ti yẹ yín sìn? So àwọn kan dẹ̀ wà, wọ́n wá flop from different different group lórí social media, lórí fracas. Ṣó ti yẹ yín sìn? Àwọn kan gbé ní tí àwọn kan míì gbé wá, tó máa ti rí ẹ attack tó máa fún ẹ. Ṣó ti yẹ yín sìn? Ẹlòmíì wà tó yẹ kó máa support, ẹlòmíì wà tó yẹ kó máa attack ẹ ní bitterness yẹn ti wà lẹ̀. Then àwọn kan tó wá wà nínú justice for Mohbad tó pé owó ni wọ́n bá wá. Then number one, number two, àwọn opponent, àwọn tí wọ́n ń wá, wọ́n ti dàpọ̀ mọ́ra wọn. Ṣó ti yẹ yín sìn? Nísìnyí ojú wọn lójú Ọlọ́run tú àṣírí wọn gidi gan. Ìfá mi kan wò pé ah, àwọn èèyàn máa ní ká gan kẹ. So wọ́n máa mú bàbá yìí, bàbá yóò mọ who is who láàrin àwọn tó ń support ẹ̀, tó náà wọ́n ń jà, wọ́n ṣe justice for Mohbad. Anybody tó bá ti ṣe justice for Mohbad, bàbá believe in everybody. Bàbá was novice ni bàbá. Bàbá ò mọ kọ̀kọ̀, kò mọ who to embrace, kò mọ who not to embrace. Lẹ́yìn kan bá sọ pé wà òun fẹ́ gba, wọ́n ń jà fún bàbá kan, kó everybody mọ́ra ni. Whereas àwọn tí wọ́n ti náà bọ̀ lára tó yẹ pé wọ́n fẹ́ mọ igi tó ń ṣe, wọ́n fẹ́ mọ day in and out gbó jáde. Ẹ wo nígbà tí bàbá tó lọ wọ bọ́ọ̀sì náà, ẹ wo nǹkan tó ń ṣe fún tó wọ bọ́ọ̀sì, tó dé pé èèyàn kan ra mọ́tò fún bàbá yẹn. Ṣó ti yẹ yín? Ṣe mọ̀? So ọ̀rọ̀ yìí ó wà ó ẹ ní láti really follow the truth.
Ọ̀rọ̀ mọ́tò yẹn, Ẹ ká gbóyin ká sọ̀rọ̀ sí bàbá lórí ọ̀rọ̀ mọ́tò yẹn.
Lẹ́ni ọmọ ológun.
Pé ṣé mọ́tò
Ẹ má padà sẹ́yìn, ẹ má padà sẹ́yìn, ẹ má padà sẹ́yìn mọ́, ẹ má padà sẹ́yìn. Tẹ́lẹ̀ tá bá ní ká máa ronú padà sẹ́yìn, kò ní tán. Ṣó ti yẹ yín sìn? A kàn máa bínú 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 síra. So many things ṣẹlẹ̀ now.
Ṣebí gbogbo wa náà la wà lórí kínní. Ṣé mo ṣe rí perspective tí kálukú máa ń ní sí ọ̀rọ̀ máa ń yàtọ̀, but tọ́lọ́n fi Mr. Isaac yìí, Ọlọ́run fi wọ́n kẹwàá àti àwọn màmá kọ̀ọ̀kan àtàwọn bàbá kọ̀ọ̀kan tó yẹ pé làákàyè wọn kún, ìgbékalẹ̀ wọn, àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn dẹ̀ ní ó make sense, tó yẹ pé wọ́n máa mú wa lọ. Kò sí bí wọ́n ṣe fẹ́ bá yín sọ̀rọ̀ tí ẹ̀ ní pick sense nínú gbogbo nǹkan tó wọ́n sọ. Ẹ ṣáà mọ bó ṣe wá bẹ́ mi lórí platform nígbà tó wọ́n bá mi. Ọ̀tọ̀ ní program tí mò ń ṣe. Mo kàn rí, mo ní àyìn justice for Mohbad, kí ló dé ṣẹlẹ̀ báyìí pẹ̀lú justice for Mohbad? Ó tán, bá ṣe bẹ̀rẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ sí pé àwọn wá ní èmi ò mọ who is who. Bí wọ́n ṣe jù mí sáré yẹn ló bá di èmi ò tiẹ̀ mọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ ní à ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ ní àbẹ̀fẹ́ argue, àfẹ́fẹ́ query, àbọ̀dà ẹ̀ máa sọ̀rọ̀ lọ. Ó ní mo ṣe dákẹ́jọ́ ìgbógbó ẹ̀ máa sọ̀rọ̀ lọ tán ni mo gbà wọ́n láyè kan máa mú fún wọn platform. No, it doesn't happen like that. So Mr. Gbogboyinka, you need to be very careful and watch out láàrin àwọn tó ń láwọn ṣe justice for Mohbad yìí. Ṣé ti ọ̀tá pọ̀ nínú wọn, nínú àwọn tó láwọn ṣe justice for Mohbad platform? Tẹ bá ti rí Mr. Ishaq, tẹ bá ti rí Mr. Ishaq, tẹ bá ti sá, kí lẹ sọ? Kí lẹ sọ?
Ẹ rí pé mo justice for Mohbad, èmi náà fi bẹ́ẹ̀ ṣe mọ́. Ó lè jẹ́ pé ìjà ti bẹ̀rẹ̀.
Àní mi
Àjọ máa ṣe ni.
Wọ́n ti dàpọ̀, everybody ti dàpọ̀, ṣe mọ̀? So ẹ máa ó take mi ní time kémi tí kí n tó lè ṣe mọ̀, kí n tó ó take mi ní time. Mo lọ sí African shop, mo wá bí mo wá sọ̀nà tí mo lọ sí African shop láti náírà Guinness fún mi.
Wọ́n attack Wọ́n attack wọn.
Wọ́n attack mi ní African shop. At the end of the day, Guinness méjì náírà fún mi tí mo gbọ́ kúrò bẹ̀. Ṣé nǹkan tí mo sọ fún yẹn sí, ṣé àwọn máa lura wa lórí case justice for Mohbad ni? Ẹ get it? So we been àwọn kan take care, wọ́n take care too, wọ́n ti take care too personal. Ṣó ti yé? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣe, ó ṣẹlẹ̀. Ṣó ti yé? Kì í ṣe torí Mohbad, but torí àwọn ìmíì tó máa ṣẹlẹ̀ ni. Justice for one is justice for all. Àmọ́ who is going to be the next one? Ṣó ti yé yín sìn? Ọlọ́run má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú kó ṣẹlẹ̀ sílé wa, ní sunkún lórí ọmọ wa. So tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀ náà, ṣe mọ̀, àwọn kan náà ló máa dìde fún yàn. Nǹkan téèyàn bá ṣe like ìtàn rẹ̀ òní ọba tó jẹ tìlú tù ní ìtàn òní kò ní tán lẹ̀ la. Justice for Mohbad yìí, ó ti kó àbùkù bá so many people, ó ti rí dínkù so many people lórí social media yìí. Wọ́n àdé mọ̀ pé dignity wọ́n ní dignity wọn, wọ́n ti ìmùjọ́ ọmọlúwàbí wọn, wọ́n ti strip wọn naked lórí justice for Mohbad yìí. So we need to tread gently. Létẹ̀yìn kan bá wá báyìí tó bá mind wípé ó ń record yín anytime, any day, ẹ wà guided at any time. Ṣó ti yé yín? And God bless you. Ẹ ní ṣìrìn o, ẹ ní bọ́ sọ́wọ́ àwọn kan ní wọn kìíní wọn. Ẹ ṣe.
Ẹ ṣé, ìyá mi. Thank you.
Àbí o, thank you so much, ẹ̀gbọ́n mi.
Ẹ jọ, my brother, ẹ jọ, mo fẹ́ sáré káàpù ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan yìí, mo kàn fún yín láyè.
Okay.
Ṣe rí agbìyànjú nígbà tá a bẹ̀rẹ̀ kínní. Ṣe rí, mo fẹ́ sọ fún pé àwọn èèyàn ju ọwọ́ ju ẹsẹ̀ sílẹ̀ fún Latisneh lórí ọ̀rọ̀ justice for Mohbad at the beginning. Tẹ́ bá lọ everywhere, olórí ẹbí, olórí ẹbí. Brother mi, nígbà tó dé ó level kan, àwọn èèyàn yìí náà ló tún wá ń pariwo, "Ah, má jẹ́ kán ba platform ẹ jẹ́, àwọn ọ̀tá tí wá jókòó tí ẹ lẹ́gbẹ̀ẹ́, ah, a nífẹ̀ẹ́, má jẹ́ kán wá jọ́gbọ́dọ̀ ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ kínní yìí." Ṣe rí, ṣe mọ̀ pé àwọn ìgbà kan wà tó yẹ pé yẹn advice àwọn míì náà lórí social media. Ìgbà míì ẹ máa sọ pé lẹ́gbàá gbé lọ báyìí, lẹ́gbàá pè nígbà míì, brother mi, ah, irú show yẹn àníṣe bẹ́ẹ̀ o, kinní kan o. Ṣe rí, ẹnìkan òṣèlú, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ̀. Inú bíbí, inú bíbí pé mo mọ ibi tí mò ń ṣe, mo lágídí, ló máa ń ba nǹkan jẹ́ ni. Bí mo ṣe wà yìí, níbi táwa délé ni àwọn ọmọ tá a bí, wọ́n ti ń ronú fún wa o. Tán bá sọ̀rọ̀ nígbà míì báyìí, máa jókòó. Mo láwọn kan, mo máa rò kó wọ ẹjú ni, ọmọ tí mo bínú ni. Tó bá sọ̀rọ̀ pẹ̀lú ibi tó ọ̀rọ̀ tó máa fi gbé nǹkan kalẹ̀, nǹkan yẹn ó ṣe bẹ́ẹ̀ o, ẹ̀rù máa ń bà mí ni. Téèyàn bá ti rí ẹni tó jẹ́ pé atọ́nà ni fún yàn, kéèyàn máa lísìn gbà mí. Latisneh jókòó, wọ́n dẹ̀ fi lọ, àwọn kan dẹ̀ fi lọ launch tí ò dá lórí platform ẹ̀. Ah, ẹ mọ̀ kéèyàn rí ọ̀rẹ́, kéèyàn rí ọ̀rẹ́. Ìgbà kan wà ní box àwọn
Táwọn yóò sì bù yín lórí láti sílẹ̀ yìí rí ni.
Ah, wọ́n attack mi bàjẹ́.
Bọ̀bọ̀ láti sílẹ̀ orí yẹn náà.
Wọ́n lálábòsí ni mí.
Wọ́n ní kinní kan ni mí. Gbogbo àní mi màá tún máa jáde pé ọ̀rẹ́ mi ni, àní mi ní gbàǹbí inbox ńkọ́. Mo àmọ́ iye èèyàn tí mo sọ pé mo ní, "Please, it's my friend, it's my." Kódà àwọn èèyàn bìlí pé mi àti ẹ̀ máa ń pèrà wa àbí nǹkan kan ni, ṣùgbọ́n lórí social media láti ríra wa, lórí social media láti ríra wa. Ṣé màá wá rí ibi tí wọ́n fẹ́ ṣe aburú fún Latisneh, màá lọ, màá ní mo dúró tì ní. Ṣùgbọ́n gbà tí Latisneh náà wá ń jókòó sórí platform, táwọn kan ti sọ pé ayé bàbá yẹn ò ní dáa, olórí burúkú ni, olóko ọmọ ẹ̀, òun ló ṣe kinní kan. Ṣé tí bàbá Mohbad, táwọn ọkùnrin ò bá dúró láti máa dùn bàbá yẹn nínú, ṣé bàbá yẹn, ṣé a sì máa rójú ẹ̀ bó a ṣe ń rí lénìí? Ṣé ọ̀tá ò wá ní jọ̀ wá pé bá ṣe máa mú àwọn ọmọ tálíkà Nàìjíríà lẹ́yọ kọ̀ọ̀kan nìyí? Nígbà tí bàbá yẹn bá tún dá, wọ́n ti ń reward, wọ́n ti ń fún àwọn industry god, ti ń reward ìyàwó, wọ́n ń fún l'award, wọ́n ti ń gbé jáde, ní ti ń fly káàkiri. Nígbà tá a dẹ̀ máa sọ̀rọ̀ pé kí bàbá yẹn kọ́kọ́ step out, ta ló kọ́ mú advice kó step out wá? African TV náà gbé symposium wá, ní gbé gbogbo oríṣiríṣi packaging wá. Wọ́n ní 70, 25, 5, àwọn ọgbà 70, àwọn ò fún bàbá 25, lọ́yọ̀ọ́ gba 5. Nígbà tí bàbá wọ studio, ta ló kọ́kọ́ gbé wọ studio? That is nẹ́ni. Wọn ò rí pé kéèyàn wọ studio kó kọrin nígbà yẹn, wọn ò rí láburú. Ẹ wá lọ wo content orin tí bàbá yẹn ń kọ ńgbà tó ti ń kọrin. Ṣé ń kọrin àlùjó, ẹ tọwọ́ bọra ni, ẹ fà lọ́yàn, ṣé tí orin tí ń kọ nìyẹn ni? Ohun orin tó sì mú làákàyè dání ni oníkálukú náà lè kọ́ ní ilé ẹ̀. Wọ́n ní bàbá yìí múra, wọ́n ní ń wọṣọ, wọ́n ní ń ṣe kinní kan. Ní tá a fi lè dùnnú ní àlè erase memory ọmọ ẹ̀ tó kú. Tá a bá dùnnú kọ́, kíjọba ó lè mọ̀ pé àwa mẹ̀kúnnù gan a lè sowọ́pọ̀ láti dúró tira wa. It is kọ́ fi symbolize the struggle. À ń fi bàbá symbolize struggle ni. Kì í ṣe pé oògùn ẹ̀ ló mú èèyàn kankan, kì í ṣe pé nǹkan kan ló gbé fún wa, kò lówó tó fẹ́ pín fún wa. Gbogbo wa tá à ń gbọ́ gbéra wa yìí gan, àríra wa rí. But ṣe bá ní báwọn èèyàn náà ń throw stone back is because wọn ò fẹ́ kí tẹ́ bá gbọ́ ohun tí Tẹ́ni sọ sí bàbá yẹn. Ah, ah, ah. Tí bàbá yẹn ò bá láwọn èèyàn tó ń dúró tì, bàbá yẹn lè ó lè wò gan, ó lè rò ó jọ mi nǹkan pé ẹ wò, ẹ wò gbogbo kóńtẹ̀ kúrò lẹ̀. Wọ́n tó ti wá gbé fúlákà débi pé wọ́n ti lọ record ìyàwó, wọ́n ti ní evidence pé àwọn ní evidence ọmọ bàbá tí ń sọ̀rọ̀ lọ́wọ́. Ṣé wọ́n ti gbé fúlákà wọ̀? Bàbá tọ́mọ ẹ̀ kú, tẹ́yìn tó wá ń post pé even àti ìyá lọ́ládé, àtọ̀rẹ́, àtàrà, àtẹbí, ẹ ti fẹ́ ẹ fẹ́ gbogbo wọn wó. Bàbá ẹ̀ ò dẹ̀ béèrè nǹkan méjì: ìjọba, ẹ bá ń ṣe forensic; ìjọba, àwọn 15 people tó wà nílé; ìjọba, DNA. DNA kan bàbá kọ́ ló gbé wá. Nígbà tí wọ́n lé bàbá lókùúta, tí wọ́n ní torí placenta làwọn ti ní disagreement pẹ̀lú bàbá, ní bàbá wò pé placenta báwo ló sì ṣe ń refresh memory rẹ̀. Bàbá ò tún mọ̀ pé, in fact, wọ́n tún ti allege pé bàbá kidnapper ni. Wọ́n láwọn gbé ọmọ sínú ọ̀rá làwọn fi gbọ́ ọmọ escape níjọ́ tán sin Mohbad, pé bàbá fẹ́ jí ọmọ gbé. Ṣé gbogbo eléyìí náà, ṣé àwa náà ó dẹ̀ máa gbọ́, á dẹ̀ máa rẹ́rìn?
Èmi náà gbọ́ yẹn náà.
Ẹ wo, ṣé wàá rí gbogbo àwọn TV station táwọn ọmọ yìí ń lọ? Ẹ lọ wo gbogbo ibi tí wọ́n ń lọ. Ẹ mọ̀ pé gbà tí police conclude tán, arúmọjẹ tán ṣe tán fẹ́ gbé lọ DPP náà, tí ọmọ yìí síta láti lọ set narrative. Ó wá shift attention from Prime Boy tán ti allege in the past, ó wá concentrate lórí nurse. Ìgbà yẹn ni wọ́n sọ fún wa pé nurse ti ń attend the club. Ìgbà yẹn ni wọ́n sọ fún wa wípé nurse ló pa ọkọ òun. Ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ṣé ìyàwó sọ pé nurse ló pa ọkọ òun? Industry god, ear infection, the kid nigga la kọ́kọ́ ń gbọ́, ọ̀bẹ mọ́kẹ̀jẹ̀ là ń gbọ́, àgbọ̀rọ̀ nurse. Ìgbà tí wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n bá ní bàbá ló ní kí nurse máa lọ, nurse ló ní pé òun tiẹ̀ mọ bàbá. Tí ìbá ṣe kó rí social media, àwọn ò ríra wọn náà wọ ẹ̀wọ̀ ọ̀rọ̀ oríṣiríṣi. Ìgbà tí Yomi ó tún máa sọ fún wa ní last week, ó ló yẹ kí bàbá ó ti lọ meet nurse nígbà tó wà in custody. Ẹ jọ, ṣé bàbá tó bá meet nurse nígbà tó wà in custody, irọ́ tí wọ́n wá pa pé bàbá ló ní kí nurse ó máa lọ, ṣé wọ́n ní rí pamọ́? Ọlọ́run ló ní kí bàbá yóò tiẹ̀ má lọ mú bá nọ́ọ̀sì. Wọn bá ní bàbá ló kọ́ nọ́ọ̀sì ní irọ́ tí nọ́ọ̀sì, irọ́ tí pé gbogbo ọ̀rọ̀ tí nọ́ọ̀sì ń pa, irọ́ ni. Nígbà tí nọ́ọ̀sì dẹ̀ ní òun kọ́ ló ń pa, ìyàwó ló pa ọkọ ẹ̀, ṣé wọn ní sọ pé bàbá tó ti meet nọ́ọ̀sì ló kọ́ nírọ́? Gbogbo ibi tí bàbá yóò ṣá ti ṣe mistake, tí gbogbo tó dẹ̀ mú wáyé tí ò relate mọ́ cause of death, òun ló ń wá kiri. Àwa wá ń bẹ̀bẹ̀, bàbá yẹn náà ti ń bẹ̀bẹ̀. Ó ní, "Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n o, ẹ bá mi bá láṣejù kó jẹun ojú ṣe lé ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o." Sọ́pọ̀ jù ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ kó rújú ṣe lé ayé ẹ̀, ṣé bí ló ń bá wí? Nígbà tí bàbá wa address ẹ̀ sí mi, kókó mọ̀ bàbá ṣe bá mi wí.
Àwọn náà ní bàbá yìí lára káwọn kan máa bóòsì pé gbogbo ibi tí ń rìn lọ ló ṣe wò hòtẹ́ẹ̀lì àwọn mọ̀ record ẹ̀ wà lọ́wọ́ àwọn. Wọn ò dẹ̀ fún record Wùmí, wọn ò fún record 15 people suspect in the house. Ó sì wá jẹ́ pé monitor gbogbo tẹ̀ monitor lára bàbá yìí nìkan ni. Ó ṣe rí ọ̀rọ̀ yìí, alágbára làwọn èèyàn mọ́ lọ ń ba sí ọ̀ndà wọn. Wọ́n ti mọ̀ pọ́wọ́ alágbára kan, àwọn alágbára kan wà níbẹ̀. Wọ́n wá rò pé bóyá alágbára yẹn náà, àwọn náà ó rí benefit kan bẹ̀ ní future ilẹ̀ fi rí roles gbogbo wọn ń play lẹ́nu. Àwọn kan dẹ̀ wà, owó làwọn bá wá. Àwọn kan wà, àwọn náà fẹ́ grow platform wọn. Wọ́n mọ̀ pé táwọn bá lọ attack bàbá yìí, àbáwọn lọ dúró sí àwọn ibì kan, àwọn náà lè grow platform wọn. So olúkálùkù tó agenda tó ní kọ̀ọ̀kan fi wá sórí justice for Mohbad ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Níjọ́ tí Madam Olúṣọlá dé, tó bá jẹ́ pé ẹni tí ò fẹ́ dúró ni, pẹ̀lú báwọn yẹn sọ pé irọ́ ni, eyín irọ́ kínní kan ni, ó lọ, ó tún padà dé, ó tún wá jókòó gbé ṣíà ní ló jókòó nísìn, kùsì ṣíà ní ìyá mi jókòó lé nísìn tí fi ṣe justice for Mohbad. Tó bá jẹ́ pé ẹni tí ò nínú rẹ ni, á wò pé ah, ṣé mi náà dẹ̀ dọ̀tí bí mo ti sá lọ kó lọ o. Ni mo sọ pé ntọ́lúkálùkù bá fẹ́ gbà ni kó gbà á. Níjọ́ kan wà táwọn kan ti attack àmọ̀rí kan tani yọ ẹ àmọ̀rí wo ẹ yóò lọ lẹ́nu, yóò lọ lọ́la, kò lè wà consistent on justice for Mohbad. Ṣe bó ní platform ní gbogbo wa wà lẹ́yìn? Ṣé ẹ ráwọn tí ẹ̀ ń wò tán ṣe justice for Mohbad, they are very reasonable. Tẹ́ ẹ bá gbé àgbékalẹ̀ wọn ní camp tí wọn lọ́run láti rí ibi tí wọ́n ti ṣe camera dance tí wọ́n ṣò ẹ̀ lórí Telegram fúnra wọn. Ní platform wọn lọ́run láti rẹ́ tó nípò ní chairman onídẹ̀ kọ́kọ́ ń kó wájọ, onákọ́kọ́ kó gbowó lẹ̀, gbogbo àjọ tẹ́lẹ̀ dá wọn tó kọ́kọ́ kó lẹ̀ ti yáwó, chairman dẹ̀ náà pè. Ní platform wọn lọ́hùn òun láti rí pé wọ́n ń gbé record ara wọn jáde sí àwọn gbogbo tó ti jọ ṣe rí tí wọ́n expose ara wọn. Àwọn náà ń wá address sí ara wọn, àwọn náà ń petition ara wọn. African TV àti Yomi ní èsì pé nígbà tí African TV àti Yomi ń drag ara wọn lọ kóòtù, ṣé ìyẹn ní ó fa nínú police station? Níbi ọ̀dọ̀ wọn náà láti gbọ́ pé wọ́n ń fún ọlọ́pàá lówó kán extend the detention àwọn èèyàn. Wọn ò dẹ̀ lè fọlọ́pàá lówó kó bá a mú àwọn suspect, ṣùgbọ́n wọ́n mú fún ọlọ́pàá lówó pé kán extend the detention ẹni tí ò wà related pẹ̀lú tá à ń sọ̀rọ̀. You will see them pumping money around. Wọ́n ń sọ iye tó lúkálùkù tó ń gbà. Wọ́n ní àwọn ìyá kan tó ń gbé fún wọn káàkiri. Ṣé ẹ bá wá ṣe rí níbi ẹ fi máa mọ̀ wípé wọ́n lẹ́bọ lẹ́rù, brother, tábà nípa àwọn ọmọ ṣe pé o náà bá kọ́ ọbẹ̀ jáde o, ẹ tí gbọ́ óbí o ọbẹ̀ ẹ tí rí wọ́n wá ń pè ògún ní ògún láká ayé ọ̀sùn mọ́lẹ̀ kékeré kan nìyí.
Ṣé inú justice yìí náà lè wọ?
Justice ni o, wọ́n ti fi óbí o ṣépè o, ọbẹ̀ óbí o ọbẹ̀ ẹ ti ṣe ń dépè o, ṣe rí.
Avenger.
Ó lágbára.
Yes, I just want to contribute after generation.
Ah, kò sí contribution mọ́, general ti wọlé, mo ti hand over.
God bless you. Good morning, good afternoon, good evening to all the generals and the gladiators here. God bless you and God will not fail us. I just want to contribute to what Emperor said about the fact that he, at a point, he was quite confused which direction to follow when it comes to justice for Mohbad. Because those people that he has shared so much emotional and friendship with, they are on the different sides of this same justice for Mohbad. And that's why he has decided to go solo or try to play neutral and become passive as long as these people cannot forge a common front in this justice for Mohbad. But one thing that is very important that we need to understand that justice is not meant to be emotional, it's not meant to be subjective, it's not meant to be biased. When a crime is being committed, there's always a culprit and there's always an individual or group of people that will stand against allowing such culprit to go free or walk free. And the justice is not meant to give any advantages to any family members, to any friends or wife or anything when it comes to addressing the core of justice. So when you have people that you know in the past that you have forged a certain relationship with, being on different sides on the same core of justice, the onus is on you to search within yourself and decide which is the right way to follow. Justice is not, you cannot come to justice and say you want to cement a friendship, you want to foster a relationship, you want to be biased, you don't want to step on toes, and you don't want to do this.
Your conscience should be a judge when it comes to what to do, where to stay, and what you are going to say when it comes to fighting for justice. And that's why we always say this. Yeah, we'll be there soon. And that's why I always say this. Do not do justice for Mohbad because your wife is doing it. Do not do justice for Mohbad because your husband is doing it. Don't do it because your brother or your sister is doing it. You need to be convinced in your mind. You have to be out of your position, not because you are told to do so. You don't have to take a side just because you have been told to take a side. You have to have that self-determination. You have to have that discerning spirit to see the evil, see the good, see the light and the darkness, and make a choice. Because at the end of the day, it's going to be every man for himself. When it comes to the judgment day, a wife cannot be able to speak for her husband. A mother will not be able to speak for her daughter or her son. Husband will not be able to speak for his wife. It's going to be everybody for himself or herself. Everybody will answer to his father's name. And that justice that we are talking about is like a reflection of what will happen on the judgment day. Nobody will say, "Ah, it is my sister, don't send him to hellfire." You cannot say, "It is my wife, don't send him to paradise." No. There will not be anybody speaking for each other. Everybody will speak for himself. And the same thing is what we should replicate in justice for Mohbad. If your wife is on the wrong side of justice, it does not stop you from being husband and wife when you get off the social media. It doesn't stop you from knacking when you're on the same bed. It's not enough for you to go and fight for a divorce. You can be husband and wife off social media, off justice for Mohbad, but on justice for Mohbad, you may be harsh enemy just because your convictions are different. And that is what I expect every other person to exercise when it comes to fighting for justice. Don't do it because your wife is on this side. Don't do it because of my family is on this side. Don't do it because my long-term friendship or my long-term friend is on this side. You have to follow your heart. You have to exercise your human dignity. You have to be sincere to yourself. You need to remember the judgment day. You need to remember the judgment day when you are going to give account personally about how you have spent your life. Because everything we do in life, either we like it or not, there's always a day of reckoning. And on the day of reckoning, there shall not be any excuse. On the day of reckoning, there shall not be issue of pass the blame to somebody. Pass the blame. There will be nobody for you to pass the blame to. It's going to be you alone, you alone, and you alone. Nobody will argue with you. And you're going to say exactly what you have done. Even you are 20 years, 70 years, 90 years before God comes calling, you are going to give account of everything. So when it comes just for Mohbad, individualism is the key, not group. You don't work in group. You don't do caucus. It's not a court. You yourself, you need to stand for yourself and defend what is right. So when you see people talking shit about Baba Mohbad, Baba Mohbad, Baba, you need to ask them these questions. One, did Baba Mohbad give Wunmi approval to buy Mohbad before Mohbad was buy? Two, was Baba Mohbad in that house when Mohbad was buy? Three, when the police said our hands are tied, was it Baba Mohbad that tied their hands? Four, when Wunmi was throwing all those jars and charms in Mohbad's grave, was it Baba Mohbad that was throwing it? Or did Baba Mohbad give the order? Five, when they told Wunmi to carry the dead body of Mohbad home, and he decided to take it, to carry it to the mortuary rather, and she decided to take it home, was it Baba Mohbad that told Wunmi not to deposit the body in the mortuary and took it home instead? Six, who took the doctor's report? Who hid it away and denied the opportunity of putting Mohbad in the mortuary? Seven, who was in the car when Baba and those other boys were in police station running around to ensure that doctor's report was given? Somebody was in the car, calm and cool, testing and passing information. So if all the answers to the above questions have not reflected that Baba as an answer, so why will you now become as enemy of that Baba? And the one that was in the house when that boy died, you will say, "Don't talk about her. Don't talk about her. Baba yẹn ni, Baba yẹn ló ba justice jẹ́." And that's why I always tell people, when you see these evil men and women sitting down and saying shit, don't be there.
Because as much as we have active causes, holders, and partakers, there will always be passive causes, holders, and also partakers. If anybody share, if the Bible say, "Blessed art thou who does not reside or sit with the evil covenants." There is a reason why God said, "Blessed art thou." Because God knows there will always be evil covenants. But you must not sit around them. You must not share any similarity. There shall not be any intercession with them, because as they are going to get their reward, you that you are just sitting there, even though you are not active, you're also going to get your reward for being a representative, either passive or active, in such evil conglomeration. And that is why I say, please, please stand for yourself. You can become enemy of the whole world just because you are standing for the truth. They say it is better to stand for yourself and have no public than to stand for public and have no self. Self-defense, self-righteousness is more important than public righteousness. It is important you stand tall when you are supposed to tall, when you are supposed to stand tall. Don't say because people are sitting, I don't want to be different. In fact, you need to be different. It is important for you to run when some people are sitting down. Don't sit down because they are not running. Just because you don't want people to isolate you, you don't want them to abuse you. No, you need to stand up for what you believe, because at the end of the day, it will only be you. You are the most important person in this world, not anybody else. And everybody will give account of everything he or she has done in life. So I'm just going to implore you to take a back seat. You said because of conflicting interests, you don't want to be active. That is fine. It's okay. It's welcoming. It's all right. But at the end of the day, you need to learn that being truthful is a virtue, and standing for the truth always attracts a reward, either now or in the next life. But those of us that are standing, Justice for Mohbad has become our personal issue. It has become a personal war. And it is a war that we must what? We must win. Not because of today, not because of Mohbad alone, but because of the generations that are existing now and many generations that will still exist after we are gone. So that at the end of the day, history will remember us for good, and posterity can judge us rightly. That at this point, when justice is being sold, we stood firm. That at this point, when the government of the day have decided to politicize justice for Mohbad, we stood firm. That at this point, when some politicians are using high-handedness to deny a 26 years old whose life was cut short by those that he trusted most, we stood firm and we look into their eyeballs and we remind them that what is good for the geese is good for the gander. In life, everyone is equal, and before God, we are also equal. And therefore, anybody that has life deserves to get justice. And anybody who has taken a life deserves to go down for the sin he or she has committed. It does not matter our political connection. It does not matter our people's connection. It does not matter who he is or who he is. He who kill by sword, the Bible says, must die by sword. And that is why somebody like us, we have taken this battle very personal. So if you ask me, just for Mohbad has been taken personal, yes. I, Vengeance, have taken it personal because I must defend this cause until this abnormality is controlled, until this travesty is controlled, until this perfection of justice by these evildoers is brought to his knees. Justice for Mohbad is a must, and we cannot afford to lose it. God bless you all. God bless you all. God bless you all.
Of course, We can't lose a justice for Mohbad. Thank you so much. You have spoken well. You understand? I still have to stand on my ground because of my people. Do you understand? I would have loved, initially, to be honest with you, initially, I wasn't in support of. Initially, I was supporting Baba. But I changed my mind because of some things that I've said earlier before you came. And what are the things? It's about CCTV and police that Baba did not show up during the, what's it called, Commissioner of Police. And there's another thing that I talk about it. You understand? So I will love to be neutral. I will love to be neutral.
I don't want a situation whereby somebody will come from nowhere and started insulting my son because of Mohbad. You understand? This is justice for somebody that I may call my son too. So I won't come out and started insulting somebody's son because of that. So that is why you see I say that. And the problem is now, like for example, like Amori, maybe Amori is staging a show. I can come and talk whatever I want to say. I won't want a situation whereby I will stage a show on Mohbad. It is not possible for me to say, "Hey, buy your billion, you have to leave." Mm-mm. And it is not possible for me to say, "Hey, Olori Ebi, me." It is not possible for me. So that is why I've been doing justice for Mohbad for a while.
That is why ẹ gbàgbé Yinka bí that is never be by mi ò lè já wọn anybody wá bí báyìí bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn.
Exactly, but the problem is
Welcome to the platform the Amori.
The problem is the argument. Like the first day when the Bayo Billion was in my program,
Argument máa wáyé, ó máa wáyé.
First thing mo kọ́kọ́ ni ká ní wèrè yìí.
Ó máa wáyé.
And I won't like to accept something like that. And wá ní, ah, you stop.
Ó máa wáyé. Ó máa wáyé.
And so that is why I think it's your page. Let me just let it go.
Ó máa wáyé, ó máa wáyé. Tí ẹ bá gbá argument kejì kò ní move, ó máa wáyé.
Ah, yeah, but tó bá wá wáyé bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe mọ̀ pé ẹni bí ẹbí nígbà tí mo wọ bí sìn ẹni ẹ má bẹ pàgbé mi ká yẹn sọ, ẹ má bẹ pàgbé mi ká. Understand? Àwọn kan máa wí pé, ah, kí ló dé táwọn sì ní bẹ pàgbé mi ká?
Ọkọ mi sọ pé kọ́ máa bẹ̀ pàgbé ìgbà tẹ́ bá Wọ́n mú rí náà, mú rí náà.
You understand? Now, Agbọ́mọ mọ́mọ́ tí Bayo Billion, for example, àti olórí ẹbí tó bá wá wọ bí tó bẹ̀rẹ̀ sí ní búra wọn, tó ń gbéra wọn ṣe.
Wọ́n ẹ gbàgbé yín ká lórí àmọ̀rí yìí, mọ́mi Olúṣọlá tẹ̀ ń wò yìí. Wọ́n ti jàjàjàjà gbogbo wọn tẹ̀ ń wò yìí ẹ̀sẹ̀ ní gbogbo everybody tó wà níbà irú bẹ́ẹ̀ gbogbo àtijọ́ jà, but at the end of the day, a padà understand ara wa lórí platform àmọ̀rí yìí náà.
Now, for bí mi ṣe rí this circle sìn, àwọn tó support bàbá ni.
No.
Circle tí mò ń wò yìí.
Gbogbo everybody ní ṣẹ́rí tẹ bá wá bíbá, kò mí kẹ́ support bàbá, kò mí kẹ́ support anybody. Platform mi máa ń sílẹ̀ fún everybody. Ẹ máa make submission yìí.
You see, what you can take, èmi lè má lè take it. Èmi ò lè gbà kí n wà ní justice for Mohbad sìn. Kí wàá máa gbé pé mo lẹ ti rí wèrè yìí. Àbá tún náà máa wà wò pé that is what I was
Nígbà tó bá ní mo lẹ ti gbé èyí náà máa dá wọn náà padà pé mo lẹ ti lẹ́yìn àsìwìn yìí.
No, èmi
Ọ̀rọ̀ kánú sí nìyẹn.
Èmi kọ́ náà bú, because èmi kọ́ náà bú. You understand?
Ó ní bíbá yìí, ó lè lọ dá sí kí n má gbé bàbá wa, kí n gbé Portable wá. Ṣé ní ẹ̀wọ̀n ẹ̀mí wọ́n máa tún dá sí i tó ti yé yín. Ó lè lọ sùn là kí n gbé Pasuma wá. Tó ti yé yín. Ó lè lọ sùn là kí n gbé ẹnìkan wá. Bí platform mi ṣe wà nìyẹn. Ganusi Nation ni nǹkan tó ń lọ lórí ayélujára là ń ganu sí.
I understand you very clearly.
Mo ṣe pé aganu sí ọ̀rọ̀ ẹyọ kan. Tó bá dọ̀là, tó bá gbé Olúṣọlá wá, a máa ganu sọ̀rọ̀ wọn.
Ẹ kalẹ́ o.
Ẹ máa ra
Àmọ̀rí ọ̀rẹ́ mi.
God bless you, Mọ̀mí Elizabeth. Ká ní pé there is a place tó jẹ́ pé wọ́n ń bára wọn jà, kò sí pé ń bẹ̀, it will have been better.
Ẹ gbàgbé yín ká ọmọ àṣẹ pé náà ẹ
Wọ́n ló fẹ́ lọ́mọ.
Àgbàgbé yìí ká a kì í jà ń bí, kò sí jà ń bí.
Bíbá yìí a máa bára wa jà. Tẹ́mù, ṣé ìyàtọ̀ yọ̀ kí jà bíbá yìí tẹ́mù?
Ẹ sì já mi, happy Friday o. Mr. Isaac, happy Friday.
Ọmọ parí ẹ̀ ẹ̀ tún máa ṣe nǹkan tá à ń ṣe lọ.
Vengeance tó jẹ́ general gan, Vengeance tó jẹ́ general yẹn gan, tẹ bá dórí platform ẹ̀, ó máa point for point ní. Téèyàn bá ti wá, á ní bring your point.
Love you for that. Ọmọ kan wà bẹ́ẹ̀ pé wọn ò understand, ó dà pé wọn lọ sí school.
Ṣe rí Mummy Yétì, ẹ rí pé Mummy Yétì demonstrate kankan lẹ́ẹ̀kan. Ṣe rí Mummy Yétì, wọ́n demonstrate kankan lẹ́ẹ̀kan. Ń dáwà máa ń ṣe. Mi kàn fẹ́ bọ̀ yín ni. Mo lè máa play àwọn voice note yìí. Kì í ṣe pé bóyá voice note pọ́n lọ record yẹn o. Táwọn èèyàn ṣe lórí show wọn.
Whatever you said o, ẹ bá mi sọ gbogbo bá tẹ́ sọ pátápátá, mi ò ní kí pé kẹ́nìkan sọ ẹni wẹ́ kì í ṣe ọdún níyà, kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀.
Yes na.
Ìgbà tó ti fẹ́ play
Ìjọ sọ fún Mummy Ṣọlá, Mummy Oníṣọlá lórí bíbá yìí.
Àwọn kan wà tó jẹ́ pé
Bàtà gbéṣọ mi wà tán wà. Tàbá gbé mi wà tí wọ́n ní ẹ̀yìn rí wọn bí. That is àwọn èlòmíì wọn Èmi ò ṣe host o. Èmi sọ fún yín, orí Facebook lèmi ti dìde. Èmi ò ṣe host, blogger.
Turn by turn.
A máa àbí amọ̀dẹ̀ ní wá bíbà yìí, a máa ṣe ògbà, a máa lọ ní. Máa lọ jẹ́ kí n lọ attention tán, ọmọ mi wà nílé.
Ẹgbà tó jẹ́ kí èmi tó fẹ́ reverse náà nígbà.
Irọ́ o, ọmọ mi wà àwọn ẹ̀jẹ̀ rẹ̀ ń attention.
Torí ẹ̀ ló jẹ́ kí èmi kan dúró sórí TikTok, bá ní TikTok máa ní ẹ́.
Èmi kan mo sọ fún wọn, mo ní máa bọ̀.
Àwọn tó ń daṣọ wọ̀ bóra tí ń dé ló wà ní orí
Ó sì kọ̀ọ̀kan, máa jẹ́ àwọn ọmọ mi wà nílé, máa jẹ́ kẹ́kẹ́ kó wà nílé.
Ẹ̀kọ́ rẹ̀ gbogbo lé o. Ó ní bẹ́ẹ̀ bóníkálukú bá ti sí platform ẹ̀. Ẹ̀ rí i pé tẹ́ bá ti wọlé bá àǹtí àmàlà ní. Èmi yìí o, fàájà ni.
Fàájà ni.
If you are coming.
Fádẹ̀ tún yá àmọ̀rẹ́ á tún ní àní mo ní kẹ́ má fàájà.
Tí ó bá sì ní mo ní kẹ́ má fàájà, if you know you are coming up, o ò gbúdọ̀ sọjọ́.
Ìgbà ṣe rí ìgbà tó ti rí Sister Fóyè, Sister Tóyè Tóyè, ṣe rí ìgbà tó ti rí pé ẹ pàbó, ṣe rí ìgbà tí wọ́n ti rí ìgbà táwọn ará TikTok rí pé àwọn tó yára Facebook wọn ò gbádùn olórọ̀ lára wọn, mo mọ nǹkan tí mò ń sọ.
lórí tẹ́yọ̀ bá díẹ̀.
Wọ́n ti ẹ wọ́n tí mo ti wà lórí TikTok ni mo ti wà lórí TikTok ti pẹ́ náà, bọ̀ tí má ti wá báyìí wá ti ṣe.
Bọ̀ lórí ọ̀rọ̀ kan.
Comment section, comment section, comment section, ẹ ti máa ní kí wọ́n máa ṣe pé wọ́n tún máa wá pé àwọn kọ́ ló ń bá wí o, kò wá kéèsì tí wọ́n wá.
Tí bá dùgbò sọ pé o tẹ̀lé Mohbad, okú ló tẹ̀lé, ṣùgbọ́n lórí justice of Mohbad, bàbá Mohbad, mo dúró lórí yẹn. Ṣùgbọ́n ló yẹ pé Mohbad ló tẹ̀lé lọ́ba nù sáré, ẹjọ́ lọ kú pọ̀ bí mi ṣe ṣe nìyẹn, ó ti yé yín. Bọ̀ tó bá dà láàárọ̀ la, a lè gbé mi wá, a máa tún sọ. Mo dúró lórí stand ní mi dẹ̀ ní yẹ̀gẹ̀rẹ̀. Tó bá lò tẹ̀lé Mohbad lọ bá nínú sáré, lọ gbé evidence lọ́wọ́ ẹ̀. Tó bá ti lè gbé evidence lọ́wọ́ ẹ̀, máa bá mi. Àwọn èèyàn tó bá sọ pé Mohbad ni mo tẹ̀lé, yes, bàbá ló ọmọ ẹ kú, ìyá Mohbad sọ pé kọ́nà sọmọ pé òun ò fẹ́ dá sí mọ́, bàbá ló sì dúró. Ẹ jẹ́ ká géètì ẹ̀ náà. Mohbad tó sọ pé tẹ̀lé, ó sì kú náà, ẹ lè gba àkọ́kọ́ lọ́wọ́ ẹ̀ mọ́. So bàbá yẹn ló wà ní position láti jẹ́ kí gbogbo àgbà àkọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Ìyá ti declare pé òun ò jà mọ́, òun ò jà fún justice ọmọ òun mọ́, òun ti move on. Ó sọ ìpínlẹ̀ play fún yín bíbá bàbá ìyá ìdí sọ náà, ó lóun ti move on, ó lóun ti move on pẹ̀lú ìyàwó ọmọ òun, ó lóun ti move on. Bàbá ló sọ pé òun ṣì ń jà. So tó bá wá wá sórí social media tó ń sọ fún mi pé àwọn ò ló ń jà fún, definitely òun mọ̀ nǹkan tó ń ṣe nìyẹn. Bàbá ìyá ti sọ pé òun àtọ ìyàwó ọmọ wọn, wọn ti move on. Bàbá ló lóun ní the justice. Ẹ gbọ́ fídíò náà, máa play fún yín, evidence wọ ọ̀rọ̀ wà náà. So ìwọ tó bá sì sọ pé justice for Mohbad, bàbá yẹn ló ń tẹ̀lé. Tó bá mú bàbá yẹn, ò mọ nǹkan tó ń ṣe ni o. Torí ẹ̀ lè mi ò ṣe anybody tàjọ wá látòrí Facebook àbí anywhere tí mo ti wọ̀nyí, ẹ lè rí kí bú wọn nǹkan tó believe ní. Ìgbà tí ọ̀gá pè mí, òun láti sinẹ́, mo ní láti sinẹ́ lọ gbé mi, mo ní tí bá bu yín lórí bíbà, mo máa fi yín pa ni, mi ò lè bu yín, àkọ́ fi yín pa ni pé ẹgbẹ́ lọ jàre, àjọwọ́ láti Facebook ló ti yé yín. Bó tí láti sinẹ́ bá wá ń ṣépè fún àwọn èèyàn, ẹ lè expect láti sinẹ́ tó máa sọ fún àwọn èèyàn pé àwọn olórí burúkú kan tó dẹ̀ mọ̀ pé ó ní bíbá náà ti ń sọ̀rọ̀ kẹwàá ẹsẹ̀ kí má sọ fún láti sinẹ́ pé kò ní yẹ, kò ní bẹ́ẹ̀ sọ fún ẹ. Ọ̀rọ̀ tó sọ fún mi ni mo sọ fún láti sinẹ́ padà, mi ò bu láti sinẹ́. Tó láti sinẹ́ máa sọ fún mi pé àwọn tó sọ̀rọ̀ lórí platform mi kò ní yẹ, máa sọ fún láti sinẹ́ pé kò ní bẹ́ẹ̀ sọ fún yín, kò mí nìjà. Fracas ni láti sinẹ́ fẹ́ ṣe. Tí láti sinẹ́ bá understand, tó bá dára láti bá nílé ní ìsìnbá pẹ̀lú ẹ̀gbọ́n ẹ fún mi ní kan báyìí, ó yẹ wọ́n máa understand now. But tó bá take it personal, ọ̀ understand nìyẹn. Ṣó ti yé yín? Tó bá sọ pé àwọn èèyàn tó ń support bàbá àti bàbá Mohbad lórí báyìí, tó bá ṣépè fún wọn pé orí wọn burú, àwọn náà máa ṣépè fún Láti Sinẹ́ pé orí Láti Sinẹ́ dàrú náà. Ṣé mi ni mo sọ?
Àmọ̀rí, àmọ̀rí, àmọ̀rí tó ti fẹ́ máa fàájà o.
No.
Wọ́n ló dé tó yẹ ká má fàájà o, tó ti fẹ́ fàájà o.
Mi ò fàájà. Tí mummy Fóyè bá sọ fún Láti Sinẹ́ pé orí Láti Sinẹ́ burú, èmi kọ́ ni mo sọ ọ̀nà Láti Sinẹ́. Èmi kọ́. Mummy Fóyè ló sọ pé orí Láti Sinẹ́ burú.
Exactly.
Bí speaker, ìgbà tó ń gbé ọ̀rọ̀ mẹ́gà wá fún mi pé èèyàn kan bú mi lọ́dọ̀ mẹ́gà, mo dúró lórí ẹsẹ̀ mi, mo ní ṣe ìfánilísì mẹ́gà ló sọ̀rọ̀, kò kí ṣe mẹ́gà. Mo ní ẹgbójú kò bẹ̀ tó fi lè mẹ́mi ṣe bẹ́ẹ̀, kí ló yẹ tó àwọn ò lè ṣe bẹ́ẹ̀? Ṣe bó orí nẹ́gbà lọ tí náà ti bẹ̀rẹ̀ sí bú mi, ṣèbí mẹ́gà dúró síbẹ̀ bó mo sọ pé mi ò lè bú mẹ́gà, ẹgbójú kò bẹ̀, èèyàn mi mẹ́gà, panelist mẹ́gà ló bú mi, ẹgbójú.
Kí ló dé táwọn ò lè bójú tó ń block èmi? Èmi kan ti ṣá wọn sí block. Tẹ bá tú mi ṣì máa tún yín block. Tẹ bá yẹ pé lóòótọ́ lẹ kọ́ṣẹ́ mi, tẹ sọ pé ti kọ́ṣẹ́, ẹ máa lo brain yín. Ẹ lè sọ pé torí pé àwọn èèyàn bú yín bíbá. Ìgbà tó ń gbọ́rọ̀ ọ̀rọ̀ Pagbóyìnmí ká wá lẹ́yìn yìí, mo sọ pé ẹ jẹ́ kí ẹ Pagbóyìnmí kò lè ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ máa mú proof o, ẹ jẹ́ ká gbé wá. Normal normal, mo lè play nǹkan tí mo sọ fún yòó, mo ní ẹ Pagbóyìnmí ká.
Ó mọ iye ìgbà táwọn èèyàn ti accuse mi ni ẹ gbàgbọ́ yín mi ká is a best caller's friend.
Gbogbo wọn náà ṣé bí
Ẹ gbójú kúrò bẹ́ẹ̀.
Ọmọ yẹn sọ̀rọ̀ sí lẹ́nu mọ̀mí yẹn tiẹ̀ má bínú, ó sì lọ nìyẹn. Èyí ò lè máa wá sí máa wá kọ́ sí oní kò èmi ò ṣe òsì, èmi blogger speaker lèmi. Òsì ló máa kà kọ́ kún. Tó bá jẹ́ blogger speaker, tí yóò bá gbọ́rọ̀ wà wá ní òkè, mo ti gbọ́. Ó rí bí yẹn kí láti sinẹ́ tó débi tán dé yìí. Èmi pè wọ́n lórí péjì mi yìí bí mo ṣe pè yín ìsà, mo pè láti sinẹ́ kó wọn àti mọ̀mí kan fi kó bẹ̀rẹ̀. Mo ní ẹ má jẹ́ kí kó débi tẹ̀ lọ kó ní pé mo mọ̀ kó máa débẹ̀. Ṣé láti sinẹ́ gbọ́ ni? Èmi pè láti sinẹ́, mọ́mí kọfí wá, wọ́n explain. Mo tag láti sinẹ́ wọn tó wọ́n ò pé kínní. So ẹ pa gbóyin mi ká ọ̀rọ̀ láti sinẹ́ àti gbogbo wọn tó ń jà yìí, ẹ lè dá sí ọ̀rọ̀ yẹn ò tí tèmi báyìí. Tèmi ti tag láti sinẹ́ pé ẹ̀gbọ́n mi wá, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn ò tí tèmi báyìí. Ìjọ tó yẹn mẹ́tẹ̀ẹ̀, èmi tag láti sinẹ́, mo pè wọ́n, block mi lẹ́sẹ̀kẹsẹ̀. So ọ̀rẹ́ ẹ̀ lè parí ẹ̀. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó máa lọ bó láti sinẹ́ fẹ́ kó lọ bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé lóòótọ́ wọn kọ́ṣẹ́, wọ́n mọ bí blogger ṣe ń rò, wọ́n mọ bí flákà ṣe ń rò, wọ́n mọ àwọn bó ṣe ń pa nǹkan. Ṣé èmi ò ṣe rò pé ìgbà tí mo ti débí mi ń pa nǹkan kan mí ni? Mo ń pa nǹkan mí, mo gbójú náà gẹ́gẹ́ bíi pé àìrọ́ eléyìí, ẹ má jẹ́ ká lọ bẹ́ẹ̀.
Àmọ̀rí àmọ̀rí, wọ́n léwọ̀ ló tú mọ́ṣáláṣí, ó tún ti ń tú chọ́ọ̀chì o.
Ẹ jẹ́ tú ṣọ́ọ̀ṣì lórí láti sílẹ̀, ẹ jẹ́ tú wọn. Ṣọ́ọ̀ṣì yẹn yẹn gbàgbọ́ yín mi ká. Sọ ọ̀rọ̀ pé ká papọ̀ yẹn kò lè work. Èmi kó tó dọ̀rọ̀ yìí, mọ́mí kọfí wá bíbà, mo pé bọ̀dá láti sinẹ́, ó block mi jọ yẹn, ó sáré block mi. Mo ní kíkiri ilé ṣẹ̀tù. Tẹ́ bá rí mi lọ́mọdé, ẹ gbàgbé ọmọdé, ẹ rí mi ọ̀rọ̀ tó jáde lẹ́nu mi. Mo ní à orí Facebook láti jọ wá o, ẹ má yẹ ká jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn o. Tó yẹ kíjọ yẹn ni mọ́mí kọfí dẹ̀ wọ́n ní àwọn olè bẹ́ẹ̀ gbọ́n wọn jà. Ṣé láti sinẹ́ gbọ́ ni? So ẹ jẹ́ kó jà wọn máa lọ, kí láti sinẹ́ náà wà, káwọn náà wà. Oníkàlù ọ̀hún bó ṣe wà ẹ̀ ọ̀hún ní gbọ́ information.
Àwọn èèyàn like láti sinẹ́ gan bíi tiẹ̀ mọ́, I don't know what even.
Oh, mo understand wọ́n tèmi náà gbà tí ọwọ́ pè mí àmọ̀rí o lè try. Mo ní mo try. Ó rí bíbá mo ṣe sọ, mo tag wọn, wọ́n rí tag mi, wọ́n sáré block mi gbàgà. Mo ní ọ ẹ̀gbọ́n yìí ó fẹ́ ṣe fracas ni, ó lè ṣe fracas lórí justice òkú ọmọ ọlọ́mọ, òkú ọmọ 26 years.
Exactly, ohun tẹ́mi kan sọ nìyẹn pé kíní yìí
Òkú ọmọ 26 years, ẹ gbàgbé mi ká ṣoṣo gbọ́ létí. Òkú ọmọ 26 years, ẹ wá jáde pé ẹ fẹ́ ṣe fracas lórí òkú ọmọ 26 years.
Kò ṣe gbọ́ rárá. Kò tiẹ̀ dá rárá.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ jóra wò náà. Ọ̀rọ̀ yóò ti tẹ̀ kémi fi tag wọn pé ẹ̀gbọ́n ẹ wá. Mọ́mí kọfí dẹ̀ sọ pé àwọn ò bá wọn jà o, ó yẹ jẹ́ kọ́ wọn náà wọlé. Láti sinẹ́ mo tag wọn lọ́jọ́ yẹn, wọn ò wọlé torí pé wọ́n fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ìlà bẹ́ẹ̀ ṣe wà ẹ́ ṣé ẹ mi ò bá yín lórí fracas, mi ò bá yín lórí speaker ni. Ṣé bí mo tag yín tẹ wáyìí? Ṣé ẹ jọ pé àmọ̀rí ló tag mi jẹ́ ignore ẹ̀? Ṣé bí ẹ ignore mi? Èmi fúnra mi ni mo invite yín wá. Mọ mi Olúṣọlá ilé iṣẹ́ mi ò bá wọn bí ni. Gbadé ṣàkìlẹ̀ lẹ́sẹ̀ lélẹ̀ fún gbogbo wọn tó wà bí afọ́jú lélẹ̀. Gbogbo wọn máa wà, ẹ jẹ́ ká òkú támọ̀rí fẹ́ sọ. So ẹ gbàgbé ẹ kí gbogbo wọn tó ń papọ̀ yẹn, jẹ́ kí ogun wọn jẹ́ kọ́sáàtà. Nǹkan fọwọ́ sí torí ìgbà tèmi náà ti sọ fún wọn.
Ọlọ́wọ́ akọ́ wa mọ̀ ṣe.
Ganu Ẹ ṣe, ẹ ṣe.
Understand?
Brother.
Ganu sí ní, ẹ jẹ́ ká ganu sí.
Bàbá ẹ bá gbọ́.
Sá.
Ó sì lè tò.
Ẹ pé ètò, ẹ má jẹ́ má bínú.
Àbá ìsìn wa ló jọ yín lójú, ìmọ̀ràn ara kẹtẹ̀lé.
Ìmọ̀ràn wa ní
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ o, Mr. Kanchaliki Masi Agboyimika.
Màkàjà lúkò lúkìjà.
Àwa nìyẹn.
Sẹ́lá Kólímánínè ní
Ìgbà yín bí àlọ́ Sista Lábísí, Sista Lábísí ló.
Yes o, dimension yẹn nìyẹn.
Ọmọ tó jà.
Adakú gbogbo.
Rògbòdìyàn orí social media. Ẹ bá kí brọ́dà mi dáadáa o.
Àlùfọ́jú. Àlùfọ́jú, káàbọ̀ jàre, pàdí mi.
Hello.
Chacha chacha, ẹ sọ̀rọ̀.
Hello, hello, hello.
Ẹ sọ̀rọ̀.
Ẹ àmọ̀rí ọ̀rẹ́ mi.
Àmọ̀rí kí.
Mr. Epagboyimika, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lè jáde.
Sálàáfíà lẹ̀wọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Àwa gan àráyè Facebook mọ́ Mohbad kìíní là ń jà fún.
Ọlọ́wọ́ gbogbo wa fún wa ṣe.
Ṣé mọ̀? Ṣe rí bẹ́ẹ̀, initially àtọ̀dọ̀ ẹ̀yin àti Straight from the Heart ni mo ti gbọ́rọ̀ Mohbad, ṣó ti yé? Kó tó di pé mo dẹ̀ rántí pé màmá kan wà tó máa ń pè yín gan, very very nice woman. She's from Ekiti. Ṣe rántí? So ìgbà tí tá tí mo torí kíní gan ni ṣe sí TikTok, ẹni tó bá ti ṣe díẹ̀, àwọn ọmọ ẹ̀ á máa warn ẹ̀ pé, "Mom, don't go on TikTok," all these things. So adẹ̀wọ́ nìyẹn, à ń tẹ̀lé gbogbo àwọn tó bá ti ń ṣe. In fact, I think I spoke once with you lórí ọ̀rọ̀ Mohbad yìí náà, because that time you were so into it. Màá dẹ̀ mo tẹ̀ lọ́dọ̀ Latisne, gbogbo àwọn tó ń ṣe ṣá, àbúrò mi ni Latisne, àjọ wà ń bìbà ẹ̀mí, ṣó ti yé? Àwọn èèyàn dẹ̀ fẹ́ràn Latisne gan gan, just like Mr. Ishaq said. Nígbà tí gbogbo tọrọ ìfẹ́ máa rúwe, Honourable York ó pè mí, York Daddy ó pè mí, ó ní, "Mummy," ó ní kí n jọ. York like Latisne gan. He called me himself pé kí n bá Latisne sọ̀rọ̀, and I called him. Mo ní, "Láti jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀?" Ó ní, "Àǹtí," ó ní kinní kan kò rojọ́ dáadáa fún mi, because naturally mi rò pé Latisne mọ ẹjọ́ rò. Ẹ má jẹ́ ntàn yín, everybody, because each time tí bá bóyá mo pè sórí kí ẹ platform ẹ máa ní àbúrò mi tó ṣe, màá máa dúpẹ́, because ẹ tó bá ní ẹ̀mí Ọlọ́run tó dẹ̀ ó máa ṣàánú bàbá yìí. Just Ẹ̀pàgbọ́, that is how you started. Kò sí, mo rántí tí woman Èkìtì, màmá Èkó yẹn, tó bá ń give submission, kò sí, ó máa ń yà mí lẹ́nu pé most of these men that are talking rubbish today, àwọn tó ń sọ rubbish jù léni ló on their platforms are men, because it's so rare to see a man taking care tó gba ọmọ ìyàpọ̀ ọmọ lẹ̀, bàbá kan dẹ̀ ó rí à. I won't tell, especially láàrin àwa dúdú, especially from where we are from. So mo dẹ̀ pé láti fẹ́ jọ̀ọ́ má jẹ́ tó ok. Àwọn wọn ní complain àwọn èèyàn ni pé àwọn èèyàn ti ń attack bàbá lórí platform ẹ̀. Jọ̀ọ́, tó bá dórí platform ẹ̀, kàn sọ fún wọn pé nobody should attack this man. Mo ní ọkàn àwọn èèyàn á balẹ̀ pé please just announce that. Ó dẹ̀ ní à ó dáa tí mo ti gbọ́. A máa ń sọ̀rọ̀ náà, tó bá ní anything tí ó yẹ ká ṣe, a máa ṣe. Ṣó ti yé? Ṣó ti yé yín? Mo dẹ̀ ó dẹ̀ ní à àti òkè, mo ti gbọ́, màá sọ fún wọn, màá ṣe. Kò Latisne ò ṣe o. You see, àwọn èèyàn ló ẹ Latisne jẹ́ káwọn èèyàn push òun, because you know how it's Latisne dẹ̀ bí n ṣe mọ̀ ọ́, but èèyàn ẹ̀ lè mọ̀yàn tán. Latisne jẹ́ èèyàn tó bá kojú síbi kan, ó máa kojú síbẹ̀ yẹn. But people on that his platform, yes, I'm saying it, oh ha, people on that his platform, wọ́n twist mind ẹ̀, ó jẹ́ ó ti lọ gbà wọ́n láàyè, or will I say that the views and the people on ó kó sí Latisne lórí. Èmi ò, because I have to be factual. Nǹkan tí n bá máa bá brother mi sọ ni máa bá sọ. So Epago, if you can, you are friends, I'm sure you talk, you just, I don't know how you can, yeah, please.
If you tàtúnṣe bá sì lè wà, I don't mind. Kò síṣẹ́ rí, gbogbo ala máa ń ṣẹra wa, gbogbo ala lè níkùn sínú, gbogbo ala lè ṣe, la lè bínú, a lè if you know. But then I thought pé because I can call it láti anytime, he will answer. Kó jóòrù, ó máa gbé phone. So àtijọ́ yẹn tí ò dẹ̀ ti ṣe, tí kò ṣe nǹkan tí fẹ́ yẹn, I just kept quiet and I'm not happy at all, at all, at all. So please, Epagbo, if you can still talk to him, if you can make amendments, I don't know. If it's not possible, it's not by force, but then if you can do it, it will be nice. Thank you so much. Thank you. I'm so sorry, everybody on the panelists. Ẹ má bínú for my manners. Ẹ má bínú. Every protocol observed. Thank you so much. God bless you. Àmọ̀rí ọ̀rẹ́ mi, well done.
Ọ̀rẹ́ mi nìyẹn, thank you, ma. You're welcome, ma.
Ẹ the best caller. Kí ni ẹ rí sọ sí pa àti settle pẹ̀lú àwọn people yìí báyìí? Èyí tí ẹni tá a bá ní ká continue ká máa bára wa jà lọ.
Mr. Pagbo yí mi ká. Ẹgbẹ́ àjẹ́ ń parọ́ fún yín, kò sí ìjà ń bí kankan. It's a matter of principle. Tí Latisne bá jókòó sórí platform ẹ̀ ń sìn tó ń ṣe justice for Mohbad, tí wọ́n bú bàbá ń bẹ̀, tí ò bú bàbá ń bẹ̀, ṣé èèyàn ká wá dúró ń bí? Àwa ní Latisne, kí ló dé tó mọ bú bàbá? Máa bú lọ, ká máa jà lọ, ajá máa fà á lọ, nǹkan kan. Ṣe rí people, even when people are saying kólúkálùkù dúró lórí ilé yẹn, nítorí ní pé kólúkálùkù máa ṣe tiẹ̀ lọ. So wọ́n ní nẹ́ẹ̀sì ṣòǹjóni lẹ́ẹ̀mejì. That's the reason. It's not as if people are saying that, "Oh, don't talk about it again. We are the only one who will talk about it." Alẹ́ dájà. Not what people are saying. Tẹ́ bá rí àwọn obìnrin tó ń sọ̀rọ̀ bí àwọn ìyá tó ń sọ̀rọ̀ bí, ọ̀rọ̀ abiyamọ ló ń sọ. Ojú ti rí tó. Ah, brother mi, ẹni pé mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan fẹ́ dàbí pọ̀rọ̀ mi fẹ́ pọ̀ jù. Àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ lórí ìkànnì. Wọ́n wá mú seat ẹ́, wọ́n wá mú seat, wọ́n wá jókòó sí orí platform Latisne. Kódà
Exact.
Kò sí ṣẹ́rí, kò sí tó wrong if today Latisne bá ń dá sọ̀rọ̀ justice tó ń ṣe analysis.
I send the request.
Ṣẹ́rí tó máa ń ṣe analysis, kò sí jà, kò sí jà, but táwọn èèyàn sọ pé wọn ò lè stand kan máa bú bàbá, that's just it.
Tí mo rò pé
Exactly, sir. No, ah, èmi yìí, I'm sorry, Daddy best caller. Èmi ò tiẹ̀, I cannot stay there for one second. One second ni mo sọ o, mi lè dúró. So gbogbo àwọn abiyamọ, just like Daddy Isha said now, gbogbo abiyamọ tó ń bínú lénìí is because of that what Daddy Isha just said. We cannot stand it. Ó ṣe kí ló dé tó wá jẹ́ most obìnrin ló dúró fún bàbá yẹn tọkàntọkàn ní ti gbogbo ara, ti gbogbo ara. Maybe I'm not thinking right, I don't know, but mo ń wò pé ọkùnrin gan ló yẹ kó dúró ti bàbá yìí jù pé very clear.
Bó ṣe kó jẹ́ nìyẹn.
I hate.
Àwọn ló tún ń ṣe lára. Àwọn ló tún ń jealous bàbá yìí.
Alẹ́ kìíní ẹ brother mi, ẹ pagbo, èèyàn kan lọ sí coroner, ó dẹ̀ ń parọ́ mọ́ bàbá pé bàbá fẹ́ arrest.
Ẹ mo mọ̀. Èèyàn kan máa drop, ẹ má wọlé mà.
Ó ní bàbá fẹ́ arrest òun, pé bàbá ń wá òun kiri kíní kan.
Honestly, sir, ṣe Daddy Isha, Wọ́n pollute the platform yẹn ni, honestly speaking, and that is why bẹ́ẹ̀ ṣe sọ pé kò séèyàn kan tó lè ní kéèyàn kan, he has to really sit down and I don't know.
lórí platform náà ló ti sọ.
Àmọ́ rí ẹgbẹ́ yẹn wọlé, ẹgbẹ́ kìíní bọ́lẹ̀.
Ṣe mọ̀.
Ẹ máa padà wá o, torí mo fẹ́ báyìí, mo fẹ́
Ẹ máa padà wá. Máa padà.
Ṣẹ́rí làwọn èèyàn fi ń sọ pé, ah, nítorí bá fẹ́ ṣe máa ṣe lọ, ah, nídìí àtijọ́ ṣe pọ̀. You can be doing it on your program. The only thing tó lè má àwọn èèyàn kọlu láti sẹ́ ojú pé tán bá rí pé wọ́n ń bú bàbá lórí platform láti sẹ́. If that is out of it, nobody will attack anybody.
My daddy Isha, good evening.
Ẹ kálẹ́.
Mommy Elizabeth, good evening.
Good evening. Good evening.
Mommy Olúṣọlá, ẹ kálẹ́. Mo kí everybody, General Vengeance. Ẹ jọ̀ọ́ máa, one minute sábà. Ṣé tí rí ẹ̀ daddy Ẹ̀pàgbọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀ sà? Ṣé ẹ gbọ́ mi sà? Yà, ẹ kálẹ́ sà.
Yes sir. Ṣé ti rí ní ìdè ìjọ tí Mr. Latisne day one àtijọ́ tí Mr. Latisne máa kọ́ bú bàbá, believe me sincerely, ìwájú Ọlọ́run ọ̀gá ògo mo wà, mo ń sun ẹkún báyìí ni. Mo fi títóbi nǹkan tí máa jẹ láyé mo fi búra. Mo ń sunkún ní pé ah, because tí Latisne bá ṣí platform ẹ̀ lónìí, wàhálà èmi ní first person tí kò máa ń jẹ síbẹ̀ ní Facebook. Èmi ní first person tí kò máa ń jẹ síbẹ̀. So mo wá wò pé bọ̀dá láti sọ pé láyé àwọn ọmọ ò lè ever báwọn bú bàbá, pé tó pé bàbá ló ní ọmọ tó kú. Bàbá bọ̀dá láti promise ni báwọn ò ní ever bú bàbá yẹn. Bọ̀dá láti wá ṣe débi pé ó wá di pé èèyàn bíi 1,000 wọ́n máa wo Mr. Latisne, wọ́n dẹ̀ máa downgrade.
Mr. Latisne, ẹni pé tó ti pẹ̀lú mí nìfẹ́ Ọpẹ́yẹmí náà sọ pé ẹ try bitterly jáde.
Ah, kò dá, kò dá. Ah, kò dá. Wàhálà kìíní ẹ̀ hurt mi, ó hurt mi pé kí lélẹ́yìí ṣé tí ẹlòmíì wá a lè jẹ́ silent watcher táà ní táwọn ò ní mọ̀rú èèyàn tó ní kálukú jẹ́. Ṣé ń gbọ́ mi, bàbá mi? No matter nǹkan tó kí bàbá yẹn lè ṣe, bàbá yẹn ò deserve pé, because Mr. Latisne jẹ́ pé gbogbo wa gbé sórí báyìí. Èmi bí mo lè sọ̀rọ̀ njọ́ tí máa kọ́ sọ̀rọ̀, tí máa kọ́ bú Mr. Latisne, wàláì ó dùn mí, torí mo nígbà tákẹ́ ti pọ̀ jù fún Mr. Lọ́ba. Wàláì mo bú Latisne, mi ò ṣeré, mo bú dáadáa pé ìkà nìyí, ẹ̀yin ọkùnrin kùnrin ẹ̀dẹ̀ rí bàbá ibùn kó tẹ̀ wá ṣe mistake náà, ṣé dandan ní kẹ́ máa fún wọn lójú lórí íńtánẹ́ẹ̀tì ni, níbi tí billions èèyàn gbé wò yìí, ẹ̀dẹ̀ máa send ẹ̀ sórí social media? It's not done. Àkìlọ̀ ṣẹlẹ̀? Ṣé ilẹ̀ bá tọmọ ẹ̀ ní? Ṣé ilẹ̀ lówó tó fi tọ́ ni? Kí lè rà sínú ẹ̀? Lórí ọ̀rọ̀ ọmọ yìí náà lẹ́gbẹ́ ń jẹ, lẹ́gbẹ́ ń mu. Tá a bá sọ pé justice for Mohbad lójúmọ́, ẹ lè rí ọkọ̀ fún yín lọ́wọ́. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ jọ, tẹ bá lè mọ nǹkan tẹ, ṣùgbọ́n ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Àti divide, àti divide, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́.
Ọlọ́run lè tún lè
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́. Wọ́n di ara wọn mú, káwa náà di ara wọn mú.
Blood of Jesus, blood of Jesus. Ẹ jẹ́ kí n bá kí n Daddy ẹ pagbo. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Latisne lè ní wọn lọ́kọ̀ sí kó tó fẹ̀ lójú tó kí gbogbo wa yìí tó máa tẹ̀ sí wọn lójú. Wọ́n ti ń pè wọ́n, wọ́n ń bá wọn sọ, wọn ò gbọ́. Gbogbo wa yìí pátá orí platform wọn, ìyá máa lọ, àwa silent watcher ni wọ́n ń gbà, ìyá máa ń wò ní. Nígbà tó dẹ̀ di pé torí justice la ṣe wá, tó dẹ̀ ń bú bàbá yẹn lórí platform yìí, ẹ ní sọ̀rọ̀. Tó bá ti bú bàbá dé láti lẹ́ẹ̀kan, wọ́n máa sọ fún wọn pé ó ti tó, ti tó, ti tó, ti tó o. Ibẹ̀ yẹn la ti ń correct wọn kọ́rọ̀ yẹn tó fẹ́ lójú. Ṣé rí nǹkan tó ń fa ọ̀rọ̀? Ṣé rí ẹni tí ò bá ti mọ ìdí ọ̀rọ̀ láti lẹ̀, tó bá kọ̀ déédéé ní pé wọ́n ń bú bàbá òun náà lọ bá wọn jọ yìí, wọn ò lè máa bú bàbá kí ló wa ìwà àbẹ̀ká náà nìyí kò possible. Nǹkan tó fa wàhálà lẹ́yìn, kẹ́ ẹ gbọ́ dáadáa, ihun tó fà kí gbogbo wa ìfi dìde lẹ́yìn nìyẹn, because wọn ò lè máa bú wọn. Ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin, ẹ wá kóra yín jọ, wá kóra yín jọ, ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní bú bàbá. Àwa tó wá ju obìnrin tó yẹ ká wà against bàbá yẹn, àwa la wá ń support bàbá yẹn. Dámì tó pé yín jẹ́ náà sí ni.
Tàbí ṣàkóbá wọn bú bàbá àti
Yes, ọwọ́ nìkan ló wà, ọwọ́ responsible, is a responsible man. Ìdí tí gbogbo wa ṣe gbé fún wọn nìyẹn. Wọ́n wà responsible. Tẹ́ bá rí ọkùnrin tó bá wà pẹ̀lú bàbá yẹn ní èmi tí ò sọ ìrọ̀ burúkú against that man, is a responsible father, is a responsible husband, is a responsible to himself. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Anybody tó dìde tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá yẹn lẹ́nu, wọn wà responsible. Kọ́wọn náà fi jó ara wọn rò, kọ́ wo bó ṣe rí. Ẹni tí irú nǹkan tó ṣe bàbá yẹn bá ti ṣe rí, kóun náà bọ́ síta kó sọ ní pé kíní ti ṣe báyìí, mo ṣe tèmi tí mo fi rí justice. Bàbá yìí ó perfect, kò pín kò ọmọ òkú mọ́ lọ́wọ́ rí. This is the first time ni owó kíní ìbá lójijì ni ọlọ́mọ ẹ̀ka ní kú ọmọ. Mo ti rí yàn ládùúgbò wa rí tó pé ọmọ ẹ̀ ṣe kíní báyìí, àwọn ẹ̀ lọ ni tí ò gẹ́ta rẹ̀ láì jẹ́ pé ọmọ yẹn nìkan ló bí. Gbogbo everybody wá ń dorí bàbá yẹn lọ báyìí, ẹ̀ ń dorí bàbá yẹn lọ báyìí.
Ẹsẹ̀ Ọlọ́run wà, ẹsẹ̀ Ọlọ́run wà.
Sá.
Ẹ pagbo, do you know pé mo lose ọmọ and that is mọ̀?
Ìjọ tí mo dẹ̀ bá sọ̀rọ̀ mi ní láti sinẹ́ mi ní pé máa yìí máa máa ṣe àwọn mistake kọ̀ọ̀kan. Mo ní because in that part of the world tán wà, kò sí counseling after bereavement. Mi sọ fún pé when they come to me títí dèní, ọmọ mi yẹn kú ní 2021, ọkùnrin, he was 19 gbà yẹn.
Láti sẹ́dẹ̀ mọ́.
Mo ní mo tiẹ̀ tún sọ fún jọ́ tí mo pè láti, mo ní ṣó mọ̀ pé up till now orí mi ò tí kò ì bọ́ sípò. Mo ní àwọn nǹkan míì gan mo máa ṣe. Mo ní in fact wọn àwọn tó counsel mi ni pé kí ni mo lè máa ṣe tó máa gbé ọkàn mi kúrò lórí ọ̀rọ̀ yìí, sórí pé ohùn mi ti ń gbọ̀n sí, ó dàbí kí n tó máa ké.
Má emotional.
Mo ní mo sọ fún wọn pé I want to go out and work. Mo ti ṣiṣẹ́ gan nílùú yìí. I'm almost close to retiring. Yeah. So mo ní mo dẹ̀ ń jáde, mò ń ṣiṣẹ́. Mo ní ìgbà tó gbé bàbá yẹn lọ sí studio tán lọ kọrin, mo láwọn èèyàn ń bú wọn. Mi ní pé bọ̀ tó bá jẹ́ pé nǹkan tó máa múnú bàbá yẹn dùn, because ẹni tó bá wà bereaved ló lè expect ṣe. Mo ti rí kú ọmọ mi gbọ́dọ̀ máa kà á, ọkọ ní bàbá ní ìyá ni, but ọmọ yìí ló hit mi jù tí kò dẹ̀ ṣe gbé mi mọ́. I don't know how to do it, I don't know what to do, but mo fi gbogbo ọ̀rọ̀ mi sọ́wọ́ Ọlọ́run. Mo ní pé please, ok, ẹ àwọn kan ní bàbá ò ṣe accountability. Ṣé irú bàbá yẹn ló yẹ kó jáde kó máa ṣe accountability? Èló la dá? Èló la dá, for heaven's sake? Number two, kí ni àwọn kan parọ́?
Mummy Elizabeth, àwọn tí wọ́n dáwó fún lè ṣe accountability.
No, mo ti no, look.
No, àwọn tí wọ́n dáwó yẹn fún, wọ́n lè ṣe accountability.
Exactly, but káti ẹ̀ gbà pé ok, wọ́n ní kí bàbá yẹn jáde kó wá ṣe, ó dẹ̀ ṣe níwọ̀nba ibi tó kàwé.
Bàbá ò tiẹ̀ ní àwọn tí wọ́n dáwó fún, orúkọ àwọn tó rúkọ wà lórí.
Exactly, bàbá kọ́ bí ẹ kó ṣe accountability.
Hey, thank
Irú àwọn tó wà
Àwọn yẹn ní ìfẹ́ ọkọ.
O ṣe, bàbá yẹn dẹ̀ jáde. Ok, ẹ̀yin kan tó wá jáde ńgbà kan, ẹni à irọ́ ni o, wọ́n sanwó pathology. Bàbá yẹn ní almost 80 million. Ìgbà tí nínú court náà ti ń bi pathologist pé ṣé wọ́n sanwó, ó náà sanwó. Tí a tún, ah, nǹkan tí mò ń rí lórí TikTok yìí, no wonder my children said no. But ìkan nínú wọn, I'm always saying it, ó ní, "Leave mommy alone if that is good," pé torí for bí mo ṣe ń lórí TikTok tí mò ń follow bàbá, ìkan tó jẹ́ consultant nínú wọn, ó ní, "Leave her alone if that is going to solve her problem or take her mind off certain things." Mo ní ọmọ ló kú, mo dẹ̀ ń jà fọmọ, so ẹ fi mí sílẹ̀. So I don't know if ẹ bá tó, Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á fún. I don't know, I don't know, I don't know.
Clarity Elizabeth.
Yes.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ díẹ̀ kó tó di pé mo máa.
Okay, ọlẹ̀, okay.
Thank you, ẹ ṣé gan.
Yeah.
God bless you all. Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ bí yìí, it is not actually about Latisnet or no Latisnet. To me, Latisnet is an individual, and we have so many other individuals in this J4M. And there is no point ká máa ascribe unnecessary importance and relevance to any particular person. Anybody can make a choice. Yeah, that is it. Anybody can make a choice pé ọ̀nà bíi báyìí ló ń fẹ́ gbà lọ. Ẹ́ ní kò lá wàhálà lọ. And then I'm only a bit worried about so many people tí wọ́n ti wà emotional about.
Vengeance, sorry, I know how much you love, you like that name. Initially, that was his only platform ẹ̀ nìkan ni Vengeance ti máa ń sọ̀rọ̀ jù, as far as I know. And the reason why I'm telling Emperor ni pé Epago ni pé, well, they are friends, whether we like it or not. Just like Daddy Ishaq is. But àwọn kan close síra wọn jura wọn lọ. That's why that's all.
Yeah, I understand.
Àtijọ́ yẹn mi, I didn't call her him. I did, it's okay. Go on, sorry.
Yeah, no problem. So one important thing ni pé oníkàkú ló lè ṣe nǹkan tó bá fẹ́ ṣe lórí justice for Mohbad. Lọ́kàn tèmi, ká ní justice for Mohbad, ká ló jẹ́ bí official issue ni, fẹ́ pé wọ́n máa sọ pé káwọn candidate kan apply pẹ̀lú pé ó ń wáṣẹ́.
There will be prerequisite. Ó máa ní yes, ó máa ní requirement.
Thank you very much for you too. Please, let's come back.
And ẹ tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí,